Hello. Hello, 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 hello. Happy New Week. I'm sure I'm putting tí mo fẹ́ ṣe. Happy New Week to you. Let me chill and let me cook as I listen to Mr. Sabe's show yesterday. I've not actually listened to it. It was the voice note that Mama played that I played yesterday. So let me listen to the show that triggered the whole thing. Thank you for joining. Please help me to share the show as you what as you joined. Okay.
My followers consist of different parts of Nigeria.
Please help me to
Because I speak English, I tend to have followers from all over Nigeria, not just Yoruba speaking ones. So the people that are really concerned with this show that I'm doing, or that it will be important to, are the people that speaks Yoruba. So once I cite some of you that I know are involved with this case, I will call you out to please help me share. Now, I welcome everybody to my platform. I welcome you this evening. I would like to take just a few, maybe 30 minutes to 45, maximum 1 hour of your time to explain some certain things and to talk about our girl Farida. Now, you all know what has been going on. I don't really need to bore you with the nitty-gritty details of how everything has been coming along. So most of you know what has been going on. Those of you that don't know, it's maybe it's going to be a bit difficult because I won't be able to start from the beginning, but I'll try and summarize it. The lady you're looking at on my screen is called Adeshola Farida, and she's been trending now for a while. Let's say towards the later part of last year, maybe about 3-4 months now, she's been trending in the Yoruba community of Facebook, okay? Now, what happened to Farida? Farida's husband got married to another lady that is, Farida is actually not known. Farida just came into the limelight due to the marriage the husband did. Farida's husband got married to a lady called Eniola Sisi Alagbo. And it was Eniola that brought the marriage out. That's when I knew about it anyways. I knew about it when she posted that I am Eniola Sisi Alagbo, I'm a beautiful story, blah, blah, blah. You know, the way she normally does. And she said she's now married. So I was like, oh, that was the first time I saw her. I've never seen her before. I don't know her. I've never heard of her before. That was the first. I just saw a lady and a man that's not, the first thing that spoke to me in that picture was, ah, this guy is not even as tall as his wife. But hey, it works for them. And their aṣọ òkè was like a theme, like a black and white thing. The guy was in all black. Anyways, I'm not going to bore you. So she posted that, and I just looked and I looked away, and I'm like, okay, so what's going on? And then a couple of days after that, somebody that's meant to be her mentor, somebody called Alhaja Mewolaka, now came out with the guy's original wife, the first wife. So the whole thing now bursted onto social media and it caught our attention. She now fell out with her because the lady Mewaloka was Eniola's godmother slash influencer. See, what I'm going to say to you on this platform tonight is the truth and nothing but the truth. And why I would want you to believe is because, number one, I don't come out to start doing, well, I did it in the past, but I've stopped. I don't come out to start doing getting here or come and do this or do that. No, I haven't done that in a long time. And even when I was doing it, I was only doing it to people that would do it to me. Because one thing you need to know on this Facebook is you need to be a strong person if you want to survive on social media. If you don't have mouth, if you don't know how to give back, they will depress you on this social media. I'm sure you all know that. So Alhaja Mewolaka now came out as a concerned, let me say, big auntie for this Eniola, that you've got married, and according to her, she said, you've picked the wrong person again. This guy is obviously not right for you. She called him a name, but because this show tonight is not about name calling, I'm not going to name call anybody. I'm not interested in that. She called him a name that started with G.
That whole thing blew up again. The guy came out and was talking to Alhaja, insulting her. That one died down. Okay. So eventually, a certain blogger now picked it up again. Okay. The blogger, Star Girl, now picked up the case and said, "This is like cheating. You cannot snatch somebody's husband, that is Eniola, and still be tormenting her." So she was blogging. Now, again, I must let you guys know that I didn't even know Star Girl was blogging this whole thing. I didn't know what was going on. What really attracted me again, because the first time I was attracted to these people was when Eniola posted, I just saw the picture randomly on my timeline. Her and the guy standing beside each other saying this is their wedding picture. That was the first time I saw them. Now, the second time was when the whole thing blew. I was even upset with Alhaja Mewolaka then. But, ah, this girl calls you her mentor. Must you come out? Because a lot of things were coming out. Alhaja was saying some of the things, but oh well, I'm not really interested in that because me ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. So I'm going to go into Yoruba now, guys. Please don't be upset with me. Those of you that don't understand Yoruba, you can see that I do speak English very well. But for me to be able to express myself fully and to give you like a quick summary of what's been going on and where we are right now, I would need to go into Yoruba. So back then I was a bit upset. Pé, "Ah, Alhaja ọmọ yìí pè yín ní mentor. Kí ló tẹ wá ń tú gbogbo?" I was upset, but I didn't really type anything because me, I try to stay away from things that don't concern me on social media. It's just a thing for me. I don't really want to be part of that. So I was upset with her that, ah, yeah, kò ń tún àṣírí ọmọ yìí. And then her mom came out, Eniola's mom jáde tó ń pariwo ẹ bá mi bẹ̀ Mewolaka kó fọmọ mi lẹ̀ o. That also went. Now, this guy, Akeem Adeshola, the husband to Farida and the new husband to Eniola, came out again and insulted Alhaja Mewolaka, calling her ọmọ aborí má bò wá yẹn, ọmọ tí ò ní wà yẹn or something. Ó jáde, ó bẹ̀rẹ̀ sí ń bú wọn. Some people even updated for him saying pé kò lẹ́kọ̀ọ́, igbá kan àwo kan. So that went as well. Now, that was the second time I was attracted to them, but still I didn't really get involved because kò really come me. Now, the third time tí mo wá attracted sí, and this is the time I now stayed with the case. Akeem, for you to know, this person that is now the godmother of your first wife, it was you that attracted me to your family.
So she's the godmother of the first wife.
When you came out to start cursing Star Girl, saying, I knew your case was going on, but I didn't know Star Girl was doing anything. Ọmọ Star Girl yẹn, ọmọ àgbókò ọ̀tá ìwàlẹ̀ ni, ọmọ ṣèkínní kan ni, wọ́n wà pé ah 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 ah, láti bò sí bòńbò láti ń bọ̀, kí ló dé, kí la gbé, kí la jù?
How dare you?
And I said, okay. And as a blogger, as someone who's been on this cyberspace for a long time, if you want to know what's going on, you listen to something, you have to try and get as much information from that person as much as possible.
Blogger. You chop. You chop
And then you now trace that conversation to the source. So nígbà tó ti bẹ̀rẹ̀ sí ń dárúkọ Star Girl tó ń ṣépè fún yẹn, mo kàn trace page Star Girl lọ ní pé okay, kí ni Star Girl ṣe gangan? And I went there and I saw everything tí Star Girl ṣe. So I now could see that, yeah, Star Girl was blogging him back to back. See, this is where I will start. Akeem, I think I will start with you. I'm still going to be injecting you into the conversation because ìwọ gangan ni mo fẹ́ ṣe show yìí fún. Now, that very first thing tó ṣe was your very first mistake. Your very first mistake, I would say, was marrying a second wife and bringing it online. Ṣorí bí tí social media dé lénìí lénìí tá wà yìí ní 2026 yìí o, last àṣẹ̀ṣẹ̀ wọ́ ni o. Ṣorí tẹ́ bá fẹ́ ṣe irú nǹkan báyìí, the only way you will succeed láti fẹ́yàwó léyàwó, bóyá ẹ jẹ́ Muslim ni o, bóyá ẹ jẹ́ Christian ni o, the only way you will succeed is tí ìyálé ò bá jáde kó wá fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn. You see, the minute ìyálé bá ti fi ẹ̀dùn ọkàn hàn in any way, àwọn agbọ̀rọ̀dún máa set in. And that part you cannot control. The very first time I did a show for you guys, I said it. I said, if you know that you do not have the heart, you do not have the liver to stand social media bullying, once you do something questionable, keep it within the four walls of your home.
Tó bá jẹ́ pé èèyàn ló wá ń record yín sìn bẹ́ẹ̀ ṣe ń live life yín as ìyàwó, ìyálé àtọkọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wá ń gbé wá síta, ó lè má ní leg jù bọ́ọ́lá pé ẹ fẹ́ra yín, ẹ wá fẹ́ máa flaunt. Ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ fi yé yín wípé anybody at any time ló lè gbé yín hánu. Ẹni tọkùnrin ti ṣerú ẹ̀ fún tó ń ta lára, òun kọ́ ló ṣe fún o, èèyàn ló ṣe fún o, ó máa gbé yín hánu. Ẹni tí ọkùnrin ti ṣerú ẹ̀ fábúrò ẹ̀ tó dá sí dá sí dá sí, bóyá tábúrò yẹn unfortunately tẹ̀mí ẹ̀ bọ́ sí, ó máa gbé yín hánu. Ẹni tí, I mean, different people. So all those people that you were calling social media assassin, tí o wá sọ pé ìyáálé ẹ ló rán ẹ sí wọn, no, nǹkan tó attract the star girl, I don't know why star girl did it. Unfortunately, mi tiẹ̀ wá bí pé star girl gbogbo wa tó ń blog Akeem yẹn, ṣé torí pé o ti experience ẹ̀ rí? The only thing tí kò máa ń gbọ́ lẹ́nu ẹ̀ ni pé òun mọ narcissist, òun dẹ̀ mọ báwọn narcissist ṣe máa operate. So ó fún mi ní impression pé ó lè jẹ́ wípé ó ti come across narcissist rí. Guys, press love and like. Ló ṣe take it personal. You cannot control what will happen. Bí kò dúró sórí òkè kan sìn, kó wá ju bucket of water sílẹ̀ lẹ̀, the minute tó bá ti jọ̀wọ́ ẹ̀ kúrò ní bucket of water yẹn, o ò lè control nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá bucket yẹn máa fọ́ ni o, bóyá ó máa land safely ni o, omi kan máa dànù díẹ̀ ni o, bóyá ó máa land upside down, omi yẹn máa, o ò lè control ẹ̀. Ẹ̀yin ti ju picture síta, ẹ̀yin ti ṣe wedding.
Happy new week to you all. Good evening. Sorry, mo mọ̀ọ́mọ̀ gbé lóní wọlé bẹ̀yẹn, mi fẹ́ lo orin because mi mọ àwọn orin tí mo ń play lẹ́njọ́ mẹ́ta yìí. Facebook ń flag page mi gan pẹ̀lú ẹ̀. So I hope this will be ó máa jẹ́ kó rí wọ́n pé. How you all doing? Happy new week. May we be favored in this lovely week. Okay. Thank you so much for some of us that were on the show yesterday. I hope we all enjoyed ourselves. Thank you so much for your love and support. I appreciate. Sister Bosede, Mommy Wumak, Margaret Emmanuel, Mommy Olayemi, good evening. Hey, you've been expecting me to come out since. Ẹ má bínú, mo jáde. Káràkátà, ká jẹun, gbogbo ẹ̀ náà là ń bá ká, Ọlọ́run ṣàánú. Mommy Lọlá Ọdúnlámì, Olórí Ṣọlá, Mommy Bọ́sẹ̀dé Bakri, good evening, everyone. Kẹ́hìndé Abíọ́dún, wa alaikum salam, Mary Akintoye, everybody, Mommy Kafaya, mo kí gbogbo yín, ẹ káàbọ̀. I said I was gonna play Rufus show. You know, I told you she had a show yesterday. It was the show she had that triggered, the show she had yesterday was the one that triggered Mama to come out yesterday and play the voice note, because she said stuff about the voice notes as well. So I couldn't listen to her own show yesterday, or I couldn't play it. So I played Mama's Banga show, and then, you know, voice notes. And yeah, what she said in that voice note that really got me upset was, "Ó ń pẹ́ kí ẹ̀jẹ̀ tó dà lára Eniola Alágbo, blah blah blah," which was, to me, it was off. It was off. You don't need to be heartless because you're supporting, especially when it comes to polygamous home. So today I just felt, okay, you know what, jẹ́ n tiẹ̀ gbọ́ show yẹn from A to Z. The show she had from A to Z, and then, you know, just chill around the show. Ó tán, ká kàn fi understand bó ṣe ń lọ. Adétìmílẹ́yìn Abiba, hello ma, good evening. Who made that promise? Anyway, before I continue, I want to say something there. Lórí nǹkan tí wọ́n sọ. She said something about anything bad lórí pé ọkọ àtìyàwó ló gbọ́ ọ̀rọ̀ wá sórí social media, pé wọ́n ṣe wedding, wọ́n wá flaunt ẹ̀ sórí social media, pé ó fẹ́ yàwó kejì, ó wá flaunt ẹ̀ sórí social media. Nǹkan tí àwọn èèyàn ṣe gbé nìyẹn, and o ò lè control nǹkan tí blogger bá ṣe. Let me be sincere with you all. Individual or ẹni tó bá ní story can actually control a blogger lórí tó ṣe máa sọ̀rọ̀ ẹ̀. Forget about all this anything on social media, nǹkan tó bá ń wà la lè sọ. That is a slogan for half-baked bloggers. Let's be sincere.
As a blogger, you can talk about anything, but you don't have the right to be defamatory about it. You don't have the right to do insultive criticism on it. You do not have the right to libel the person. Why? Because you are not given the permission by the person to go in depth. Yes, ẹni yẹn wọ́n ṣe picture, wọ́n gbé sórí page wọn. It was on their private page, their own page. The only way that a blogger can come out and say, "You cannot stop me from talking about your family," is tó bá jẹ́ pé there is somebody in that family tó gbé ẹjọ́ yẹn wá fún ẹ gangan as a blogger, tó sọ fún ẹ pé, "Treat this case for me." That is when the blogger can say, "Okay," until tẹ́ni tó gbé ọ̀rọ̀ yẹn wá bá tó bá sọ fún pé, "Stop, má sọ mọ́." But tó bá jẹ́ pé a kò rí picture wọn lórí social media, á dẹ̀ gbé. Yes, you can talk about it, but talk about it and move on. Don't talk about it and start passing negative words, negative comments, defamatory words, libelous words. Those things, that's ẹni tó ní story yẹn can control you by suing you to court. And if you do not have a concrete evidence to back everything you've said about that person, wàá ṣẹ̀wọ̀n or kó ṣe kíni or kó san compensation for damages. So anything on social media, we can talk about it. Yes, no. Yes, in the sense that as a blogger, you picked the story because so fancy, you want to talk about it. No, as in you cannot continue to pass defamatory words on them. You cannot continue to use it as a content and start insulting and saying all sorts of things. I will still keep on using this example. That lovely doctor tó marry in America àti Yèyé Kudi courtroom. Orí social media, ẹni ẹlẹ́ni ṣe wedding ló gbé sórí social media ni. Gbogbo blogger ló kọ, Linda Ikeji gbé, Instablog gbé, Túndé Ednut ti gbé. Those people did not gbé to criticize her in a negative way. Do you get? So that is where I said yes, bloggers can pick it up. Wọ́n gbé láti criticize, wọ́n gbé pé, oh, the Nigerian kìnìkan kìnìkan got married, blah blah blah. Okay. Ó wá kù àwọn commentators tó kọ oríṣiríṣi nǹkan tó wù wọ́n, which the owner of the page cannot really be liable for. The worst they will say is to pé kó pa comment ẹ̀. Now, right tí ẹ ní as a blogger ni pé kẹ́ wá gbé story yẹn, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé gbogbo designer tí lady yẹn wọ̀, ọmọ ẹlẹ́rù ní. Story kan sọ pé ah, ó máa ń nọ́ke ni. Ṣé wọn pé ìyẹn ti ń kúrò nínú you are actually blogging, ó ti ń bọ́ sí you are defaming a character. Do you get my point? Right tí blogger ti pin níbi tí o bá ti gbé show, tó o bá ti insult ẹni yẹn. The moment tó o bá ti gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, tó gbé wá sórí platform ẹ, tó sọ̀rọ̀, tó analyse, tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi defamatory word sí, you do not have the right as a blogger lórí ibẹ̀ yẹn. So if you dey, tó bá di pé wọ́n mú ẹ, tó wá ní, "I'm a blogger, I have every right to talk about anything I want," wàá jẹ ṣégè nínú yà, wàá jẹ ẹ̀wà, wàá fẹ́ la, because the same right you think you have to pick anybody's story lórí social media is the same right tẹ́ni yẹn náà ní láti gbé nǹkan ẹ̀ sórí social media, láti gbé story ẹ̀ sórí page ẹ̀. Orí page ẹ̀ lẹ ti lọ gbé, kò ṣe pé sponsored. Tábà sọ pé orí Linda Ìkejì lẹ ti gbé, orí page ẹni ẹlẹ́ni, personal private page ẹ̀ lẹ ti lọ gbé, and you believe pé ẹ mọ family yẹn pé ó níyàwó kejì lẹ ṣe gbé. Ẹ dẹ̀ ti gbé nìyẹn, ti sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ dẹ̀ jù wọ́n lẹ̀, ẹ move on to the next topic. The moment tó bá jẹ́ blogger tó wá gbé lásán, o kò sọ ohun tó ní sọ àbọ̀dá Nàìjíríà kíkọ́ tẹ́ ṣe yẹn ò dá o, ìyàwó kejì ẹ tiẹ̀ bá wa pa mọ́, accepted. Blogger ní dísè ó ní opinion lórí ọ̀rọ̀ àti gbọ́. Tó bá wá continue, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ di pé olòṣì, aṣẹ́wó, olóburúkú, ẹ̀gọ́lò, ńgbàgbà, ńgbìngbìn, ẹni tó ní ọ̀rọ̀ ní right láti charge sí kóòtù o, the blogger. Ẹni tó ní ọ̀rọ̀ ní right láti charge fún defamation. Ibi tí defamation ti wọlé nìyẹn, law of defamation. So you won't say because you are a blogger you have the right to keep defaming ẹni tí ò gbọ́ rẹ̀ wá bẹ́ẹ̀ tó jórí social media. Bó ṣe sọ ló ti rí.
A lot of àwọn speakers, a lot of them ló ti gbẹ̀wà tó wà ń kirikiri o lórí ń tọ́sọ. So ẹ jẹ́ ká wà careful pẹ̀lú phrase. Anything tó bá lórí social media la lè sọ̀rọ̀ nípa ẹ̀. Yes, you can talk about it, but do not use defamatory words. Do not defame them. Talk about their matter, comot mouth. The moment you start insulting, abusing, defaming, oh, ní right mọ́ as a blogger o. Tẹ́ni yẹn bá gbé ẹ, tó gbé ẹ lọ kóòtù pé ọ̀rọ̀ ohun tó sọ bó ṣe bò òun jẹ́, tó ò dẹ̀ l'evidence láti sọ pé ẹ ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, tí ẹ bá ẹ o. Àbí kẹ́ o ò ní right, bóyá kan nu family wọn ló fún ẹ ní right pé go ahead láti lọ máa sọ̀rọ̀ yìí débi tẹ́ pé torí tó bá dé stage tó bá bí ẹ pé, "Okay, you are not part of the family, how do you know all these things you are saying?" You should be able to say, "Yes, I know the person because the sister to the ọlọ́rọ̀ actually came to me that I should help them to blog." N tó máa fi jẹ ara ẹ̀, tó máa fi yá ara ẹ̀ ń brain, tó máa fi save ara ẹ̀ nìyẹn. Tó o bá ti níyẹn, tó o dẹ̀ evidence tó yọrantí, tó o kàn believe pé as a blogger, jẹ́ ń tan live chat, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́rọ̀, kí n máa bú, kí n máa ṣépè, kí n sọ pé torí pé ó má rí, ó gbé wá sórí social media, tó ń kọ ẹni tẹ́ńjìnà kí mo bá réyàn kankan nínú wọn gbámú tó gbé lọ kóòtù, á ṣẹ̀wọ̀n. Ọkùnrin fẹ́yàwó méjì, kóòtù ò lè bá wí o. Ọkùnrin flaunt ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sórí social media, kóòtù ò lè bá wí pé kó má flaunt ẹ o. Ìyàwó náà, kóòtù ò lè bá wí pé kó má flaunt ọkọ ẹ o. Ṣùgbọ́n kóòtù á bá ìwọ wí tó jẹ́ blogger lórí ọ̀rọ̀ lọ́rọ̀, torí ìbéèrè tó máa bí ẹni pé gbogbo ọ̀rọ̀ tó tú kalẹ̀, ǹjẹ́ o l'evidence? It's so simple. So let's know the difference. You are a blogger, you have the right to talk about anything on social media, yes and no. Ẹ má gbàgbé, a lè sọ kọ́lọ́hún ṣàánú. Ẹ má lọ kẹnu bọ̀ nǹkan mi kẹ́ sọ̀rọ̀ jù, wọ́n bá heyín. Kò sí nǹkan tó ń jẹ́ blogger has the right to say anything they want to say in the court of law. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. You are a blogger, you said this. Do you have evidence? You don't have evidence, tí ẹ bá ẹ. Ẹ wo case Bukky Jesse àti King Elegushi. You have, àbí bẹ́ẹ̀ kọ́ o? Mo ṣe mú case Yèyé Kudi courtroom àti doctor yẹn wá because ẹ mọ̀ pé doctor yẹn láti fly láti Amẹ́ríkà wá bá Yèyé Kudi ní Dublin ni, ní pé màá bẹ́ẹ̀ fà á sẹ́ẹ̀ n tó sọ ń pa mi yẹn, wàá tún sọ. And at the end of the day, kí lẹ rí? Yèyé Kudi had to come back and apologize, and then she deleted all the shows tí wọ́n ti ṣe fún doctor yẹn. That should tell you something. Tó bá jẹ́ pé blogger ní right láti sọ ohun tó wù ní, they will have told her, yes, she has every right that she can say whatever. In fact, ẹ bá rántí pé ẹ wà lórí show ọjọ́ tí Yèyé Kudi wá apologize, she said it, she made it clear that, "Oh, I'm sorry, because all the informations and everything I said, I got it on so so's platform." And she said pé wọ́n béèrè lọ́wọ́ àwọn pé ṣáwọn ṣe fact finding káwọn tó gbé síta, káwọn tó máa sọ pé yes, òtítọ́ ọ̀rọ̀ ni. So listen carefully when other bloggers do stuff. When they have one or two issues, let us listen so that we can get more knowledge. Mama gan máa ń sọ ń gbà mí. I think there was a case she had with Ọọ̀ni of Ife. Wọ́n máa ń sọ lórí platform wọn dáadáa pé evidence làwọn fi back ara àwọn up ní court. Imagine if she doesn't have evidence, what will have happened? So ẹ máa rò ó dáadáa kẹ́ tó máa lo phrase "a blogger can say anything" tó bá rí lórí social media o. I hope you all know the cyber law in Nigeria is not smiling now. It's okay.
Ẹ ti ń ṣe chọ́chọ̀chọ́ Sisi Ẹniọlá no be chọ́chọ̀chọ́. Ẹ ti ń ṣe, ẹ lè control reaction public. Ibẹ̀ yẹn gangan ni wọ́n ti ṣe mistake. Gbà tó wá jáde, tó wá ń ṣépè kó máa gbókùú ọ̀tá ọmọ yẹn lọlé, lèmi wà pé, "Ah ah, kí ló ṣẹlẹ̀?" And I went on her wall and I now saw everything that she did to you on her wall. Bó ṣe ṣe fún ẹ náà ló ṣe fẹ́ Ẹniọlá. And to be honest, I won't say pé yes, nǹkan tó ṣe dáa, Ọlọ́run mú yín, but ẹ̀yin lẹ gbọ́rọ̀ ara yín wá.
How are you, ma? Olórí Adébọ́lá.
Ẹ̀yin lẹ fi ra yín sí position yẹn, kò wá sínú ilé yín. Don't get me wrong, it's not as if I'm siding Star Girl right now. I'm upset with her and she knows, but ìyẹn àárín èmi àti ẹ̀ ló wà, kò kan anybody lórí social media. Now, mo wá, I think she now came out and did a show exposing you for the curses you placed on her. Ó wá intensify nǹkan tó ń ṣe. Okay, this is just the rundown.
Ibi tá a dé lẹ́yìn. Now, Akeem, let me tell you something. One thing about you as a human being, as ẹ̀dá tọ́lọ́run dá sílé ayé, òun ni pé, number one, to me, like I said, I'm not going to abuse you, but I have to let you know the kind of person you are and how I feel about you. You are not a nice person. Mm-mm. You are not a nice person. You are a very cunning person. You are cunning, or they were manipulative, and you are a full-blown narcissist. That's who you are. Now, you are trying to paint the narrative that one bully ẹ, one blog ẹ, one ṣe gbá, one ṣàwo.
That
Yes, I know they are. I know people are. You cannot say I am bullying you. I don't bully you on my wall. I have called in to shows, lórí page Star Girl, to insult and to abuse you. But that's because of what your own blogger did to Farida. I am standing by Farida today mainly because of what Dorcas did to that girl.
That's a lie.
Ni mo ṣe ń stand by Farida.
That's a lie.
Now, my continued support for Farida is for another reason. It's because of another reason entirely.
How you doing?
And that reason is that when Dorcas was busy going from comment section to comment section, "Farida, come, I'll help you. Farida, I have money. Farida, whatever you need." Eventually, Farida went to her. Láti lọ ní, "Ah, thank you, ma. I saw all your comments. Thank you. God bless you. Tony, what do you want?" Tọmọ yẹn list gbogbo nǹkan tó fẹ́ fún un. Tó wá ní, "Okay, I'll get back to you. Let me go." Òun náà ló ń comment, o Dorcas náà ló ń comment. Tẹ́mi fi rí. Èmi wá put up post pé Farida má gba owó lọ́wọ́ ẹ̀ o. So recently, tẹ́mi wá béèrè lọ́wọ́ Farida nígbà tí Dorcas gbé chat yẹn jáde, mo ní, "Farida, that ẹ má bù, ẹ jọ̀ọ́, Sherifa Saminu, ẹ má bù, ẹ kàn máa gbọ́ mi, kẹ́lẹ̀ máa bá mi, ẹ máa comment other things, but ẹ má bù, ẹ má bù Akeem. This chat is not about insulting. I know you didn't really insult him, but don't worry." That post tẹ́mi put up pé má gbowó ẹ o, owó kú, owó àrùn o, post yẹn ni Farida rí tí ò fi padà lọ bá mọ́. At first, me, ìgbà tí mo béèrè lọ́wọ́ Farida, mo ní, "Farida, ó gbé chat jáde, ó kọ list nǹkan tó fẹ́ fún, kí ló dé tó ò ṣe wá gbà?" Ó ní, "Mummy, post yín ni mo rí, mo rí post yín tẹ̀ ní kí n má gbowó, nǹkan tó mú mi sá nìyẹn." Ìyẹn mo wá pé, ah, mi ì tiẹ̀ wá lè fi ẹlẹ̀ mọ́ báyìí sí, even if tí bá sọ pé mo fẹ́ back off. So post mi lórí, that one made me so happy because tó bá yẹ pé èyí mo ríyàn ti dọ́, mo ṣì ń bọ̀ lórí Dorcas o.
Oh. Wait.
Màá fún yín ní insight. If I want to start explaining Dorcas and Dorcas's character to you, in fact, 2026 àpọ́n, 2027 adé àpọ́n, 2028 adé àpọ́n, and honestly, I don't have that energy.
Ẹ wo grandma.
My energy right now is for my business, is to move my business forward.
Kò need. Don't move it, ma.
Gbogbo nǹkan tí involving myself in social media brouhaha has taken away from me, taken away from my business, I am now ready to put it into it. So gbogbo nonsense show tó ṣe lé nìyẹn, I at first I started listening to it, but later mo wò pé no, màá listen sí after tí màá ṣe show ìtàn, because màá listen sí Dorcas show tó ṣe lọ́sàn-án yẹn. This show will now be tailored towards debunking and because mo mọ̀ pé kò ní nǹkan tó máa sọ ju irọ́ náà lọ, irọ́ ló máa ń pa. She lies a lot.
Wèrè.
Thank you, Additional Bolani. Help me share it to people, please.
Ẹ̀dẹ̀ wa lẹ́ni yóò ní bọ́ọ̀lù sí fracas.
Farida wá sọ fún mi pé post mi tóun rí lòun ò ṣe padà lọ bá Dorcas mọ́, tó wá ń pè wọ́n.
À ń gbọ́ ṣòfò.
Ó ní then apart from that, mummy, ó ní ṣe anytime tóun bá ti bá sọ̀rọ̀, tó bá ti náà fẹ́ help òun, ó náà máa béèrè questions.
Pé
A máa béèrè questions.
Bíi
Okay, Sherifa, that's fine. A máa béèrè question bẹ́ẹ̀ ni pé ó fẹ́ mọ̀, ó fẹ́ mọ̀. Ó nù wá, ah, ó nù wá wò pé òun ò fẹ́, òun ò fẹ́, òun tó àti post mi o, àti gbogbo inquisitive question tó máa ń béèrè yẹn o, ó ní òun wá ignore ẹ̀, òun ò lọ bá mọ́. Moreover, nígbà tóun ti rí pé everybody ní kóun má gbowó yẹn lọ́wọ́ ẹ̀, so ìyẹn ló fi wá mú un sọ pé, "Ah, Farida, we live here." Ẹ máa gbé Christian lèmi lè sọ pé we kpai here, we live here lórí eléyìí no aluta continue and I have to be with you.
Bẹ́ẹ̀ni.
So Akeem,
I have to be with you.
See.
Lovey.
It's you, it's you, it's you.
No, don't say that. Fatim Toure. Don't say that. Okay, don't say that. Let me delete that comment, please. This show is not. Mama Mona, Mama Moreyan to je delete ni me block o. Okay, don't say that. Just leave her. Just leave Dorcas. Dorcas kò lè yí padà. Màá fún yín ní lowdown tiẹ̀ náà díẹ̀ bíbá. So, sórí irú èèyàn tó jẹ́. You are trying to paint a narrative that assassins, Facebook assassins.
Yes, now.
Oh, tí ì rí nǹkan kan lórí social media.
Ṣé ń gbọ́?
The problem with all of you is most of you tẹ́ máa ń gbọ́rọ̀ yín wá is hello Femi.
Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Like I said, mo kàn ń chill pẹ̀lú show yìí ni o. But kí ni nǹkan tí mo fẹ́ kẹ́ rí ń bẹ̀? You heard that say she speaks to Farida. So to those of you that are claiming Farida is not talking to bloggers, ṣé ti rí nsìn? Ṣé ẹ ti rí? Because nígbà tí engineer jáde tó ń sọ pé ìyàwó àwọn ń bọ́ fún blogger sọ̀rọ̀, tí màdàmú sunkún wá, ìyẹn Farida sunkún bọ́ síta tó dárúkọ blogger kan tó ń sunkún pé ẹ ṣóun sọ̀rọ̀ ni, ó dàbí pé má nìyẹn ò mọ ohun tó ń sọ, ó dàbí pé wọ́n subject Farida sí bully. At least iṣẹ́ tí wàá gbọ́n sí ṣebí blogger kan ló ń sọ̀rọ̀ pé òun bá sọ̀rọ̀, àwọn jọ sọ̀rọ̀. I mean, we all want the best for the family. Ẹ jọ̀ọ́, ẹ já support oníkálukú. Mo ń gbádùn yín.
How are you, darling?
Aunty Rufi, I'm enjoying you.
Ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ yín wá. And that's what she was doing, Rabli. Don't let me be distracted. She was asking questions to record her so she can come and play. Dorcas in here for you. So most of you, the man borrow yín wá sórí social media. Ẹ mọ̀ how lethal and how powerful social media is.
Aláyọ̀mí, how are you?
Ṣé ara wa ta ti wà ń bẹ̀? Especially lórí Facebook yìí.
Sister Nọ́bàjẹ́.
Tẹ́ bá ti dé, àwa ti mọ ibi tọ́rọ̀ yín máa end sí.
Ọmọwùnmí.
Tí má ti listen sí party kan party kan, mo ti mọ ibi tọ́rọ̀ yẹn máa end sí. Mo ti mọ ibi tí, especially tó bá yẹ pé ìkan náà àwọn party yẹn ó wà highly manipulative, tó dẹ̀ jẹ́ pé ẹni yẹn really mọ social media gan.
Olúwa ló ní mí.
And in this particular case, correct me if I'm wrong, I think Eniola is that person.
Tó ṣe kí?
Eniola ti bẹ̀rẹ̀ látòrí rant tó ti rówó gbà, ó ti fi social media tajà, ó ti deal pẹ̀lú àwọn bloggers.
Bí báwo?
So Eniola knows social media very well. Now Akeem, I'm not sure maybe he does or he doesn't know, but I want to believe pé Akeem ò mọ social media dáadáa, because tó bá yẹ pé ó mọ social media, ó yẹ kó mọ̀ pé Dorcas tó lọ bá yẹn. Ah!
Kí ló ṣe?
Wo wo.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó mọ nǹkan tó kó sí. You think Farida and Eniola are your problems right now?
Ìyàwó wa.
Well, Eniola ò ṣe problem ẹ according to you, Farida ni. Sórí ibi tó lọ yẹn, máa fẹ́ kó ṣe mí ní favour kan, tó bá ti free or tó bá ní time ní ibi tó ti ń ṣiṣẹ́, kó fi earpiece sétí.
Kí ló ṣẹlẹ̀ sí?
Bí ṣe ń kà fún ẹ yìí, máa kọ́lẹ̀ o, máa kọ́lẹ̀ o. O ò lè rí lórí Facebook, lọ sórí YouTube.
Kí ni kọ́ lọ ṣe?
Àwọn nǹkan tí mò ń kà fún ẹ yìí, kó lọ wá lórí YouTube. Dorcas lè ti delete ẹ lórí page títí ẹ, ó sì máa wà ń bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kó wá type Dorcas Adéyínká Fọláṣadé Ọlátúnjí number one, Dorcas Adéyínká Aulat Alonso number two, The biggest one, Dorcas Adéyínká Bolly Ray number three, Dorcas Adéyínká Fúnmi Beauty World, Dorcas Adéyínká Fọlá Tinubu, Dorcas Adéyínká Ìyá Àbèjì and Bàbá Àbèjì, Dorcas Adéyínká Princess Mopelola, Dorcas Adéyínká mo rántí kan sí yín o, Àlùjọ sórí.
The same story. Àṣọ. Rúfin.
Tó bá type ẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo ohun tí mo kà kalẹ̀ yẹn o, ó pọ̀ gan o, ó máa waste data, but at least ó ń polówó fún ẹ, ó dẹ̀ máa fún ẹ lówó. So kó wá lọ ra data, kó máa wá gbọ́, kó máa gbọ́, kó máa gbọ́.
Kí ló ṣẹlẹ̀ tó bá gbọ́?
Kó bá a lè mọ a little bit about the person you have entrusted your whole life. Ṣé bó ṣe wà yẹn, gbogbo conversation yín pátápátá is recorded. Èmi àbè mo sọ fún ẹ ní èní, kí ni date ní ẹ̀yìn èèyàn? I think it's 11 or what?
11th January 2026.
Hold on, I'll get it now. Bá ti pa iPhone mi sìn. Yes, 11 ní date mi.
Bẹ́ẹ̀ni, 11 January 2026.
Mo ń sọ fún ẹ pé èmi 11, 2026 January.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí ìwọ àti Dorcas jọ ń fà yìí kò ní end well. But ibi ni ibi tí nǹkan ti máa yàtọ̀ lélẹ̀. Sórí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, let me give you a hint. Nǹkan tí Dorcas fẹ́ ṣe, nǹkan tí Dorcas fẹ́ ṣe, ó fẹ́ gbé case ẹ̀ débi pé ó ṣe sórí nísìn, the problem tó ní sìn ni wípé àwọn èèyàn ti mọ̀ ọ́, so she's not able to get away with her normal manipulation and gbogbo shows tó ń ṣe. Some of her followers and even followers that were admiring her from afar, wọ́n ń fún ní problem, wọ́n ń go against her. So kí ni yẹn ń disturb ẹ̀? But ìbínú pé Farida reject owó ẹ̀ and ìbínú voice note tó gbé fún Sherry, in this particular case, let me tell you guys something. Three people involved going against Farida right now have a personal vendetta against her. Dorcas for rejecting her money, the husband for not quietly accepting Eniola and doing Ode as she would normally have done for him, and Eniola. Eniola's problem with Farida started from, ṣe mọ̀ pé tí ẹlòmíì bá fẹ́ ọkọ yàn, ìwọ ló fẹ́ ọkọ yàn o, bọ̀ ó máa wọlé pẹ̀lú ìbínú ni, ó wọnú family yẹn pé àfikún lọ ni ó máa fẹ́ torment.
Ṣé yìí náà ń gbọ́ bó ṣe manipulate gbogbo èèyàn? Every blogger tó wà lórí social media ló ní story, especially fracas story. All the story tí Rufus list, they are all fracas story. Kò sẹ́ni tí ò mọ story when Polodi was Polodi, when Mama was Mama, when you yourself self, ìwọ gan ta bíọ́bíọ́, Soji was Soji, every DKY was DKY, everybody ló l'antecedent yẹ. So I don't understand why is a go on Google, go and search. Okay, ẹ wá dà fún yín, ẹ jẹ́ n ka nǹkan tí wọ́n kọjọ sí báyìí. Wọ́n ní Farida, you to go on Google for you to know pé godmother ẹ tó ń gbé ẹ kiri ọjẹ búlàlà lọ́wọ́ ẹ̀, tó bá sọ pé o fẹ́ padà sọ́dọ̀ ọkọ ẹ pẹ́rín, ọ̀fẹ́ kú lórí social media. Go on Google, YouTube, go and search Abe versus P&P, Abe versus Prince K, Abe versus Kwame, ẹ má ti ṣe sọ, Abe versus okay, Abe versus àwọn tí màálù àbí Abe versus Ìkorò, Abe versus Adébímpé, Abe versus Olúṣọlá, òótọ́ ni ẹni o, Abe versus Agbẹ́dẹ́gbẹ́yọ̀, Abe versus Sọjí Olówóyọ, Abe versus àwọn ta ló ti bú lọ social media náà, Abe versus Mama Esabod, Abe versus tatu ni ná, tatu tatu ni, tatu ni, ta ló tún bú ná, Fọláṣadé Eloquenza lórí empowerment, Abe versus, ó ti pọ̀ jù, MHM, Abe versus kí tiẹ̀ tún ni náà o, almost Abe versus Lizzy Anjorin, Abe versus, wọ́n ti pọ̀ jù. Everybody ló ní story. Abe Rufus, go and rest, go and rest. It's a brand new year. Accept love and peace. Move on. Ayé ti 2026 yìí, move on, move on in peace. Eh? Old story yìí lẹ ṣe ń recycle láti jọ ìjọ ẹ lórí story. Ẹ̀hẹ́, Abe versus Kwame, ẹ ṣáà máa bá ń kọ́ kiri. Mummy Bímọ Adétáyọ̀, mummy Kíkẹ́ lọ́mọ, how are you?
Yeah, kó bá lè gbà Completely.
Ẹ máa kọ síbẹ̀.
That's where it started from. Okay? Ṣe mọ̀ pé most times àwọn girls tó máa wá ń fọ́kọ lọ́kọ yìí, wọ́n máa ń dé pẹ̀lú vengeance ni.
Bẹ́ẹ̀ ni o.
Then nígbà tó wá rí i pé internet tó wá flip against her, Farida wá bẹ̀rẹ̀ sí flourish, ó bẹ̀rẹ̀ sí ń ta ìbínú Ẹniọlá tó wá wà fueled. So those three people, and Ọlọ́run ọba nìkan ló máa gbé Farida lékè.
Ṣe ni bó ṣe manipulate.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ẹ Abe
Ti Dorcas dẹ̀ ló wọ́ọ̀sì. Dorcas ò ní ever release Farida láíláí for rejecting that money, because tó bá pẹ́ Farida gbowó yẹn lọ́wọ́ ẹ̀ ni, àwa later máa wá ọ̀nà tó máa fi Farida gba owó all the time. Ṣẹ́rí ibi tó ń lọ pẹ̀lú engineer ni wípé tó bá yá ń sìn, ṣẹ́rí pé ó ti ń comment, ó ti ń sọ kiri, they are bullying him, they want to kill him, they want to ṣe kinní kan. Tó bá máa wá ń sìn á ní they have affected his work, please, Ẹni tó bá ní mo tọrọ owó, mo tọrọ fún náà nìyẹn. Please, if you want to donate into helping this man gain back his freedom, we are freedom fighters here. We're going to help him gain back his freedom. Ibi tó
Abe is so obsessed with Dorcas. Kò sí anybody lè bá mi sọ. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Eléyìí ò ń ṣe kó bú mọ́mì mi mọ́. She is freaking obsessed. Ká ní pé ọkùnrin nìkan náà, àwọn méjèèjì gbọ́dọ̀ bó sí fúnra wọn. Tó bá ń wọ ẹni tó wà obsessed pẹ̀lú èèyàn lórí social media yìí. I'm telling you. Ká ní ọkùnrin ní Abe Rufus ni. Kò sí tá a lè fi wẹ̀. Ó máa tọmọ adìyẹ pa sí ṣọ́ọ̀bù Dorcas gbé máa fẹ́ sẹ́ ẹ̀. Mo ti rí tó lọ. Obsession ní gbogbo ilé, honestly speaking. Obsession. Ẹ bóyá sọ, she will say. Ẹ̀wọ̀n ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ẹ̀rín mo wá rí. Mo wá rí. Ah, Ọlọ́run.
Tó lọ nìyẹn o. Ó fẹ́ gbèdé level pé kó máa wá jáde máa tọrọ owó.
With Ìyálájé.
I'm going to post all my accounts there, my UK account, my Nigerian account, my Zelle, my PayPal.
Imagine.
Please contribute to assist this man.
Ó ti mọ gbogbo ẹ̀.
Ẹ bá ní mo tọrọ owó, mo tọrọ owó náà nìyẹn. A máa fún máa yìí, mi ìfẹ́ rádaràda, mi ìfẹ́ kinní kan, a máa wá gba owó yẹn. A máa wá gba owó yẹn. But unfortunately for her, the attacks on her is getting too much because case Farida yìí, ó hit àwọn èèyàn. Ó hit a lot of people have suffered similar fate. Tó jẹ́ pé even without Farida knowing them, wọ́n dìde fún Farida.
So ṣe wá rí reason tí wọ́n ṣe fẹ́ pa engineer? Ṣe mọ̀ pé níjọ́ tí mo ṣe show, mo sọ fún yín, mo ní a lot of people tó ń hit engineer, they are hitting engineer because they are in that position. Ẹlòmíì wọ́n ti jíù tẹ. Mo ṣe update kan gbà kan náà pé so toró fẹ́yàwó pé keep pouring your frustration, 'cause mo mọ̀ pé mo ti wo, mo ti study gbogbo àwọn tó láwọn ń bu, all of them, nǹkan kan wà tó ń hit wọn up. Ọkùnrin tó dẹ̀ wound yín, ìyẹn wà pẹ̀lú ìyàwó mi tó ń gbádùn ayé ẹ̀. Èèyàn kan tẹ́ ẹ wá rí tó jàjà gbéyàwó ẹ̀ síta on his own right yo, he has right to public space. So torí ẹ̀yin tẹ́ ń pé blogger has the right to keep on saying till thy kingdom come yẹn, he also has the right to public space yo, and he has right to put whatever he likes on his page. I hope you know. Ó di jọ́dọ̀ wọn máa fi kọ́nu yín jófin tó máa kọ list ẹ̀ síwájú ẹ̀ báyìí tá a kọ́wọ́ sókè lẹ máa mọ̀ pé the saying that blogger can say everything, it is yes and it is no. Kò yé yín. Ó wá lọ, ẹ wá lọ gbé, ó wá ní ẹ wá assume wọ́n ṣe pepper dem, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Ṣé nǹkan tó ń bá yín sọ nìyẹn? Ṣé nǹkan tó ń bá yín sọ nìyẹn? Gbogbo àwọn tó ń pariwo yìí sídà kó jẹ́ second wife, first ìyáálé, wọn ti fẹ́yàwó lé, àbí kò lọ́kọ, àbọ́kùnrin jíù tẹ̀, òun ni gbogbo wọn ṣe parapọ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ní hit engineer tẹ́ pé kò sí tí wọ́n fẹ́ sọ, kò sí nǹkan tẹ́nibọ́dì fẹ́ sọ, wọn ò fẹ́ believe, wọ́n fẹ́ believe pé engineer èèyàn burúkú ni. Ó yé yín? Until nígbà tí ìyọba wá jáde pé ẹ tẹ̀ jẹ́ ká gbọ́ story man yìí náà, ibẹ̀ ni gbogbo nǹkan fi bẹ̀rẹ̀ sí ní change fún man yẹn. Lẹ́lòmíì bẹ̀rẹ̀ sí ní realize pé ah, so bọ́rọ̀ ṣe rí rèé. Nǹkan tí ò dùn mọ́ Rufus.
Incoming call. Incoming call.
Nǹkan tí ò dùn mọ́ Rufus inú nìyẹn. Hello, come to put on speaker. Okay, mo ń bọ̀, ìdúró. Alright, you're on speaker now.
Ẹ jọ study, ẹ bá wa dá padà fún bíi 3 minutes. Boss lady is here. I want her to listen to how Abe is imitating her. Abe ò ní sense, common sense báyìí kò ní.
And she's obsessed, very obsessed.
So boss lady is here. Let her listen to how Abe is used to go so that she know that inú ẹ̀ lábẹ́ ń gbé ọ̀dọ̀ Dorcas ló ti ń learn.
Àní tí Abe bá jẹ́ ọkùnrin, tí ó bá jẹ́ ọkùnrin, ah, ó máa fẹ́ Dorcas ṣáàyè.
Idiot lábẹ́ Abe tí ò lẹ́kọ̀ọ́. Abe tí ò Abe tí ò lẹ́kọ̀ọ́. Ok, ẹ máa wò kí ni màmá tí sọ tó ti insult màmá. Màmá máa scold Dorcas publicly, màmá máa ṣe everything, Dorcas ò sọ anything. Ó wá ń crack lẹ́yìn Dorcas sọ̀rọ̀ màmá lẹ́yìn. Ẹranko ní Abe. Ẹ bá wa dá padà a little bit.
Máa dá padà, máa dá padà o.
Incoming call.
Hello, you're on speaker o.
Mo ẹ̀ṣẹ̀ join ní kí ló lórí burúkú ọmọ sọ.
Ah, ọdẹ.
Lórí ibú ọmọ.
Máa dá padà sẹ́yìn.
Ok, ó yẹ Ẹ jẹ́ sáré gbé sí àì.
Ó kàn bí mílíkì náà ni.
Mo ẹ̀ṣẹ̀ join ní that me. I didn't know you are online ṣá. Oh my God.
Okay.
Mo mọ̀ ẹ́ bọ̀, mo kàn ní kí n gbọ́, kí n flex náà pẹ̀lú ẹ̀ mà ní o. Ń bọ̀. Ẹ jẹ́ n return ẹ̀ díẹ̀ sẹ́yìn. Ṣé mo rántí péèjì nọ́mbà tí mo rán ṣá? Let me see, 3027, okay.
Dorcas jọ ń fà ẹ̀ kò ní end well. But ibi ni ibi tí nǹkan ti máa yàtọ̀ lélẹ̀. Sórí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, let me give you a hint. Nǹkan tí Dorcas fẹ́ ṣe, nǹkan tí Dorcas fẹ́ ṣe, ó fẹ́ gbé case ẹ̀ débi pé ó sórí nísìn, the problem tó ní sìn ni wípé àwọn èèyàn ti mọ̀ ọ́, so she's not able to get away with her normal manipulation and gbogbo shows tó ń ṣe. Some of her followers and even followers that were admiring her from afar, wọ́n ń fún ní problem, wọ́n ń go against her. So kí ni yẹn ń disturb ẹ̀? But ìbínú pé Farida reject owó ẹ̀ and ìbínú voice note tó gbé fún ṣẹ́rí. In this particular case, let me tell you guys something. Three people involved going against Farida right now have a personal vendetta against her. Dorcas for rejecting her money, the husband for not quietly accepting Eniola and doing Ode as she would normally have done for him, and Eniola. Eniola's problem with Farida started from, ṣe mọ̀ pé tí ẹlòmíì bá fẹ́ ọkọ yàn, ìwọ ló fẹ́ ọkọ yàn o, bọ̀ ó máa wọlé pẹ̀lú ìbínú ni. Ó wọnú family yẹn pé àfi kó lọ ni, ó máa fẹ́ torment ẹ̀ kó bá lè gbà completely. That's where it started from. Okay, ṣe mọ̀ pé most times àwọn girls tó máa wá ń fọ́kọ lọ́kọ yìí, wọ́n máa ń dé pẹ̀lú vengeance ni. Then nígbà tó wá rí i pé internet tó wá flip against her, Farida wá bẹ̀rẹ̀ sí flourish, ó bẹ̀rẹ̀ sí ń ta ìbínú Ẹniọlá tó wá wà fueled.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ọlá tó ti wà níta láti
So those three people, and Ọlọ́run ọba nìkan ló máa gbé Farida lékè àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tí Dorcas dẹ̀ ló worst jù. Dorcas ò ní ever release Farida láíláí for rejecting that money, because tó bá pẹ́ Farida gbowó yẹn lọ́wọ́ ẹ̀ ni, àwa later máa wá ọ̀nà tó máa fi Farida gba owó all the time. Ṣẹ́rí ibi tó ń lọ pẹ̀lú engineer ni wípé tó bá yá ń sìn ṣẹ́rí pé ó ti ń comment, ó ti ń sọ kiri, they are bullying him, they want to kill him, they want to ṣe kinní kan.
Ó yá o. Yẹ kí n gé kinní.
Tó bá máa wá ń sìn á ní they have affected his work, please. And tó bá so kíní yẹn kò mọ ọ̀nà tó máa gbégbà. Òun ní gbogbo updates àti comments tó ń live kiri.
I think this is it now.
Ẹ rí pé àwọn comment ẹ̀ ó fi ń trigger gbogbo yín ni.
Ó dà pé bẹ́ẹ̀
Máa yí òní lọlé, máa yí òní ṣe kinní kan, máa yí òní ṣe gbá. Ó ti mọ̀ pé gbogbo yín máa bẹ̀rẹ̀ máa ṣe tàtàtà. Ṣé rí ọ̀nà tó máa gbà, ó ti ń wá case tó máa gbé wá, because Dorcas ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Dorcas just wants to start sitting, she wants to start her begging career back on social media, but it's difficult.
Ṣé kó lọ sẹ́yìn sí àbí? Ń bọ̀.
Àwọn tó ti bà tiẹ̀ jẹ́ ti bà tiẹ̀ jẹ́ àtìlẹ́gbàá àti
Oh, sorry. Mo ti ṣe sẹ́yìn lóòótọ́.
I think it's 11 or what? Hold on, I'll get it now. Bá ti pa iPhone nísìn.
Ó dà pa ti kọjá ìsìn sẹ́yìn.
Yes, 11 ní date mi.
Ẹ̀hẹ́, ó yá, pé bíbá yìí.
Mo ń sọ fún ẹ pé èmi 11, 2026 January. Nǹkan tí ìwà àti Dorcas jọ ń fà yìí kò ní end well. But ibi ni ibi tí nǹkan ti máa yàtọ̀ lélẹ̀. Sórí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, let me give you a hint. Nǹkan tí Dorcas fẹ́ ṣe, nǹkan tí Dorcas fẹ́ ṣe, ó fẹ́ gbé case ẹ̀ débi pé ó sórí nísìn, the problem tó ní sìn ni wípé àwọn èèyàn ti mọ̀ ọ́, so she's not able to get away with her normal manipulation and gbogbo shows tó ń ṣe. Some of her followers and even followers that were admiring her from afar, wọ́n ń fún ní problem, wọ́n ń go against her. So kí ni yẹn ń disturb ẹ̀? But ìbínú pé Farida reject owó ẹ̀ and ìbínú voice note tó gbé fún. Ṣẹ́rí, in this particular case, let me tell you guys something. Three people involved going against Farida right now have a personal vendetta against her. Dorcas for rejecting her money, the husband for not quietly accepting Eniola and doing Ode as she would normally have done for him, And Eniola.
Ṣé bíbá yìí ni ṣá?
Eniola's problem with Farida started from, ṣe mọ̀ pé tí ẹlòmíì bá fẹ́ ọkọ yàn, ìwọ ló fẹ́ ọkọ yàn o, bọ̀ ó máa wọlé pẹ̀lú ìbínú ni. Ó wọnú family yẹn pé àfi kó lọ ni, ó máa fẹ́ torment ẹ̀ kó bá lè gbà completely. That's where it started from. Okay, ṣe mọ̀ pé most times àwọn girls tó máa ń fọ́kọ lọ́kọ yìí, wọ́n máa ń dé pẹ̀lú vengeance ni. Then nígbà tó wá rí i pé internet tó wá flip against her, Farida wá bẹ̀rẹ̀ sí ń flourish, ó bẹ̀rẹ̀ sí ń ta ìbínú Ẹniọlá tó wá wà fueled. So those three people, and Ọlọ́run ọba nìkan ló máa gbé Farida lékè àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tí Dorcas dẹ̀ ló worst jù. Dorcas ò ní ever release Farida láíláí for rejecting that money, because tó bá pẹ́ Farida gbowó yẹn lọ́wọ́ ẹ̀ ni, àwa later máa wá ọ̀nà tó máa fi Farida gba owó all the time. Ṣẹ́rí ibi tó ń lọ pẹ̀lú engineer ni wípé tó bá yá ń sìn, ṣẹ́rí pé ó ti ń comment, ó ti ń sọ kiri, they are bullying him, they want to kill him, they want to ṣe kinní kan. Tó bá máa wá ń sìn, á ní they have affected his work, please. Ẹni tó bá ní mo tọrọ owó, mo tọrọ fún náà nìyẹn.
Máa gbọ́ bíbá yìí ni o.
Please, if you want to donate.
Tó bọ́ bíbá yìí ló ti bẹ̀rẹ̀ sí ní mimic.
They are bullying him, they want to kill him, they want to ṣe kinní kan. Tó bá máa wá ń sìn, á ní they have affected his work.
Incoming call. Incoming call. Incoming call.
Sórí nǹkan mi kọlu ẹ̀yìn. Hello.
Ayé eléyìí bàjẹ́, eléyìí ti ṣòfò nínú ayé. Àbí kí n sáré tẹ live chat, kí n sáré wá gba 5 million ní káyé abirúfọ́ọ̀sì ti bàjẹ́ gan sí lálẹ́ yìí. Mo lè abirúfọ́ọ̀sì, mo lè tẹ live chat sí, wọ́n máa fún mi 5 million. Èèyàn márùn-ún ni mo máa pè wàláì, máa gba 5 million lálẹ́, má dẹ̀ fi jẹun sókè láàárọ̀ ọ̀la. Ó jẹ́ má kú nítorí ọ̀rọ̀ mi, wèrè olórí burúkú. Ó jẹ́ má kú nítorí ọ̀rọ̀ mi.
Wọ́n ní ẹ má sọ pé gbogbo owó, gbogbo owó náà ni.
Ó jẹ́ má kú nítorí ọ̀rọ̀ mi, n tí ò yí ẹ ló pọ̀ jù. Anyway, ó ti wà, ó wà experience nínú ẹ. Abe is speaking from experience. Ó láwọn tó máa ń gbọ́kọ yẹn, ó ń ṣàlàyé tó ń ṣe máa ń ṣe fún wa. Ṣe mọ̀ pé ńgbà tó fẹ́ lọ dókun ski pa tí mo léwèrè ìdànù pé ń bo ta padà, olórí burúkú àbáyé Prince Kejì olóṣì kórí burúkú lọ. Ìgbà yẹn ó mọ àwọn nǹkan tóun ṣe ńgbà yẹn tó fẹ́ fi báyé ìyàwó Prince Kejì. Òun ló ń sọ fún wa yẹn. She is speaking from experience. She is speaking from experience. Check your WhatsApp. Just check what I will send to you on WhatsApp. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òye àwọn people. Just check something I'm sending to you on WhatsApp now.
Okay, I'll check it.
I don't want you to show it or anything.
No.
Just check it. So you will just have an idea pé àwọn people ìyá wèrè gan. Check what I will send to you, one minute.
No problem. I'll do that. Ẹ má bínú. Agbo kúkú, it's me láwa. Ń bọ̀. Ẹ jẹ́ máa play ẹ lọ.
Please, if you want to donate into helping this man gain back his freedom, we are freedom fighters here. We're going to help him gain back his freedom. Ibi tó ń lọ nìyẹn o. Ó fẹ́ gbèdé level pé kó máa wá jáde máa tọrọ owó. I'm going to post all my accounts there, my UK accounts, my Nigerian accounts, my Zelle, my PayPal. Please contribute to assist this man. Ẹ báyìí ni mo tọrọ owó, mo tọrọ owó náà nìyẹn. A máa fún àyè, mi ìfẹ́ rádaràda, mi ìfẹ́ kinní kan, a máa wá gba owó yẹn. A máa wá gba owó yẹn. But unfortunately for her, the attacks on her is getting too much because case Farida yìí, ó hit àwọn èèyàn. Ó hit a lot of people have suffered similar fate. Tó jẹ́ pé even without Farida knowing them, wọ́n dìde fún Farida.
Ṣọ́ọ̀tì dìde fáyé títí wọn.
So kíní yẹn kò mọ ọ̀nà tó máa gbégbà. Òun ní gbogbo updates àti comments tó ń live kiri. Ẹ rí pé àwọn comments ẹ̀, ó fi ń trigger gbogbo yín ni. Máa yí òní lọlé, máa yí ẹni ṣe kinní kan, máa yí ẹni ṣe gbá. Ó ti mọ̀ pé gbogbo yín máa bẹ̀rẹ̀ máa ṣe tàtàtà. Ṣé rí ọ̀nà tó máa gbà, ó ti ń wá case tó máa gbé wá. Because Dorcas ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Dorcas just wants to start sitting. She wants to start her begging career back on social media. But it's difficult. Àwọn tó ti bà tiẹ̀ jẹ́ ti bà tiẹ̀ jẹ́, àtìlẹ́gbàá o, àtàwọn ọmọ ayé o. Wọ́n ti ṣe awareness yẹn débi pé to collect money on social media is difficult for her. So ó wá ń bẹ̀rẹ̀. Ẹ rí pé ń sin, ó sọ pé òun lọ ṣọ́ọ̀bù, òun lọ ṣọ́ọ̀bù, òun lọ ṣọ́ọ̀bù. Kò tí ì lọ ṣọ́ọ̀bù látijọ́ yìí o. Ó wá lọ kó gbogbo àwọn old aṣọ tó ti Dorcas. Anyways, mi ti dọ́dọ̀ títí ẹ̀. Engineer.
Ọjà ọlọ́jà ló ń bàjẹ́ yẹn.
You are not a nice person.
Àbí bẹ́ẹ̀ kọ́?
You have never been a nice person to Farida even before Eniola came in. And that is why I am so happy wípé Eniola ó máa jẹ èrè iṣẹ́ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ní pé Èrè kí ló ṣe?
Ọlọ́run ló mọ̀ bóyá ọkọ Taniọlá kọ́kọ́ fẹ́, bóyá òun ló ṣèkà, mi ò mọ̀ ń pa ẹ̀ o.
Kí ló ṣe?
Wọn ló wá pé pariwo, ó sunkún lórí rant, ó fi máa yẹn.
Mo ń bọ̀ o. Èrè kí ló ṣe o tó fẹ́ jẹ o torí pé ó fọ́kọ? Èrè kí ló ṣe o? Hey, wow, lovely. I'm coming. Ẹ má bínú. Sorry, please. Sing. You can imagine. Àfi sùúrù. Ẹ jẹ́ máa play ẹ lọ. Come.
Incoming call. Incoming call.
Yeah, you're on speaker.
Hello.
You're on speaker o.
I hope people can hear this show. I hope they can hear this show clearly and nicely. Ṣé ẹ mọ̀ pé lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, eléyìí arọ yìí, ó ń bá ẹnjìníà Àtẹniọlá, ó ń bá wọn gbénulé for him, for her to know that engineer has never been a nice person. Anyway, we will take it that Iya Ikima is the one telling her that. For her to be saying that, that's number one. Number two, ó ní mo fẹ́ wá tọrọ owó fún ẹnjìníà. Ọlọ́run mà ní jẹ́ kí ẹnjìníà ò rà padà sí burúkú. Ìwọ ló máa ṣe kí ni, ìwọ ló máa send ₦10 million sínú àkáǹtì sí Ìyá Ikima tó dẹ̀ máa fi receipt ràn wá. Otherwise ayé ẹ̀ máa bàjẹ́ lọ́wọ́ mi. Ó dẹ̀ gbúdọ̀, you see gbogbo àwọn AI òṣì tẹ̀ ń ṣe yẹn, that's, we don't want to see that. Ṣé bí Sisi Alágbo lẹ fẹ́ compete pẹ̀lú? Did you see her posting AI pictures? No. We want to see real reality. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ẹ fún wa níbẹ̀ ṣe transform ẹ̀. A dẹ̀ fẹ́ rí within the next 6 months. Ẹ má jẹ́ kó rí yín burú lọ́rùn yín o. Sorry, continue. Àwọn wèrè.
Okay, no wahala. Yep, sorry.
Rant, ó fi máa yẹn gbowó. Bóyá ẹkún àbòsí, bóyá
Incoming call. Incoming call. Incoming call. Incoming call.
Yeah, you're on speaker o.
Ẹ̀hẹ́n, òun sọ ń sìn ó lè mí ṣe ó daṣọ ṣó pé ó daṣọ ni. Ẹ mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò ṣáà fi chinchin tó ń ṣe níbi tó ń ṣe níbi tó ti ń tí ìgbẹ́ oríṣiríṣi ìgbẹ́ 3 days, 4 days tó ti fi omi ìgbẹ́ tó fi fọ̀ tó ń sanwó ẹ̀ sínú ẹ̀. Mi ò ṣáà fi chinchin yẹn, mi ò ṣáà kó sórí Facebook. Mi ò dẹ̀ ṣe kókóró wèrè tí ìgbẹ́ burúkú, ìgbẹ́ tí wọ́n gbọ́dọ̀ fi ṣépè fún yàn. Ọlọ́run má jẹ́ ń jẹjẹkújẹ. Ẹ fàríwò eléyìí ló máa ba yí ẹ jẹ́ tí n bá tẹ pínpín sínú ọ̀rọ̀ yín.
Ẹ má jẹ Ẹ má bínú, ẹ má jẹ́ kí
Oh God.
Kí Rufus Abe jẹ́ kẹ́ ẹ máa wá fún Farida jàre abeg. Rufus Abe ló fẹ́ dá wàhálà lẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ẹlẹ́lẹ́ni ò ní kó fòun ja fracas. Rufus Abe ló ṣàfẹ́ ja fracas by all means.
Fẹ́ fi engineer san lẹ́sàn, because when Farida went into details on how this guy was treating, ó sọ ó ní kò ń ṣe pé èèyàn burúkú ni like that, ó ní but inú fùfú wà fún un.
Ìdí tí mo ṣe play show yìí ni pé gbogbo nǹkan tí Rufus Abe ń fẹnu ara ẹ̀ sọ póun gbọ́ lẹ́nu ìyàwó, just to prove to ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ju kẹ́ ẹ máa wà one sided lórí show lọ, ọ̀ kó jẹ́ pé ẹnìkan ń sọ̀rọ̀ ẹ̀ ètẹ́ nìyẹn. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí Rufus ń fẹnu ara ẹ̀ sọ ń sìn pé gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ ń sọ nípa ọkọ ẹ̀ fóun.
Kódà náà, kódà náà.
Ó nínú fùfú wà fún tó bá wá, ó nígbà míì tó bá délé ó lè lo 2 days. Èmi kọ́ ló ti ń bára wọn ní nǹkan kan náà, èyí tó sọ pé mo dó ẹ, mo dó ẹ yẹn, that's not the first time. Tóyìn Dọ́gangan, okay, let me pin you. Hello darling, happy new year. Please patronize my sister. Eh? Send me your flyer, let me share it for you as well. Page mi hot buy fún advertisement fún Farida, so send me your flyer. I'll post it for you. So ó.
Tó bá ti wá,
pé Rufus ló ń post advert
ó ní àwọn lè ní nice time for one day.
Farida.
Gbogbo tí mò ń sọ fún yín, mọ̀ pé mi ní access sí Farida, so I'm telling you the truth.
Correct.
Ó ní àwọn lè ní access for one day. Ó ní tó bá máa fi di second day báyìí, ó ní ìjà máa ti bẹ̀rẹ̀. Ó ní ìjà ni, ìjà ni. Ó ní dè máa ń ṣàwọn kinní fún oníbọ̀ tó ń, ó ní òun máa ń forgive ẹ̀. Mo bèrè lọ́wọ́ Farida lẹ́ni, mo ní ṣó ìfẹ́ fẹ́ máa yìí, ṣó love ẹ̀? Because I am not against them marrying. Níbo ni kébì náà kan tí mo.
Incoming call. Income.
Hello.
Pé mo ní láti analyse show yìí. Ṣe rí pé màmá ewé, ṣe rí pé mo ní the analysis lórí show yìí. Okay, now, who is subjecting the husband to bullying?
Ah,
Who is subjecting the it is very clear. Can you see who is subjecting? Okay, now, when I spoke to her, ṣe bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe cover ẹ̀ up pé kò dẹ̀ ṣe kinní kan, kò dẹ̀ bú yín, ó dẹ̀ ṣe dáadáa. Ṣe rí nsìn ibi tó lọ sìn, àwọn eléyìí ti gbàṣírí the kind of person that she is, wọ́n ti gbé síta. Who is now saying they should bully the husband? A sì máa wo case tá a rí online ni màmá a sì máa ṣe analysis case yìí. Ṣé ń gbọ́? Ṣé ń bá wa gbọ́ nǹkan sí pé Arábìnrin ló ní kán máa bully ọkọ tó wà nílé ẹ̀.
Ẹ má jà ṣe analysis.
Arábìnrin ló ní kán máa bully ọkọ ẹ̀. Stark ẹ̀gbọ́n ò ṣe tó eléyìí, eléyìí ti da lérú o, eléyìí ti balẹ̀ jẹ́ o.
A kàn sọ pé mi ò rò pé Stargirl kan gbede gbogbo level yìí rárá.
Ah, eléyìí ti dalé wọn rú. Olórí burúkú lọmọ abirú fọ́ọ̀sì àrọ̀.
Level yìí rárá.
Ah, olórí burúkú lọmọ àrọ̀ yìí. Ọ̀ ilé ti bàjẹ́, àárọ̀ ló ba family jẹ́ o. Lókun rà wá.
Ẹ jẹ́ àgbọ̀ kára máa lọ ń tiwa kákọ̀ gbọ́ ṣòkárí ẹ̀rìn. Ọlọ́run á bá wọn settle home. A kàn sọ pé kinní ni. Mi ò rò pé, sorry o. Kinní yóò dé. That's all nǹkan tí mo fẹ́ gbìyànjú. À ń gbọ́ yín jàre, godmother.
Àwọn ọmọ mi ti dàgbà tó. Àwọn ọmọ mi gbogbo wọn lọ níyàwó tó ń fẹ́. Farida is just 3 years older than my son, my first son. She's just 3 years older. So mi lẹ́ni tí fẹ́ fún Farida. Ó ní ó wá dákẹ́, ó ní mummy, ó ní ṣe rí question tẹ̀bí mi yẹn, really, ọwọ́ ẹ̀ ló kù sí. Ó ní because èmi kọ́ ló ti máa ń ṣàwọn kinní fún mi. Ó ní but ó ti mọ̀. Ó ní bí ẹni pé òun jọ́dẹ̀, òun jẹ́ arìndìn fún. Ó ní kò sí nǹkan tó lè ṣe fún òun, máa forgive ẹ̀. Ó ní níwájú Ọlọ́run àtẹ̀yàn mọ́ mi, ó ní òun kò òun kóun tún ṣí lọ síbòmíì mọ́. Ó ní kò òun kóun tún ṣí lọ. Ó ní so bóyá ó fẹ́ fẹ́ òun o, bóyá kò fẹ́, bóyá àwọn máa fẹ́ra, bóyá àwọn ò ní fẹ́. Ó náà wọ́ ẹ̀ lórí lè kù sí. Mo ní okay. Mo wá bí mo ní ọjọ́ tí ìjà yìí ṣẹlẹ̀ tó record, kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tí mò ń sọ fún yín exactly, ẹ dẹ̀ notice ọjọ́ tí Ṣọ́kàsì ń ṣe show yẹn, ó ní ẹ hold on o, ẹ hold on o, because ó ń cut àwọn ibì kan kúrò, ó ń cut àwọn ibì kan kúrò.
Níbo?
Ó ní ó dé, ó ní bó ṣe dé sílé, ó ní 2 days náà ló lò or something like that, because ibi tó ti máa mi sọ̀rọ̀, ariwo pọ̀, inú bọ́ọ̀sì ló wà. Ó ní 2 days ló lò.
Mummy Bímọ Adétayọ̀.
Ó ní àwọn ti jókòó, ó ní àwọn ti ní nice time. Ó ní kò kí. Mo ní ṣe first time tí ẹ máa ní nice time nìyẹn láti ìgbà tó ti lọ marry? Ó ní no, mummy.
Lójoojúmọ́ ni.
Ó ní tó bá ń wá, ó ní àwọn máa ń ní nǹkan pọ̀. Ó ní but kò lọ rí kó má dájà lẹ̀. Ó ní bí kódé kó ní ìwọ ní internet favour, ìwọ ní internet favour, ògólógo ló ń lò. Ó ní àwọn bẹ̀rẹ̀ èpè, a máa ṣépè fóun.
Adẹ̀ṣù ládìílẹ̀ fún.
Akeem, nǹkan tí mò ń sọ yìí, ó ń jẹ́ ẹ nínú o. Ṣó wá rí, let me tell you something. O ti gba fóònù ẹ̀ lẹ́yìn kó ti fọ́ mọ́lẹ̀. This time around, Farida herself will not be the one to record you. Tó bá tún lọ sí ilé yẹn, tó tún lọ bàjà, tó tún lọ ń ṣépè fún un, àwọn tó máa record ẹ, nítorí ń sìn wọ́n ti mọ̀ pé recorder nìyẹn. Wọ́n lè ti mọ̀ pé information ló fẹ́ get láti fi destroy woman. So if you love yourself, if you go home to your family, go and be a good father to your children. If you feel you want to be a good husband to Farida, tó bá gbà fún ẹ, why not? If not, tí ò bá gbà fún ẹ, do whatever she allows you to do and live in peace, because tó bá bàjá, even ká ẹ tilẹ̀kùn, ṣèbí window yìí, ṣèbí àbí tó bá yẹ pé òun whisper, tó bá dẹ̀ ń whisper, tó bá ń torment ẹ̀, Farida á pariwo. Bí kinní yẹn ṣe máa dórí social media, ò ní mọ̀ wá kí n.
Wàá ṣẹlẹ̀.
Because now we have seen that pé you are not to be trusted. Ní obìnrin tó ti ń record láti gbà tó ti fẹ́ Ẹniọlá, àti gbà tó ti fẹ́ Ẹniọlá, Ló ti ń record ìyàwó ẹ̀ o. Kò pé ẹ rí pé record yẹn ọ̀nà mẹ́ta ni. Èyí tó fi sọ pé wọ́n fowó ẹ̀ ń tease mi, ẹ̀rí pé òun wọn lọ́ọ̀lẹ̀, ọjọ́ mi nìyẹn. Èyí tó ní káàárọ̀, báwo ni ìṣòsùn dáadáa, ọjọ́ mi nìyẹn. This guy has been recording her over different days, several days. Ó nígbà tó wá wá sílé ńjọ́ yẹn, ó ní àwọn
Incoming call.
Ṣe fẹnu ara yín gbọ́ tí godmother ní recorder ayé ti wà nílé.
Incoming
Hello.
Yeah.
Ṣe rí pé ọlọ́kàn fi mí ṣe áńgẹ́lì fọ́nkú yẹn ni. Ẹ Sister Berufus, ẹ sí, àbí kò ní dáa fún ẹ bí mo ṣe pè é ní Sister àbó lórí burúkú yẹn.
Ah!
Ẹ Sister ṣe.
Hello?
Ah, sorry, mi mọ̀ pé mo ti tẹ mute ṣá. Hello.
Yeah, I can hear you.
Ṣe rí pọ́lọ́nkàn fi mí ṣe angel fọ́nkú yẹn ní báyìí?
Hey!
Ṣe rí pé wọ́n ti set àwọn tó máa record àtàwọn ọkùn yẹn ò lè lọ. Màmá ewé, ṣe rí pọ́nkú yẹn ò lè lọ lé, kò lè lọ lé. Ṣe rí ibi tó sọ̀rọ̀ dé yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi débẹ̀ yẹn, bá mi send ẹ ibi tó ọ̀rọ̀ yẹn bó ṣe sọ yẹn ń sìn.
Wàhálà ti wà.
Ẹ bá mi débẹ̀ yẹn, bá mi send ẹ̀. Ẹ wọ́n máa lọ fáwọn family wọn nílé, wọ́n á dẹ̀ send ẹ̀ sí bàbá Farida wípé àwọn Godmother ẹ̀ tó ń bá jà online, wọ́n ti set camera tó fẹ́ fi record ìhòòhò ọkọ ẹ̀.
Ìgbọ́rí eléyìí.
Ẹ jẹ́ bá mi débẹ̀ yẹn, bá mi send ẹ̀ sórí WhatsApp báyìí sí. Ọkùnrin ò lè lọlé náà, ẹ wá ní kó lọlé. Báwo ló ṣe fẹ́ lọlé? Ṣé ẹ fẹ́ kó ba tiẹ̀ jẹ́? Ṣé ẹ fẹ́ kó yàwó owó ẹ̀ ní? Kò lè lọlé. Ẹni ọlá máa jayé orí ẹ lọ. Ìwọ ló lọ́kọ, ìwọ ló lọ́kọ. Aberúfọ́ọ̀sì, sọ̀rọ̀ díẹ̀ sí jàre, máa jìyà. Mò ń gbádùn show yìí, èso yìí dùn bàjẹ́. Mi mọ̀ pọ́dún tó bá ẹ bá wa play ẹ lọ, mò ń gbádùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi débẹ̀ yẹn, bá mi send ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Yeah. Ah. Mummy tẹ pè mí, tẹ ní kí n wá play show yìí. Ó dà pé ti gbọ́ show yẹn ti róríṣiríṣi. Ẹ ṣáà sọ fún mi pé gbà mo máa play ẹ, gbà mo máa play ẹ. Mi ò mọ̀ pé ó dùn tó yìí. Mummy ṣáà ń pè mí, "When are you going to come and play this show?" Mi ò mọ̀ pọ́n ti gbọ́ pé ó dà pé ìbíkú yìí miss. Wọ́n ní tẹ́ńjìnà kí mo bá lọ lé péré. Tẹ́ ẹ lọ ṣe shit. Wọ́n láwọn tó máa record yín ti wà ńlẹ̀. Instrument tó máa fi record yín ti wà ńlẹ̀. Wàhálà dé. Godmother wọ̀lú. Káyọ̀wọ́ pé ságẹ̀ ń gbà mí, wọ́n ní sùúrù. Mi ò rò pé ságẹ̀ ò gbèdé level báyìí. Ó lẹ́tì ẹjọ́, ẹ má bínú o, mò ń gbádùn show yìí. I'm enjoying you. I'm enjoying you.
Ó ní àwọn ní nice time as usual. Òun dẹ̀ rò pé nǹkan ti tán. Òun ní okay, no problem. Ó ní túgbà tó wá di bóyá ọ̀sán ni o, ọ̀ bóyá àárọ̀ ọjọ́ kejì ni o, ó ní wá lọ síta. Ó ní òun ò ní parọ́ mọ́, kò make call yìí nínú ilé. Ó wá lọ ń pe Ẹniọlá lórí video call. Ó wá lọ ń sọ fún Ẹniọlá. Ó ní nǹkan ń gbọ́ orí voice call ni. Ó ní but later ó máa pe video kẹ máa wọ Ẹniọlá Sisi Alágbo, ọ̀dọ̀ tiẹ̀ ní bọ̀bọ̀ yìí wà o. So 2 days tó bá lọ́ọ́lé, thank you Ọlásbọ̀ṣípọ̀ Olúṣọlá, tó bá lọ́ọ́lé, Ẹniọlá ò tún ní fún ní ìsinmi. Ẹniọlá tún máa pè both on voice and video call. Ó ní nǹkan ń gbọ́. Ó ní tóun àti ẹ ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tó ń sìn sìn. Ó ní nǹkan ń gbọ́ tó ń sọ pé ẹ má worry, ṣàfisílẹ̀ ẹ, o ṣáà mọ̀ pé kò possible kí nǹkan ṣàfisílẹ̀, ṣáà má worry, ìwọ máa wò ó ń tiẹ̀, má wò ó ń tiẹ̀, má worry. Ṣe mọ̀ bí kéèyàn máa complain. Ó ní wá ní má worry, ẹni àná náà lára máa ta nà án ẹni so kí nìyẹn wá bá Farida nu jẹ́. Nǹkan tó fa "don't advertise for me" lèmi ń sọ fún yín yìí o. Má worry sẹ́ ẹ̀, má worry, everything má. Ó ní bí kíní yẹn ṣe tún spa ẹ mọ̀ ẹni tó yẹ ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Ó ní bí mo ṣe tún bí wọn nìyẹn. Òun wá mú aṣọ, òun wá jáde lọ. Ó lóun confront ẹ pé ṣé òun ló tún rubbish níwájú girl yìí? Ẹniọlá, bọ̀bọ̀ yìí wà pẹ̀lú ẹ, ilé ẹ ló ń gbé. 2 days in maybe 2 weeks or a month tó fi ń wálé, tó bá tún wálé, ò ní jẹ́ kó nísinmi, wàá tún máa pè é, wàá tún máa pè é lórí video call. Who does that?
Ṣé ń gbọ́ mi ṣá? I think they are flagging. Ẹ má flag.
Number one, bó ti yẹ pé mo kò fẹ́ fi show yìí ṣeré ni. Number one, I push it to you, or I point it to you, or I prove it to you that everything you said láàrin ibẹ̀ yẹn is nothing but irọ́. Irọ́ ńlá òun ni. It's even a sign of respect tó bá step out kúrò nínú ilé, tó lọ gbé call Ẹniọlá. Àrùn ojúràn tá a máa ń sọ pé káwọn obìnrin lè máa eavesdrop, káyé máa ṣe gbé bohùn sí nǹkan tọkọ wa bá ń ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tí you are saying here, which I know pé you are only fabricating it so that you can find an excuse for what Farida did by subjecting her husband to ridicule for advertising for her. Torí pé ẹ rí pé àti ibẹ̀ yẹn ni Farida ti ṣe mistake táwọn èèyàn ti ń wò pé.
Incoming call. Incoming call.
Hello?
Hello.
Yeah.
Believe anything tó bá ń jáde lẹ́nu àárọ̀ Glasgow lórí burúkú ọmọ at your own risk ni o. Àárọ̀ òṣèṣẹ̀ máa parọ́ fún wa o. Bó lórí burúkú ẹ̀ ṣe lọ sọ́dọ̀ Stargirl tó lọ sọ pé irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀ nìyẹn o. Meanwhile, she doesn't have details of what happened. Irọ́ burúkú òun ló ń pa ẹ̀. But I'm not gonna bring that uncle up for interview any longer.
No, no, there is no need.
We are done. Sorry?
Money, there is no need for the interview.
We are done and dusted with the case, but we are enjoying all the information she's giving us. We want more, please. Àṣírí ṣáà ti tú báyìí sìn. Oh, this is very nice. Màá gbé show ìgan lórí YouTube wàláì.
Ọlọ́run á gbé lórí YouTube. Ebe ń gbọ́. Ẹ ń gbádùn ẹ̀. So, ẹ lè imagine o, tẹ́ bá wo nǹkan tí Abe ń sọ ń sìn àtẹ̀yí tó lọ pè sórí show Stargirl tó ń sọ, ẹ rí pé kò ń ṣe the same thing. Kò ṣe the same thing ló ń sọ. The point where tí wọ́n ti ń lose out was the point tí Engineer Kim ti advertise tán ti gbé sí orí page. Ṣe pé point yẹn òun ló jẹ́ káwọn èèyàn máa wò pé àbọ̀bọ̀ yìí ṣì ń lọlé, because what they were telling us was the guy wasn't going on. Imagine Abe now telling us now pé bọ̀bọ̀ yẹn máa ń lọlé. So gbogbo ìgbà tẹ́ ń blog ẹ̀ ní pé deadbeat father ni, ó kọ ìyàwó ẹ̀ lẹ̀, he was actually going home. He was actually going home according to what you are telling us now as the godmother of Farida. Àwọn ò ráyè fracas. But inú mi dùn pé ìfra iná, you yourself, you've been using your mouth to say everything that ń sọ bọ̀ látẹ̀yìn pé this man goes home. That you were telling us pé kò kí ń lọlé. Now you are confirming pé kò ń ṣe ní àbánà ló ti ń lọlé now. Ó ń lọlé, kódà wọ́n ń bára wọn sùn steady steady. Ní pé kò ń ṣe fídíò tí a rí yẹn nìkan gan ló ti bára wọn sùn. You are even confirming it here. So why were you telling people pé this guy is a gigolo, he doesn't go home, he's a useless man? Why? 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 This is not manipulation. Mo kọ James mi ìwọ ṣó yìí o. Mommy, mommy, God bless you, mommy. Why? Ẹ má jẹ́ n porúkọ yín. Àwọn ọlọ́ṣà ní show ti lọ play. Bí wọ́n ti gbọ́ from A to Z pé ọmọ information pọ̀ nù show yìí. Wọ́n ṣà ní kí n play ẹ̀. So if you knew pé bọ̀bọ̀ yìí ń lọlé, ó lọ ń ṣe tibítibí, ó ń fowó lẹ̀, why were you now blogging him and calling him names on social media? It's not fair. It's not fair. Èèyàn fẹ́yàwó méjì is not the end of the world. Polygamy ò lè tán àfi tí Ọlọ́run bá ṣe pàránáránárá tí gbogbo wa expect kí gbogbo wa lọ ká lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Bóyá tó bá tún ayé ṣe again, á wá sọ pé òun yọ polygamy kúrò, pé ọmọkùnrin tó bá ti ṣàgbèrè lẹ́yìn tó má rí o, kìíní ẹ̀ máa rọ o. Bóyá nǹkan tó máa ṣe next nìyẹn. But nínú ayé tá a wà yìí, you can never stop polygamy. Kò possible. Nobody can stop it. So listen to everything you are saying. Irọ́ ló pọ̀ jù mẹ́. You are looking for excuse láti cover track pé ọkọ ṣe advertisement, ìyàwó wà ń bẹ̀. You are looking for excuse láti bà fídíò yẹn jẹ́, because that video really pointed out lóòótọ́ lóòótọ́ pé wọ́n wálé. And when that video came out, you told us pé irọ́ ni. You told us pé irọ́ ni, pé fídíò yẹn ti pẹ́. Now you are now telling us now pé yes, ó wá lọlé. Wo, just stop gbogbo nǹkan tá à ń ṣe yìí, honestly.
Flag. Ẹ.
Ẹ má flag, let me talk. Bẹ́ẹ̀ yín sọ ti yín, mi ò dá sí, mi ò dẹ̀ pè yín. Can you guys hear me?
Bẹ́ẹ̀ni.
Are they flagging the show?
No.
Ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀.
À ń gbọ́ yín mà.
Please keep pressing love and like, because ẹ̀yin náà mọ̀ Dorcas flagger ni, ó máa flag ni. Can you guys hear me? I need, okay, some people are saying they can clearly. Okay, please, tẹ́ bá ti di pé ẹ gbọ́ mi mọ́, those of you that have me in my messenger, just call me or text me so I know. Just keep pressing love and like. Ó ní Ẹniọlá ó ń pè é lórí video call. Ó ní kí yẹn wá bá àwọn inú jẹ́. Ẹ ṣe, Sister Tóyìn. Ó ní òun wá jáde, òun kúrò lé, òun bínú. Ó ní dídé tó máa wá dé, òun wá rí tó ń kámẹ́rà ọjà òun. Yeah, triple blessings, you're right. Ó ní òun wá rí, ó ní òun wá ní má ta, má kámẹ́rà ọjà mi, fọjà mi sílẹ̀. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń record nìyẹn. Or bóyá ó ti ń record before then, I don't know. Èmi ti dàgbà, 54. But Akeem mọ ohun tí mò ń sọ yìí. Ṣe get? Akeem mọ ohun tí mò ń sọ. Ó ní bó ṣe, ó ní so ìbínú yẹn lòun fi ní má record ọjà òun mọ́. Ó wálé, ó fojú òun mọ́ra, ó bá òun ní nǹkan ṣe pọ̀. Ó tún wá ń pe ìyàwó ẹ lórí video call, wá ń sọ fún pé má worry, ṣàfilẹ̀. That means pé Ẹniọlá ń complain. What you are complaining for now, I don't understand. Ìwọ ló gbọ́kọ, ìwọ ló ní you are a beautiful story. Ọ̀dọ̀ ẹ lọ́kọ́ ń gbé. This guy comes home like once a month, once in 2 weeks. Eh? Wàá tún máa pè é, ó ò tiẹ̀ lè fún ní peace of mind to be with Farida for those 2 days. Ó ní ìbínú yẹn ló ń fi ní má rí, má polówó fún mi, má kámẹ́rà ọjà wọn. Ṣé rí gbogbo posting tó post yẹn o, ó ti kúrò ní, ó ti gba fóònù lọ́wọ́ ẹ̀ kínní o. Ó nígbà tóun wá rí i pé ó ní wá rí òun tóun ń kó ọjà yẹn sínú báàgì, ọjà yẹn lòun ń kó sínú báàgì. Ó ní wá ń kámẹ́rà òun, ó ń kámẹ́rà òun. Ó wá sọ pé ẹ̀rí ó ti ń kẹ́rù ẹ̀ kúrò nílé. Ó ní wọ́n wò pé ẹrù wo ṣé mo gbogbo kí ni ìwádà bíi fíìmù lójú Farida. And this is why I say to you wípé somebody in the whole of this love triangle knows social media so well, and that person is Eniola. Eniola mọ social media da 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 da. So ó mọ bó ṣe lè push wrong narratives out. Ó dẹ̀ mọ̀ wípé the person to carry it out is nonetheless than Eshu of London, Dorcas Adeyinka. Dorcas tó jẹ́ pé gbogbo wa rí tó ń comment kiri, "Come and help me, come and help me." Sisi Alagbo, ah, this person knows them. Fine, Ramji. Sisi Alagbo will be talking to her children, but Sisi Alagbo wouldn't say. Àní Akeem máa wà nílé, Sisi Alagbo máa pè lórí video call, á máa bá Akeem sọ̀rọ̀ àtàwọn ọmọ, "I buy biscuit for you." Kò dẹ̀ ní bá Farida sọ̀rọ̀. Ìyẹn mo ti sọ fún yín pé àwọn obìnrin míì tó bá fẹ́ yín lọ́kọ, wọ́n wá with the intention pé kó gbẹ̀mí yín náà. Wọ́n wá with the intention pé kó gbẹ̀mí yín ni, àní pé sẹ́ o máa kúrò ń bẹ̀ ní mi tiẹ̀ fẹ́ rí ẹ ń bẹ̀. That was what happened in Farida's case. So ńgbà tọmọ yẹn wá sọ fún pé kó má kámẹ́rà ọjà òun, ó wá bẹ̀rẹ̀ sí í fídíò ẹ̀. Ó wá ń fídíò ibẹ̀ ibi tó ti sọ "Mo dó ẹ lánàá, mo dó ẹ lánàá." Ọmọ yẹn náà wá gbé kámẹ́rà. Ọmọ yẹn náà wọn ò record ẹ̀ rí láyé o, because òun ò tiẹ̀ mọ̀ pé ó máa ń record. How you're gonna get Farida to trust you again, to talk to you? Because ìwọ́n tó ti lè record the voice ẹ̀ tó gbé fún Dorcas, ó lè record ìhòòhò ẹ̀ náà kó lọ gbé sórí Telegram. You can do it. Because you're right now, the anger is that Farida is succeeding. Farida is selling. Farida is making money. That has been the anger right from time. Kò tí wàá ń ṣèsìn tí Farida tún ti di gẹ̀rẹ́gẹ̀jígẹ̀ tó tún ti go far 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 o. Tó tún ti go far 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 o. Sister Tóyìn máa need àti máa pin àwọn comment kan. So ẹ jọ̀ọ́, ẹ tún bá mi type kíní tó bá yá. Ẹ pin comment bọ̀bọ̀ yìí. So ó wá bó bí Farida náà ṣe yọ fóònù ẹ̀ síta nìyẹn, tóun náà á bẹ̀rẹ̀ sí ń record ẹ̀. Ìyẹn lẹ ṣe rí Farida pẹ̀lú fóònù tó fi ní ẹ ṣé ẹ lè ṣe fẹ́.
Incoming call. Incoming call.
Hello?
Hello, wèrè ọmọ ìgbẹ́nu òṣìṣàn. Okay, let us brainstorm. Yeah. So all these things that Aro Glasgow is saying, all these things that she's saying is happening in Farida's home. That man is going, he's coming back, he's going, he's coming back, and he's doing all that all the time.
Exactly.
And she still said that she wants to be in that relationship. Though, as in, ṣé arọ ya wèrè ni pẹ̀lú irọ́ tó ń pa fún wa? And she still said that she wants to have that man back, even though he's always treating her the way you are telling us now. Ipe the way tó ṣe, ó dẹ̀ sọ pé òun sì fẹ́ wà pẹ̀lú ẹ̀. Because òun ò fẹ́ máa ṣí lọ káàkiri sílé láti ilé sí ilé síbì kan.
Kò fẹ́ máa ṣí káàkiri.
Ṣọ́rọ̀ nìyẹn àbí sọ lẹ́nu? Ẹ rí pé lè ti ya wèrè. Àbí lè dídìrín ni. She's such a liar. She doesn't even know how to parọ́.
Honestly.
Ah, instead of her to come and say, okay, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o, but Farida bó ṣe wà yẹn kò fẹ́ fẹ́ mọ́, ó ti ní ọkọ mi bí kan, àmọ́ pé okay, bóyá ó ń ṣẹlẹ̀ sí tòótọ́, ó dẹ̀ sì fẹ́ wà ń bẹ̀.
Kò yí mọ́ dáadáa rárá.
Ṣé phone calls yẹn ò dẹ̀ ní continue?
Àbí o.
Arìndìn lórí irọ́.
Lórí irọ́ ní. Ló jà fọ́ ọmọ gbogbo ẹ̀fọ́.
Even let's even say that phone call was going on, ó ń báyàwó kékeré sọ̀rọ̀ nínú bí yàwó kékeré ló wà lórí ọ̀pọ̀ kókó sí lọ.
Moreover gan, ìjà ẹbí gan ni. Tó bá yẹ pé ó ń báyàwó sọ̀rọ̀ níta, ìjẹ̀bi ni Farida jà.
Ṣebí ta ló tiẹ̀ tún lọ pé bó respect ẹ̀ ṣe bó jáde nínú ilé ṣé kò mọ̀ pé ìyàwó ni ṣebí ìyàwó la pè é.
Ìta ni, kò ń ṣe inú ilé, you can't say pé kò ní báyàwó ẹ̀ sọ̀rọ̀ náà.
Àbí kí ló
Meanwhile, ìgbà tó wà lọ́dọ̀ Ẹniọlá, ó ṣà ń bá ìyálé náà sọ̀rọ̀. Ó ń bá àwọn ọmọ ìyálé náà sọ̀rọ̀ náà.
Aha. Ó dẹ̀ bọ́, ó dẹ̀ respect ara ẹ̀, ó bọ́ síta, ó lọ make phone call.
Kí lẹ máa ń sọ?
Ṣebí ìyàwó ni, ìyàwó ni now, they have equal right. Ó dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, kò pé nínú ilé, ó bọ́ síta respectfully.
Honestly, respect.
Wèrè.
Tó bá jọkùnrin mi, pálọ̀ yẹn ló ti máa bá sọ̀rọ̀.
Ọkọ lélẹ̀ tó ń sọ fún wa nǹkan nǹkan wèrè. Ah, King, wo ìwọ kàn tí ó tiẹ̀ jẹ́ ń gbádùn ṣó yìí. Ah, ó dà.
Wọ́n kàn ń jà jẹ̀bi, ìjẹ̀bi unnecessary lẹ́kàn jà. So let's say I'm the second wife now. Our husband is with me. Màá wá ní kó má bá ìyálé sọ̀rọ̀. That's rubbish now. That's rubbish. Ẹ má bínú jọ. Tó bá jẹ́ important thing ló fẹ́ sọ nǹkan.
Ó wá ní so engineer ó wá bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, gbogbo narrative tó fẹ́ try láti change yẹn ló ṣe ní ó bọ́ mi, ó bọ́ mi, ó bọ́ ìyàwó mi, ó ṣe gbá, ó bọ́ mi, ó bọ́ ìyá mi, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. So ó ṣe gbogbo ìyẹn tán, wọ́n ṣe record ara wọn tán, engineer wá gba fóònù Farida, ó wá smash ẹ̀ wálẹ̀. Ó smash ẹ̀ nìyẹn, ó tún wò pé bóyá ó máa ṣe kí ni, ó máa rí túnṣe, á gbé evidence jáde. Bó ṣe sá lọ nìyẹn pẹ̀lú fóònù yẹn. Ẹ rí i pé tí Dorcas bá ń sọ̀rọ̀ tó ṣe show yẹn, ó ní, "Where is your own evidence?" Ń bò ló ti fẹ́ rí evidence? Ọkọ ti mú fóònù lọ. Ṣorí, let me tell you something, Akeem. Bí Ẹniọlá ṣe pàdé ẹ tí Ọlọ́run fi ẹ́ ṣe, because if all the things you did to Farida, if all the things Farida said you did to her is true, I wasn't there, so I cannot say definitely ó ṣe lóòótọ́, but bí ṣe ń sọ yìí, ó mọ̀ bóyá ó ṣe. Though Farida sọ fún mi yẹn pé gbogbo àwọn ará àdúgbò àwọn, gbogbo àwọn ará àdúgbò àwọn pátápátá lọ, even baálẹ̀, ó ní baálẹ̀ bí baálẹ̀ àbí baálẹ̀ àbí nǹkan kan ládùúgbò àwọn, ó ní mọ case àwọn.
Mọ́mí Mọ̀mí Ọmọwùmí Adéfúnkẹ́.
So gbogbo àwọn ará àdúgbò yẹn ń sìn lọ ti ń dúró díẹ̀. Wo tó bá mọ èèyàn tó máa yọ fóònù tiẹ̀, àwọn èèyàn tó máa yọ fóònù tiẹ̀ tó bá ti.
Mọ́mí Bímọ Adétayọ̀, how are you, ma? Ṣé ń gbádùn Rufus Abe? Ó fún wa ní expose.
Land Because wọ́n ti rí pé recorder ni ẹ́, evidence gatherer ni ẹ́, evidence.
Expose. Gbogbo tó sọ ń bẹ̀ yẹn, ó fi cover fídíò yẹn ni. Ṣé wọn pé fídíò yẹn ló really kó bá wọn lóòótọ́ pé ẹnjìníà máa ń lọlé, because immediately tí kò tí ì sí fídíò kí Ẹniọlá àbí kí Farida tó wá apologize fún wa, ò pọ́kọ òun advertise fóun o. Ẹ wo bó ṣe ń manipulate. À ń gbádùn expose.
Collector ni ẹ́, so people have to collect. Ọba dẹ̀ ti gbé anything fún mi, èmi ń bọ̀ à play ẹ̀ bí. I'm coming to play it here to expose you for who you are. Farida will not record you anymore because she needs her phone for her business. I had to buy another phone for her. I bought that phone for her.
Ah, ẹ̀yin ni mọ́mì tó ra fóònù. Mo sọ.
Mo sọ pàtó ní mummy, mo ní, "Ah, Rufus Abbey ló ra fóònù, Rufus Abbey ló rà á." Auto recording. Ah, engineer Akeem, láti jọjọ́ ìtẹ́ tí ń báyàwó yín sọ̀rọ̀, recorder ayé, Ọlọ́run o. Èyí ò wá pọ̀ jù.
Incoming call. Incoming call.
Èyí ò wá pọ̀ jù. Hello.
Àṣírí ti tú.
Hey! Ọlọ́run o.
My mommy, my mommy that buy me the phone. Thank you, my mommy, my sweet mommy. Olórí burúkú. Àṣé olórí burúkú ló ra fóònù fún.
Mo dẹ̀ mọ̀ pé auto recorder ló máa rà.
Ọ̀rọ̀ yẹn, matter yìí ti yé wa dáadáa.
Yé wa.
Gbogbo nǹkan tábẹ́ Rufus dẹ̀ ń ṣe ló ń keep receipt ẹ̀ pátápátá, tó sì máa wá sọ fún wa online. Nísìnyí báyìí sìn àti mọ mummy tó ra fóònù. Mo sì rò bóyá, mo rò bóyá yẹn ti pàdé àwọn iye olówó kan tó máa kówó ńlá fún ni. Àṣé olórí burúkú ẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀. Ah, àṣedànù gidi bá ẹ o.
Òun ni ọ̀dà tó ń lọ London òun náà.
Ó jẹ́ fún ní invitation kó máa bọ̀ ní London. Olórí burúkú, ó ṣàfẹ́ báyé lady yẹn jẹ́.
Ah, a ti jẹ́ kí Stargurl máa handle nǹkan tó ń handle fún rẹ̀. Ẹ́ a ti jẹ́ kẹ́ni ẹlẹ́ni máa handle nǹkan tó ń handle. Wàhálà ti wà. Mo ń gbọ́.
Bí mo nílò ló ra fóònù, ó ní 185,000. Okay, I'll send you 200. And I sent it and she bought another phone.
Grace Afọláyẹmí Babátúndé, exactly. Nígbà tá kàn ń wà sarcastic about it pé engineer Akeem, ẹ má lọlé o, kìnnìkan kìnnìkan o, you guys think pé àwọn fẹ́ dalé wọn rú. I hope pé ebe ilẹ̀ ń fi tara yín gbọ́ lẹ́nu godmother Farida fún rẹ̀ ń sìn pé tó bá lọlé pákám, kódà street light àdúgbò, recorder ni.
Incoming call. Incoming.
Street recorder. Hello, you're on speaker o. You're on speaker.
Ṣe pé wèrè ni ọmọ abẹ Rufus? Honestly, ṣe pé Stargurl wà more professional than this useless guy.
I'm telling you, forget the fact pé Stargurl máa ń bínú. And oh God.
Okay, honestly, yàtọ̀ sí pé bóyá Stargurl kan máa ń bínú, ó wà more professional than this one. Ilé Stargurl ò fẹ́ kí ilé yẹn bàjẹ́, ó wà careful, but ilé yẹn ti rún ilé yẹn. Okay, lánàá when I talk to your show, remember, I was pleading with Dorcas that pé kó jọ kó gbọ́ advice mummy Esabod, kí bọ́bọ́ yìí padà sílé, kó unite. Now ó ń sọ pé ládùúgbò yẹn sì gbogbo yẹn ti ń dúró de bọ̀bọ́ yẹn o. Òun ọba alẹ́ ìbọn ti dúró de, wọ́n máa yọ fóònù tí wọ́n máa record. Okay, now báwo la fẹ́ tọ́ fi bọ̀bọ́ yẹn kó lọ lé padà báyìí? Ẹgbọ́n ọ̀kan tá a bèrè sọ afẹ́ ti lálẹ́ yìí jẹ́ náà. Ọ̀nà tẹ bá lè play kí ni ìwọ̀n gògò bá bẹ́ẹ̀ tàbá, because now àwọn táwọn fẹ́ kí bọ̀bọ́ yẹn padà sílé, kí marriage yẹn máa dàrú, ó máa crash completely. Ẹ wò kọ́tà bèrè sọ nígboro ẹnu. Ẹ ó dẹ̀ máa lóun wá ṣe show and coming and fasting àti pé wọ́n máa fẹ́ sọ ọ̀kan tó wà meaningful. Àbí ò ní common sense? Gbogbo ọ̀rọ̀ tí ìyàwó bá sọ fún ẹ kó ló máa wá sọ níta.
Ó sì tún lé o.
Gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún ẹ ló máa wá sọ níta náà. Ó ní wọ́n ti ń dúró de ọ̀pọ̀ ilé. Báwo la fẹ́ bá ọ̀pọ̀ sọ̀rọ̀ kó lọ lé sí? Ẹjọ́ ẹ bá mi tag mọ́ Esabod o, because mọ́ Esabod sọ pé kí Dorcas padà kó settle matter yìí. Báwo lè rí settle kọ́kọ́ padà sílé? Àwọn akọ́dẹ̀ ti bá Dorcas fà pé ọ̀pẹ́ láti padà sílé. Okay, now abẹ́ ní pé tó bá ti délé báyìí, gbogbo ẹ̀ máa yọ gbogbo ará àdúgbò máa dúró tì í.
Wọ́n tiẹ̀ máa nu ẹ̀gbọ́n yẹn gan.
Kí ló kọ́ bẹ̀rẹ̀ sọ náà? Abẹ́ ò lọ́pọlọ náà. Farida, àánú ẹ̀ ṣe mí. Ẹ̀ Fọlá tó béèrè, tó rí Fọlá tó béèrè tó ta sí lọ́jọ́ sí pé kó wá ra fíríjì fún un, ó rí kọ́ọ̀dọ̀ Fọlá o, tó padà wá mú Fọlá ní lé sí mi. Kò ra fíríjì yẹn. Abẹ́ ò rí ṣe débi tó ń pọ̀npẹ̀ ní mọ́mí. Abẹ́ ò gan, abẹ́ ò lówó.
Bó ṣe lọ pé Fọlá Tinubu lẹ́yìn náà nìyẹn.
Gbogbo owó náà, owó NEPA kankan tó máa san, owó insurance ẹ̀ ló fi ń ṣe kàràmàjẹ, kò lówó. Wẹ́ Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Hey, ẹ ń gbọ́rọ̀ godmother. Ah, mommy, why? You know I love you. I love you for calling my attention to this show. Ṣé ń gbọ́? Wọ́n ní ẹnjìnà Akeem, tẹ́ bá lọlé pẹ́rẹ́, recorder ayé ti wà everywhere. Wọ́n á lu wọ́n lákọ́kọ́ náà yín, wọ́n á strip yín, wọ́n á lọ ṣégè, wọ́n á lọ ṣégè sí yín lára. Lẹ́yìn yẹn, tẹ́ bá gbẹ́sẹ̀ kan, recording ni. Tẹ́ bá lanu báyìí, recording ni. Ẹ kàn ṣojú báyìí lásán, recording ni. Wọ́n ti gbé recorder yìí. Aago ọwọ́ ìyàwó yín, recording ni. Spectagogo ojú ẹ̀, recording ni.
Nínú ilé yín, toilet recording ni wọ́n ní ẹ ṣáà máa ìkọ́nu gbogbo ẹ̀ ṣá, ẹ ṣáà máa record yín lọ́rọ̀ kan. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, godmother ìyá
And she bought another phone. Èmi dẹ̀ mọ̀ pé the way tí Farida ṣe ń lọ sìn, àti wọ́ àtẹniọlá àti Dorcas, inú ń bí yín. You guys are angry. Dorcas is angry because mo sọ fún Farida, even with the advert tó advertise síta.
Incoming call. Incoming call. Incoming call.
Hello? Hello? Hello?
Can you hear me?
Yeah, I can hear you.
Yeah. In as much as we ẹ̀dá sí ọ̀rọ̀ àwọn people yìí, but at this junction, Madam Before Kakube, ẹ ti ya wèrè gan o. Irú godmother òfòwò ní kí ń gan. Ṣé ẹ̀yin tú yìgì ní àbẹ́ ètò yìgì? I don't understand. Ẹ́ wọ́n ní kí wọ́n dèpò kọ́kọ́ láwo, èmi gbọ́wọ́ ìpadà síbẹ̀. How do you want to convince that man pé kó lọ létí láwọn tí ìṣẹ̀ṣẹ̀ náà? Ẹ́ Rufus Kakube, ẹjọ́ mà tẹ́ ẹ̀ bá ṣe èdè stand up and work, kẹ́tú jòkó lọ́pọlọ ara yín mọ́lẹ̀ ni. Àbẹ̀rẹ̀ tí lè tún sí pàṣẹ ló wà. Ẹ̀gbọ́n nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu olóore sí church. So na you be the mommy tán ní ká máa gbàdúrà fún bó ṣe wọ́n lóore. Gbogbo torí ti gbálẹ̀ mọ́. Ibi tó bá sì dàbí mo ṣe dà ló fẹ́ sọ̀rọ̀ bàtí àdá. Òun sì rò pé òun rí godmother báyìí. Kò mọ̀ pé godmother eléyìí túlétúlé ni o. Túlétúlé ni. You guys left into your Farida better for reconsider for that.
Ẹ ṣé jàre.
Godmother ìtọ́ni yìí. Ọmọ àwọn àìní ẹ o. Wọ́n á wáìnì ẹ. Ìwọ́wọ́ gbọ́ gbogbo kátàkátà tó ń sọ jáde lẹ́nu. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún secretly báyìí, ó gbé wá sí gbangba. Ó wá ṣàlàyé fún wa. Irú godmother wo nìyẹn? Your godmother is not secretive at all. Eh? Farida, you better sit down. Bí ọkọ ẹ mú ọ, àárín eléyìí ni wọ́n fi máa ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ni, because you are not the first and you not be the last. Hold your home tight. Let it rain. Embrace your co-wife. Tí gbogbo ẹgbẹ́ tán, everybody máa ní ìgbé ayé àlàáfíà. Kò tó yẹ ká jẹ́ pé ní angle godmotherism yìí. Ah, I'm sorry o, bí tó bá máa bá yẹn dé
Ẹ jẹ́ ń pè yín padà, ẹ jọ̀ọ́. Fẹ́ sáré pick kínní. Fẹ́ sáré pick call yìí. Sorry, please. Ẹ má bínú. Please just give me one minute. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I need to. Ẹ má bínú, Treasure.
To help people, to also empower people.
Mo need láti
But Dorcas is a very dangerous individual.
Ṣé ń gbọ́? Gbogbo show tó
Ẹni tí mo kọ́kọ́ pè ní comment ẹ̀yẹn, Tóyìn tó ọ̀gàngàn. Mo fún ẹ permission wọnú inbox ẹ̀ lọ kó ní, "Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní a little bit." No, Farida doesn't know. Farida doesn't know anything. Farida kò mọ nǹkan kan. Tí bá bẹ̀rẹ̀ kọ́ mi lọ́wọ́ ẹ pé ṣé mo gbà tí Dorcas ṣe kinní kan, á ní mú mi ìmọ̀ wọn, mi ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ yìí. Farida ò mọ how deadly Dorcas is. So Farida right now, she's in the midst of three people who want to see her down at all costs. So,
Jọ̀ọ́ Farida, má bínú. Ó hàn pé o mọ godfather, godmother ẹ. Jọ sáré bá mi lọ sọ́dọ̀ ẹni tó ń jẹ́ Fọláṣadé, Sister Fọláṣadé Eloquenza, lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa òun àti godmother ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ empowerment tó ṣe empowerment, àfìgbà tí àǹtí yẹn pe ọlọ́pàá fún godmother ẹ̀ kó tó kó rẹ̀ jókòó. Sáré bá mi béèrè lọ sí ọ̀dọ̀ Olúṣọlá Yusuf lórí social media. Fọgbọ́n wọ sínú inbox pé, "Ẹjọ́ mà, kí ló ṣe ẹ̀yin àti godmother mi Rufus Abbey, àti pé àṣírí wo lẹ sọ fún Rufus Abbey tó wá tú síta nípa ìyàwó agbẹ́dẹ́gbẹ́yọ̀?" Má gbàgbé, sáré make sure pé o ṣe béèrè. Tún sáré lọ sí ọ̀dọ̀ Nọ́ọ̀sì Adébímpé, sáré béèrè lọ́wọ́ wọn pé àṣírí wo ni Rufus Abbey wá tún pa wọn níta. Sáré lọ nípa ìyàwó ọmọ wọn obìnrin. Tún sáré lọ godmother olófòfò ni. Ọlọ́run tiẹ̀ ṣe orí show tó o ti ń gbọ́ ìgàn, gbogbo ohun tó sọ fún gbogbo ìpátá ló ń tú síta. So ta ló dangerous nínú àwọn méjèèjì? À ń gbádùn yín.
Akeem, I'm addressing you first. I'm still going to come back to you.
Nígbà téèyàn sọ àṣírí báyìí fún ẹ tó wá ń tú síta ń bí.
Farida is not done with the marriage. I and Yeye Queen Willie. Ó lè sọ pé Yeye look Queen Willie, but we know her as Queen Willie. She's one of the big. She was one of the biggest fracas bloggers. Tó yẹ pé ntí Queen Willie fojú Dorcas rí lórí social media, ìhun ló lọ nǹkan yẹn. But she's no more into that. I and Queen Willie are not interested in you losing your home. No, we don't have anybody for Farida. But as long as you are still doing what you are doing to Farida, going to the house to record her. Ṣé rí toilet tí Dorcas gbé jáde yẹn, the main aim of that toilet was to do what? Was to destabilize business tí Farida ń ṣe. Because Akeem máa ń wálé sọ fún Farida pé ìwọ ni internet favour, ìwọ ló ń tajà, ìwọ ló ń rọ́jà tà. Akeem rò, Ẹniọlá àti Akeem rò pé Farida ló affect business Ẹniọlá, but Ẹniọlá ò mọ̀ wípé nǹkan tóun ṣe, kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tó máa nísìnyí lórí social media. Lọ́wọ́ gbogbo àwọn tó gbọ́kọ lọ́kọ tó ń flaunt, wọn kì í ní ìsinmi. Níbo ni Judy Austin wà lẹ́nu? Judy Austin ò sí mọ́, ó ti wọlé bí àrà àkókò o, because the internet is filled with women who have been bruised. Ẹlòmíì ọkọ ló ṣe fún, like I said before. Ẹlòmíì wọ́n ṣe fàbúrò ẹ̀, ẹlòmíì wọ́n ṣe fẹ́ gbọ́n ẹ̀ ọkùnrin. The internet is filled with people who are hurting. Farida ò nídìí láti sọ ha, and that is why I will come to Iyalaje. Máa mú gbogbo ilé ẹyọ kọ̀ọ̀kan ni, but like I said, I'm coming back to you, Akeem. But let me leave you here for now. Àwa o, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú home ẹ̀. I know Dorcas is trying so hard to push that narrative because she has actually destroyed your image. O record ìyàwó ẹ̀, o gbé wá sórí social media, o wá gbé lọ. Yes, that was one of her biggest mistake. But kò kí ń ṣe mistake náà, Sisi Alagbo's biggest mistake. Ṣé o mọ̀ pé téèyàn bá ti ní one particular ìwà, kò ní mọ̀? And Sisi Alagbo jẹ́ ọ̀kan tó jẹ́ pé kò ní good adviser. Either kó jẹ́ pé kò ní good adviser or kó jẹ́ pé bíi Pella, wọ́n máa advice ẹ̀, kò kí ń gbọ́. Yeah. So o wá record ìyàwó ẹ̀, o wá tó wá fẹ́ gbé wá nìyẹn, o lọ gbé fún this most stupidest, dumbest blogger on the face of this social media. Tó wá play gbogbo ẹ̀, ó play ẹ̀. How did Dorcas in her minute blocked brain not know that posting that toilet that you videoed will ruin you? I want try not to push narrative. Stay with the person that gives you peace. Stay with this. Stay with that. Dorcas is dumb. Tó bá fẹ́ mọ̀ nípa Dorcas, lọ.
Ìwọ tó ń sọ̀rọ̀. Now, you said she brought out stuffs, right? And then that is why you are calling her these names. Ìwọ gbogbo ètò tí ń sọ fún wa nípa nǹkan tí Farida sọ fún ẹ. Nǹkan kí ni ká fìyẹn ṣe? On this show, you've told us everything that Farida told you nípa ọkọ ẹ̀ in a negative way ni o. Ìwọ náà wò, ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, ṣé àní sọ pé ọpọlọ eṣinṣin ló wà ń bẹ̀? Ṣé béèrè ó fàjà? Because if you actually want to be, and you said you're 54, isn't it? If you actually want to be the bigger person, you want to show us somebody who is dumb and somebody who is not dumb. All the trash that you've been saying, láti ẹ̀yìn wá títí dìsìn, you won't have said it. But your point is you want to manipulate. You want to twist things. When we were saying, pé enough of you guys blogging, enough of you people blogging this guy, Bolokotisi, you all pushed him to send that stuff to you guys because he has been complaining to the so-called wife, ní pé please, túnra ṣe, tún lé ṣe. Forget about all these unnecessary films excuses. Tí obìnrin bá yọ̀bùn is another reason tí ọkùnrin mi fi máa excuse kúrò lé. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀gbọ́, tí obìnrin bá yọ̀bùn, ọkùnrin mi gan ò ní wálé ẹ, kò ní wá sí inú ilé yẹn. Tó bá lè tó bá ṣọ́ra gan, ìjọ́ tó bá máa pàdé obìnrin tó fínjú, á better láti dúró tì í. So this is not pé wọ́n gbé nǹkan jáde pé wọ́n náà fẹ́ fi bà business jẹ́. Wọ́n gbé jáde ní fi hàn pé ìyàwó náà ní tiẹ̀ lára, torí gbogbo yín ọkùnrin yẹn lẹ subject lẹ ń bú.
Ọkọ náà dẹ̀ ní reason tó fi decide láti fẹ́yàwó. So he was trying to explain to you all pé mo ní reason tí mo fi fẹ́ fẹ́yàwó kejì. Tó bá dẹ̀ jẹ́ part and parcel náà ni pé ọkọ ìyàwó òun yọ̀bù, that's his reason. That's his reason. I know some people will be like, "Ọ̀rọ̀ ọ̀rọ̀ òṣìwò nìyẹn." That's your own fucking opinion. Any reason lọkùnrin lè sọ pé òun fẹ́ fi fẹ́yàwó kejì. Tó bá lóò yọ̀bùn, ó dẹ̀tí, is part of the reason náà ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Tẹ́yìn ò bá fà ní fàkúfà, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ kó sí orí obìnrin yẹn, kò ní lé, kò ní dé stage tó dé yẹn. Why tí ó fi wá apologize pé I sincerely apologize torí ọkọ ẹ̀ advertise? Ṣe rò pọ́ dẹ̀ ní wa ni? Àbí ìyẹn kọ́ ló dé bá gbogbo nǹkan tó kó jáde? Why tí ìwọ ṣe sọ fún Farida pé kó lọ ṣe apology nípa ọkọ ẹ̀ advertise fún? Must she apologize? Ẹ wá ti engineer Kim to the wall, ó dẹ̀ wò pé wo ẹ já fi wèrè pọ̀ tiẹ̀. Òun náà dẹ̀ fi wèrè pọ̀ tí àwọn èèyàn dẹ̀ ti bá wí nìyẹn pé ọmọkùnrin ò kí ń ṣe bẹ́ẹ̀, ìyẹn ti lọ. But coming out again to keep spilling this thing, okay, I don't know. They're just expanding it. He has every right to marry. He has every right. Kí ló dé? Ẹ̀yin lẹ fẹ́ bá iṣẹ́, ẹ̀yin lẹ fẹ́ máa ṣọ́ bó ṣe fẹ́ lo whatever ẹni. Fẹ́ ni ẹlẹ́ni lẹ̀ máa ń. Ẹni tí ọkùnrin bá ti bruise, gbogbo wa lọkùnrin ti jilt rí, gbogbo wa lọkùnrin ti fún ní supper, breakfast gidi. Kódà a jẹ breakfast, a jẹ summer, àbí kí ló ń pè? A jẹ lunch, a jẹ dinner, a tún jẹ supper, a tún jẹ dessert gan pàápàá. Àti torí ẹ̀ ní kọkùnrin mórí wa fẹ́ bẹ̀ lórí. Kí ládé? Kí ni wàhálà? Àìmọye àwọn tó jẹ dinner kan jẹ gbogbo ẹ̀ tó tún stand up right. Ẹ́ ó ga o.
Dorcas lọ follow Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀. Kò follow ẹ̀ lórí Facebook, kò follow ẹ̀ lórí TikTok, kò lọ wáyé Dorcas ń bẹ́ẹ̀. Picture, everything is there. Kíní ẹ̀ máa jáde, recording wanted, gbogbo ẹ̀ máa wà ń bẹ́ẹ̀. But in a way, I believe also Ọlọ́run lo Dorcas, Ọlọ́run fi Dorcas ṣe thank you sínú ayé ẹ̀, Akeem, because you yourself, you are not a nice person. You are somebody who messes with women's mental health. So ẹ jọ̀ọ́, gbogbo yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fit ara yín, ẹ belong together. Now this new pepper dem tó fẹ́ máa ṣe pẹ̀lú Eniola, my ìtàn ìtàn sí ògo, ìmọ́lẹ̀ sí ògo, please, me, I'm not saying you shouldn't do it. By all means, do it. Nǹkan kan tẹ́mi kàn fẹ́ bẹ́ẹ̀ fún lálẹ́ yìí, òun ni pé please give Farida peace.
Peace bíi ti báwo?
Give Farida peace.
Sọ di peace ẹ̀ mú ni.
Tó bá lọ́lé, má lọ bá Farida jà. Fi Farida sílẹ̀ kó kàn máa tajà ẹ̀. Ẹ kàn fẹ́ ṣe ìkànnì by saying pé Farida ló rán blogger, Farida ló ṣe gbá Farida. At least ọjọ́ tèmi, ọjọ́ tí Star Girl ti ń sọ̀rọ̀, ẹ̀yin náà rí tó jáde tó ń bínú pé Farida ò pè òun, kò pè sórí iṣẹ́ nígbà tó ń ṣe kínní ẹnu bí mi. But later mo wá wò pé, but in a way, ó máa favour Farida ni, because kéèyàn bínú kó bẹ̀rẹ̀ sí ń bú Farida ìtorí Farida ò pè wọlé, that will give you the confirmation that Farida doesn't talk to her. But me, Farida talks to me.
Ṣé gbọ́?
Farida talks to me. Any information, anything tẹ́ bá ń gbọ́ lẹ́nu mi right now, guys, you are hearing it first hand. Tí Dorcas bá nírọ́ ni mò ń pa, fídíò tí Akeem gbé fún yẹn, ẹni kó play ẹ̀ from beginning to the end, kó kò tẹ play, kó má cut anything. Àfi tó bá yẹ pé wọ́n ti cut ẹ̀ already, because yeah, wọ́n lè ṣe lórí CapCut. Tó bá ti lọ́lé Akeem, please, I am begging you. Tó bá lọ wo àwọn ọmọ ẹ̀.
Ṣé ńgbà tí mo sọ fún yín pé Rufus máa hijack Farida Mustard lọ́wọ́ ń gbà yín, ẹ rò pé mò ń ṣeré? Kí ló ń ṣẹlẹ̀ ń sìn? Ta ló? In fairness to Star Girl, she was the one that started the awareness, àbí bẹ́ẹ̀ kọ́? Rufus lòun dá sí. Ẹgbọ́n tí Rufus ní Farida ò kí ń bá Star Girl tó, òun ló bẹ̀rẹ̀ awareness o, òun ló gbá account ẹ̀ síta pé ká máa dáwó sí o, òun ló tún fún ní mọ́mísí Hikmat o, orúkọ business o. Imagine kí Rufus máa sọ fún yín sí pé but òun ni wọ́n ń sọ̀rọ̀ fún. Blogger tó ń forí ṣe fọrùn ṣe blogger yẹn, kò òun ò kí ń bá Farida sọ̀rọ̀. Ẹ ráyé lóde, ẹ rí ayé lóde, ẹ rí ayé lóde rẹpẹtẹ. Competition, I said it ìgbà tó lọ pè the first day tó pè sórí show Stargurl. I said it lórí show mi, mo ní Rufus àgbà ó máa twist show yìí, ó máa twist case yìí around mọ́ Stargurl lọ́wọ́. Òun náà dẹ̀ láti ń rí i. Ó wá kó gbogbo ayé oko síta. Ẹ wo, Ọlọ́run á bá yín.
How you get Farida to open her legs for you again, that one is gonna be a miracle that you will have to find a way to get through. Àwọn ò ní nǹkan kan sọ, èmi ò lè sọ fún. Because tó bá yẹ kó jọ́mọ mi, òun jábúrò mi, ọmọ ìyá mi, máa sọ fún kó má open legs ẹ̀ fún ẹ mọ́.
Ó better.
Because ìwọ tó ti lè record toilet lọ gbé fún blogger, ó lè record ìhòòhò ẹ̀ kó gbé lọ sórí Telegram. Tó bá lọlé, if you know what is good for yourself o, má lọ fún ọmọ yẹn ní wàhálà, fi sílẹ̀. Ìwọ àtẹniọlá, ẹ máa ṣe pẹpẹ dẹmu yín, ẹ bá àṣìdí ara yín síta, kẹ máa bára yín sùn lórí social media. Farida doesn't care. Yeah, I'm not gonna lie, it may hurt her, but mo ti kọ́, mo kọ́ ní nǹkan tó máa ṣe, bó ṣe máa answer àtẹ̀yìn trolls tẹ̀ ń bu, tẹ̀ ń ṣoríṣiríṣi. Ó máa lo ògo gbogbo yín fi ẹ rí bó ṣe rí ni. Àná mọ́ tún ti di influencer, ó tún ti bẹ̀rẹ̀ sí ń gba advert ní ìrírí ẹ̀ láyé mi. Mo sọ fún Queen Willie, mo ní, "What? Farida is actually advertising?" Ẹgbẹ́ yín tẹ̀ ń tajà ní Nàìjíríà, tẹ wà lé tẹkọ̀ ní manage, tẹ̀ ń wá visibility, ẹ jẹ́ lọ tètè lọ bá Farida ń sìn tí ò tí tẹnu ẹ̀ ò tí ì fẹ́. Eh? No, how Dorcas was telling ṣẹ́rí kínní yẹn, ó fẹ́ fi trigger gbogbo yín ni. Àná ẹ̀ mọ Dorcas ní sẹ́ẹ̀. Dorcas fẹ́ fi trigger yín ni. Dorcas fẹ́ trigger.
Wọ́n láwọn ti sọ fún Farida kó má ṣí popo lẹ̀ fọ́kọ ẹ̀ o. So Engineer Kim ṣe tí wọ́n á rí reasons nsìn. Wọ́n ti kó ìyàwó yín. Ẹ bá lọlé pẹ́rẹ́, tẹ́ ẹ lọ sọ pé sórí ẹ pé báyìí, agbégbà tí fún yín ni pé abo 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 madin àkókò ṣé mi ló ń bá wí, wọ́n ti train mi o. Wàhálà ti wà. Rufus the coach, Rufus the coach, take your flower. Ó funny gan.
Ní with engineer lọlé for one year, gbogbo yín náà dẹ̀ fọ́ yàkàtà, ẹ̀ dẹ̀ ń da lóhùn, ẹ̀ ń da lóhùn. Ó fẹ́ trigger yín, kẹ́ máa wá fún, kẹ́ máa wá fún, so that eventually akàn ní, "Yes, we're gonna have to get him his freedom. The bullying is too much. We need to donate for Engineer Akin." Àwa mú owó yẹn, àwa gbà sínú account ẹ̀. Wàláì, tó bá gba 15 million, bóyá ni engineer máa rí 2 million níbẹ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Fọlá Tinubu ní tó ṣe fún Fọlá nìyẹn.
Kò sí èyí tó kàn ẹ́.
Press love and like, guys. Keep pressing love and like.
Kò sí èyí tó kàn ẹ́. Fọlá ṣàgbálẹ̀.
Owó tó gbà tó nìkan gbà lórí Fọlá Tinubu.
Ó gbowó okòwò.
Tẹ bá rí ẹni tó ń pariwo Ìyábọ̀ Òjó mọ́ yìí ń sọ. Sherry, most of you may not like what Alhaja Lizzy is doing right now. Most of you, I don't like it either, especially the cursing part. But tẹ bá wà lórí social media nígbà tí Sọ́kàsì ń ṣe case Alhaja Lizzy, Ha!
Kí ló wá ṣe?
Ẹ mọ̀ pé tálájà bá ṣe ju nǹkan tó ń ṣe yìí lọ, she has a right.
Abẹ́ẹ̀ni, ẹ̀bọ́n náà dẹ̀ ti
Dorcas did.
Incoming call. Incoming call. Incoming call. Incoming call.
Ayé. Hello. Manipulator ayé. Hello.
Hello.
Yeah.
Mo rò pé tag mọ́ mi ẹ sábà lórí show yìí o.
Ah, no, I did not o.
Because màmá fẹ́ kí màmá gbéṣẹ́ fún Dorcas. Ẹ jọ̀ọ́, báwo Dorcas ṣe fi iṣẹ́ yẹn ṣe? With all this tí wèrè abẹ́yìn sọ ń sìn. Ó lóun ti kọ́ ní gbogbo nǹkan tó máa ṣe, tó ṣe máa lògbó ọkọ ẹ̀, tó ṣe máa lògbó everybody. Ẹ jọ̀ọ́, ọkùnrin ló máa gbọ́ ògbé lẹ́yìn sí tó máa fẹ́ lọlé.
Ẹ ṣe ẹ̀gbọ́n tó ló ti òun ti kó ṣe recording gidi.
Ó ní kó má látọ̀ fọ́kọ ẹ̀ mọ́. Ṣé torí honestly, èmi, because àti màmá submission màmá lánàá, it was okay by me. I was so cool because I want the peace to reign, kí family wa united again. But with all this shit sábẹ́ sọ yìí, a ní ò ní common sense. Ẹ wá mi yìí sọ̀rọ̀ ṣe pé Stargurl lọ́pọ̀lọpọ̀ jáde lọ 100%. Now, ta ló balẹ̀ jẹ́? Ṣe gbá mi ló tú yìgì báyìí? But Farida, tí Farida ò bá Farida ò selfish, tó wá pé truly ó love àwọn ọmọ ẹ̀, ó yẹ kó block number àbí ni, because àbẹ̀ bẹ́ẹ̀ bá yé ẹ̀jẹ̀ ni. Báyìí pé Farida bí pé ọkọ òun sì máa déyàn, máa lówó, máa tún máa ṣe dáadáa fóun, kó block number àbí títorí pé fóònù ₦180,000 tó rà fún tó ń lẹ́nu pépépépé. Àbí òyò Farida, àbí òyò Farida, àbí òní kò ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ, kò yóò.
Ó fẹ́ boost page ara ẹ̀ ní. Àbí ò rí ṣe kóló ló ń kàn ọ́. Àbí ò ní kóló. Àbí ò lówó. Ah, ok o.
Hey! Wọ́n ti bà igi jẹ́. Wọ́n ti bà igi jẹ́ o. Ó parí. Mo gbọ́ yín, the coach.
Needs to be free. Bola Tinubu needs to get a son. Bola Tinubu is going to school. Bola Tinubu's children will go to school. Bola Tinubu is going to rent a house. Bola Tinubu is going to have a shop. Bola Tinubu is going to Mecca. Owó ló ń gbà yẹn o. Owó ni o. Millions o. Millions o. Kẹwàá òbí tọ́lọ́run ọba ti ju Dorcas lọ. Ayayaya. Orógbó ló fi gbà lọ́wọ́ Dorcas.
Oní manipulation sọnù.
Orógbó. Bẹ́ẹ̀ ní kinní kan tó jáde lẹ́nu ìjọba ìtàsán ní ọmọ ẹlẹ́dà. Ọmọ ẹlẹ́dà dà. Ọmọ ẹlẹ́dà.
Incoming call. Incoming call.
Ṣèbọn ní wọ́n ta property, wọ́n lọ ta property bàbá ẹ̀ fọkùnrin.
Incoming call.
Àní ẹ ló mà ṣe fẹ́ kí fi sí speaker ni. Mo ń bọ̀ wá. Ẹ ti wà lórí speaker mọ̀. Hello?
Mo sọ lánàá ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo sọ lánàá. Ní Ọlọ́run Dorcas, Ọlọ́run má jẹ́ kó mú yàn. Torí Ọlọ́run Dorcas ló mú ẹni tó ń kà bòròbòrò báyìí.
Honestly.
Ní kọ̀ọ̀kan tó dẹ̀ tún wá gbé síta.
Ọmọ ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀.
Ọ̀ kíní yẹn ò loud.
Ah, okay.
Ń bọ̀.
Ọlọ́run Dorcas ló mú.
Ẹ̀hẹ̀.
Kò sí nǹkan tó sọ ní kọ̀rọ̀ tó dẹ̀ tún wá sọ síta gbangba ń sìn pé òun ní kó ṣe báyìí, kó ṣe báyìí. Ọlọ́run Dorcas ló mú báyìí táṣìírí fi tú. Èèyàn ó ń kà bòròbòrò báyìí ní ohun tó ṣe lẹ́yìn. Jọ̀ọ́ o, a ní ṣe Dorcas. Ìyá lórí odó.
Wọ́n ti fodó gún ẹnu ẹ̀.
Ọdún odó gún ẹnu ẹ o. Ẹnu yẹn wá ṣe pẹpẹyẹ báyìí.
Eyín fáàrí méjì ti fò yọ.
Ìṣẹ̀lẹ̀ ẹnu yẹn wá ṣe pẹpẹpẹpẹpẹ lẹ́bẹ̀ẹ́ bíi ti pẹ́pẹ́yẹ ló wá ṣe tẹ́tẹ́tẹ́tẹ́.
Àwòkọ́.
Ó kà nìyẹn náà. Dorcas à ní ṣe o.
Ó lẹ́tìkẹ́.
Ayọ̀ ire o.
Yes ma. Nígbà tí wọ́n ní wọ́n lo rógbó. Ṣe bá gbọ́ pé wọ́n náà ta property daddy ẹ̀ fọkùnrin. Ọlọ́run má ṣèyàn lárugún.
Ah, thank you.
Ọlọ́run má ṣe ebi wọn lọ́nà ta property popsi ẹ̀ fọkùnrin àbí ta lọ́nà tànú. Àbí mo ti ta property bàbá mi fọkùnrin. Sure. I'm coming. Let me try and call. Let me try and call you. À ń gbádùn story bó ṣe ń lọ o. À ń enjoy ẹ̀. Yeah, she picking? Oh, sorry. Ẹ já máa gbádùn mọ́mísí wa lọ.
Incoming call.
Hello? Yeah, hello?
Have this. Bola Tinubu will have that.
Yes.
Fẹlá Tinubu with this, with that. Okay. Nínú gbogbo nǹkan tí mo sọ yẹn, which one of it ni kò ní today? Ẹ Abe Rufus, o fẹ́ ṣe competition. Mo máa like kó bá mi gbé ìyá Ikima dé level tí mo gbé Fọlá Tinubu dé o.
Àbí o.
Tó o bá fẹ́ ṣe orí burúkú, o gbúdọ̀ kọ́lé fún ìyá Ikima. Ilé jẹ́ kí n sọ̀rọ̀ tí ẹ̀ jàre lọ́sùn àwọn ẹgbẹ́ ẹ̀ ti sùn. Kí ló dé? Alẹ́ ló máa máa ṣeré pa. Àwọn age mate, àwọn age mate bá. Oh my God. Wàá kọ́ ilé olókè upstairs and downstairs tó o máa ṣe decking, o máa kọ́ fún ìyá Ikima. Wàá connect ẹ̀ máwọn celebrity tó ga nínú ayé. Mo gbúdọ̀ rí kó wà flawless, kó máa já tó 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 bí Fọlá ṣe ń. You know one thing that I have to be so thankful for lórí ọ̀rọ̀ Fọlá. Look at how that particular show was so bó ṣe wà so tensed when I was dealing with it here. Ẹ wá wo gbogbo àwọn tó ń face just Dorcas that time.
Exactly.
Look at how they have now become the lover of Fola Tinubu, including this one that is talking.
Ṣe rí pé ayé wọn ti bàjẹ́? I'm not talking about mama or any other person. But àwọn ilé, àwọn olòṣì tí mi ò bá ṣe tán wá ń praise, tán wá ń fi Fọlá shine sí. Can you see? Oúnjẹ tí Dorcas sè fún lórí burúkú wọn náà ń jẹ.
Ọ̀rọ̀ ńlá.
Ojú gbà mí tì fún yín. Which means that, in fact, if we are to use Fola Tinubu's case for example, which means that when Dorcas is talking to you, tí ò bá ṣe pé ẹ ti ṣìrì nínú ayé, ó yẹ kẹ́ ẹ máa gbọ́. Because mo ti ṣèkan rí, tẹ́ ẹ dẹ̀ rí result ẹ̀, tí mo dẹ̀ rí nǹkan táwa rí tẹ́yìn ò rí ńgbà yẹn, ẹ pàpà rí last last. Ayé ẹgbẹ́ ẹ̀yẹ àbí bọ́ọ̀sì mo fẹ́ lọ sọ lóburúkú ni wọ́n jàre kó sì lọ jọ.
After 10 la wà o, yépa yépa.
Ọba will not let me sleep gan ṣe ẹ bó ṣe ní kí wọ́n á gbọ́ nǹkan.
Ó yá yá yá, ẹ fọ̀já sí, ẹ fọ̀já sí. Ẹ jẹ́ kó ọmọ gbádùn ooru.
Because ara yẹn gbẹ. Fọlámi ìbọ̀nbà mo fi ń bẹ chat torí mo ti ságà eré ń bí, so lè má dá mi lóhùn. Àwọn scarf ẹ yẹn mo fẹ́ rà mí bú ẹ o. Nígbà tí Dorcas handle Fọlá Tinubu, ìgbà yẹn gan ló jọ ẹnu oṣù ẹni ẹ wá shoot síta sí ẹ lọ́wọ́ Fọlá Tinubu sí. Tẹ bá ń gbọ́ drip drip drip, Fọlá Tinubu ó ń drip ní bíi honey, ó ń kán ni.
So ìwọ lè sọ pé Fọlá Tinubu drip drip drip. Ẹ ó yá, ẹ jẹ́ ká wo bí Farida náà ṣe máa drip drip.
Incoming call. Incoming.
Hello? Hey, what's happening? Bọ̀.
Incoming call. Incoming call.
Hello?
Sister D.
Ma, ẹ ti wà lórí speaker.
Ẹ kú ètò. Ẹ kú ètò.
Yes, ma, mo gbọ́.
Speaker yìí, a sì gbé ọmọ wọ́ọ̀dì nínú family wọn ni. Ṣé ò ń gbọ́ mi?
Ẹ má bu àǹtí mi o.
A sì gbé ọmọ wọ́ọ̀dì ni.
Àǹtí mi Rufus.
Because tí ò bá kí ń ṣe àṣìgbé ọmọ wọ́ọ̀dì, bàbá ẹ̀ màyẹ́ ẹ̀ ti sọ wípé kó má ṣe mọ́. Then tí ìyá Ikímọ́ bá mọ irú èèyàn tí ó mú as godmother,
Kò mọ́nì. Kò mọ́nì.
Èmi tiẹ̀ kọ́kọ́ fẹ́ kí kú oríire. Ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ó gba oyè godmother lórí platform, godmother 200,000. Ó máa ṣe dáadáa o. Kóló challenge, godmother 200,000. Ó máa ti ṣe tán.
I
1% kan tí Dorcas ṣe ò lè ṣe. Arọ́kẹ́ṣe, 1% ohun tí Dorcas ṣe ò lè ṣe. Mi fi gbogbo ẹnu sọ, tó bá tó raise 2 million fún ìyá Ikímọ́ nìkan, in fact, màá respect ẹ. Ẹnu ló níbi ìtajà kàrà. Ìwọ tó jẹ́ pé o jẹ́ ọmọ kan tí wà tí Kwame ní ẹ fẹ́ help tó ní wàá mú dajì, Kwame àmúdàjì, Kwame mà ló máa sọ gbogbo ẹ.
Honestly.
Àbí lórí ìkànnì yìí kọ́?
Honestly.
Ẹ lórí ìkànnì yìí ni gbogbo ẹ̀ ó lójú tì ó. Bí ọ̀rọ̀ màmá ní overload ni ẹni tó bá fẹ́, because a ṣẹ̀ṣẹ̀ gbé, tó bá gbé ẹ̀tọ́, a wá gbé wheelchair, tó bá gbé wheelchair kẹ́ tó débi tẹ̀ lọ, táyà méjì àti fọ́.
Farida ò mọ orí èèyàn tí godmother ẹ̀ jẹ́ ni.
Ìwọ kẹ̀. Thank God, ó tiẹ̀ ń fi Fọlá Tinubu ṣe case study.
Imagine ní ìwọ tó bú Fọlá Tinubu bí nǹkan míì.
Ah, Dorcas, ẹni tó bá lè ṣe dájú nǹkan tó ṣe lórí social media yìí, kàn gbé jáde, kàn gbé jáde. Má tiẹ̀ fún, má kọ́lé, má ra mọ́tò, má ṣe kàn fún 2 million, ó fún 200, ó lè kú ọrùn, ó mà ti ṣènáwó tán. Ah. Bẹ́ẹ̀ ni pé jẹ́ ló sàn kankan, ó ní tí wọ́n bá sanwó sí account Dorcas, á fún tí wọ́n bá san 5 million, Dorcas á san 2 million. Bàbá ńlá rọ ni kọ̀ràn bẹ́ẹ̀. Owó Dorcas tó wà nù ilé tí Dorcas kọ́ fún Fọlá ló pọ̀ jù.
Kò tiẹ̀ ní ìdìmọ́ mi ṣéyàn tí irú àwọn eléyìí ṣéyàn ní láti máa ṣàlàyé fún
Ó dẹ̀ wá ń purọ́. Nǹkan tí gbogbo yín rò nìyẹn. Tẹ bá rò bẹ́ẹ̀, ìwọ náà ó yẹ kí ìwọ náà ti make owó.
Owó wèrè.
Raise fund fún ìyá Ikímọ̀, kó raise 10 million, kó fún ní 2 million. Òpònú àgbàyà.
Shameless thing. Ṣé o gbogbo ẹsẹ̀ jẹ́ ká ṣe race challenge?
Àìrọ̀ o.
Kó wọ short.
Ẹ má bu àǹtí mi.
Kẹwàá jọ kíwà àti àwọn ìtẹ́jọ́ wà ní Glasgow yìí kẹjọ sáré. Máa pèèyàn kan kó wá bẹ́ẹ̀ kẹwàá ṣe competition kẹjọ sáré. Nuisance. Ó ní àwọn èèyàn tán rí òun sọ wípé òun slim down. Níbo ló slim down sí? Wẹ́yìn ẹ̀ gan ẹ̀ ń pé engineer ní eléyìí kinní kan, eyín tìyẹ eyín gòrò ni nà ó. Ìwọ tó lè fẹ́ eyín ẹ̀ síta tán. Shameless woman. Ah, kó ló challenge ẹ̀, níbo ló bá dé?
Àwọn tí ń kóló.
Gbogbo nǹkan tó mú Dorcas lóhùn.
Gbogbo nǹkan tí Dorcas ṣe pátá lóhùn ṣe bó ṣe wà.
Idiot. Má bẹ́tò lọ jàre. God bless you.
Gbogbo ẹ̀ pátá lòun ṣe ó study. Àní tó bá jọkùnrin lábẹ́ Rufus rọ́ṣẹ̀, kò ní fi Dorcas sílẹ̀ lọ́rùn. Ó make sure pé òun sọ ni pé gbogbo ohun tó bá ń ṣe, baby girl, màá máa ṣe kí ni, màá máa ṣe bumper to bumper fún ẹ. Ẹ ló, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ tún wà lórí speaker o.
Ah, congratulations, Dorcas Adeyinka. Congratulations once again. So ìyẹn túmọ̀ sí pé presence ẹ̀, contribution to the society, òun ló ń dá wọn lára jẹ, òun ló ń ta wọn lára. Ẹgbẹ́ ló búkú ló gbà wọlé. Honestly, achievement Dorcas, so far so good, wọn ò lè bá. Now assignment abẹ́ rọ̀fọ̀rọ̀fọ̀ abẹ́ empty. Àwa kàn fẹ́ rí àfẹ́ AI o, ẹ́ a kò fẹ́ rí kó kàn tí establish Ìyá Ekima with ₦5 million project.
Ó ní gba chinchin.
Tó má ṣe sí ṣe nìkan mọ́. Kò yes, ṣùgbọ́n láwọn material tó fi make ṣinṣin kó tó máa ṣe, kó máa ṣàwọn yẹn, kó máa ṣe supply, kó máa jẹ́ distributor tí ẹ elevate standard ẹ, kó má nídìí ọkọ ẹ̀ mọ́, kó tiẹ̀ má nídìí contribution pé ọkọ ń dúdú ọkọ mọ́. Tó bá lè ṣe yẹn, kó wá fún ọ, kó tún fún ọmọ mẹ́fà yẹn ní scholarship, kó máa lọ school, kó má béèrè wo school lọ́wọ́ daddy wọn mọ́. Tó bá lè ṣe yẹn, a máa kí a máa ní abẹ́ Rufus, ọba àwọn arọ ní ẹ̀dùn tán. Àìṣe yẹn, ìgbẹ́ ló máa jẹ́ kú. Ó yẹ ò pé o. Do you know what it takes to build a house worth ₦60 million for somebody who is not member of your family, somebody who you know nothing about, somebody that just cry to you, and you are unable to talk to your fan?
Kò gbádùn.
Àwọn fans Ondo Nation náà kọ́lé o, torí ẹ̀yin wèrè abùkù mẹ́kọ̀ọ́ òpònú ayélujára yìí o. We build our house with our hard-earned money, ₦60 million worth of property.
Ó yá.
And we did not choose for Fola. Fola choose for herself pé location tó ń fẹ́ lélẹ̀, and we build the house. Not just that, we establish Fola. Business Fọlá ń ta lẹ́yìn tí gbogbo ìgbogbo fẹ́ ra scarf lọ́wọ́ ẹ̀ yìí, àmọ́ kó lè má sanwó, àmọ́ ní kó má tà fún ẹ̀, ìwọ́n tó lè fún ní free 80,000. Ìgbà tó ní kó ra fridge fún un, then they were selling fridge ₦80,000. You cannot buy it for her.
Òrádé yìí ó tún gbé wá sórí social media nígbà tó
80,000 naira ló ń ta fridge there. You that you cannot buy her that fridge of ₦80,000. And somebody within her capacity, ó kọ́lé ₦60 million. Owó mọ́tò tẹ́ ẹ sunkún níjọ́sí, balance owó mọ́tò tó wéwé gbùgbà láti lọ́nà back office ọjọ́ sí, we give it to Fọlá, two point something million naira. Owó ní Fọlá fi ń ṣe business ìdè ní o. Then Fọlá make us proud. Owó nu business náà ló ti mówó, ló ti ra mọ́tò tó ń lóde ni o. Kò ṣe bóyá ilẹ̀ ra mọ́tò fún o. So indirectly, Dorcas náà ló ṣe ra mọ́tò fún, because èyí tó bá establish business èèyàn, téèyàn bá ṣe dáadáa, tó bá tún owó jọ ní okòwò yẹn tó fi ṣe dáadáa, ẹni tó dá lókòwò náà ló ṣe ra mọ́tò fún. Tó bá yẹ pé lọ́pọlọ tẹ́ ẹ̀ bá daft, ẹ daft ni. Ṣé ẹ rí pé Dorcas ní jẹun Fọlá ni? Ìgbà tí Dorcas bí ọba, ṣé ẹ rí package Fọlá sẹ̀ láti Nàìjíríà lọ bá Dorcas London ni? Dorcas ṣiṣẹ́ débi tó ti ń jèrè sí ọwọ́ ẹ̀. Ìwọ tí ẹ̀ ṣe náà kárí tiẹ̀, òpònú àjẹgbẹ́ ọ̀bùn. Dorcas ṣe nǹkan tá a máa kà, tá a máa ka one, two, three, a máa ka 100. O ò mọyì àwọn tó ti save life wọn ni, o ò mọyì owó school tó ti sọ ni, O mọ àwọn tó ti fún ní hope, tó ti fún hope padà, tó ti lose hope lọ́dún òpó títọ́ ni. Ikú Dorcas ló máa pa ẹ̀rọ àbí wọ́n fọ̀rọ̀fọ̀. Sórí o ò lè lọ school Dorcas, o lè graduate because o máa ṣọpẹ́ ẹni bá wò ṣẹ́jú akọ á pẹ́ ló tí omi ni. Number one, Ọlọ́run fún ẹni nǹkan tó lè fi bá Dorcas compete. Mi ìfẹ́ fẹ́ bú ara bú ẹ, but o ò ní fan base tó lè ṣe nǹkan tí Dorcas ń ṣe. Gbàgbé pa ibú ara pé ò dàbí Dorcas, but o wá tún owó náà ò jẹ́ kó o ní power yẹn. You don't have that resources. O máa lọ study ju Dorcas lọ, máa jókòó sí page ẹ̀, but o ò ní because Ọlọ́run ò fún ẹ. Mọ wọn ara ẹ torí ìwọ̀gùn ò tí ì yó ọlá fún 200,000 lẹ́yìn òjá arétí gbọ́rọ̀. Ìwọ ló ń pè ní mọ́mí tó ra. Oh my God, ah, Farida, shine your eyes. Ìwọ kò sì bẹ́ẹ̀ ayé ẹ bẹ́ẹ̀ jẹ́ abẹ́rú bọ́ọ̀sì. Ó ti ṣì ẹ́ lọ́nà.
Kò bá.
Ẹni tó ní kó máa lọ study, tó ní kó máa lọ study Dorcas, lọ study Dorcas. Just go to that Dorcas Empowerment Foundation page, lọ wo àwọn tó ti ṣoríire ń bẹ̀, wo àwọn tó ti save life àwọn èèyàn, wo àwọn èèyàn tó fẹ́ bímọ tó wọ̀ ní hope, wo ọkọ ìyàwó tí kò lè ṣojúṣe ọmọ bàbá nínú ilé, wo ẹni tó ẹ pọ́ ọmọ ẹ nídìí of operation tó fẹ́ ṣe out of operation fún, tó fẹ́ ṣojú fún. Mélòó la fẹ́ kà? Ẹni tí kò lẹ́sẹ̀ tó ra wíṣẹ́ fún ábí ò ṣe kankan rí.
Ó ṣe kó ló challenge.
Ábí ò ní kankan tó fẹ́ fi ẹ́ ṣe. Ó ti darí ẹrú sí oníkọ́kọ́ ẹ máa wà ní tó bá wálé, wọn máa rìpọ́ọ̀dù ẹ, máa àdúgbò máa bó sórí bó ti lọ́kọ̀ ẹ lé. Kò lọ́pọlọ, kò ní nǹkan tó fẹ́ fi handle matter case yìí jùlọ, kò ní common sense, kò dẹ̀ bọ́rọ̀ ara ẹ̀ ní sense.
Àti pé ìyá Ikima gan, èwo làbọ̀rọ̀ máa rojọ́ pẹ̀lú oríṣiríṣi èèyàn? Ṣebí star girl ló kọ́kọ́ ń bá sọ̀rọ̀.
That is the problem tí mo ní pé gẹ́ mo ní àìkí wọ́n selfish. Tó bá jẹ́ kó love àwọn ọmọ ẹ̀ ní, kí ló fẹ́ fi gbogbo àwọn abẹ́rẹ́ ọ̀fọ̀rọ̀fọ̀ yìí ṣe? Ẹ́ àbẹ̀ tó wọ́n tó bá fi máa pa òun rẹ́, àbẹ̀ tó ẹ pé ó ronú lójoojúmọ́, kò rókó dó kò rọ́kọ̀. So òun náà wá ní nǹkan kan náà yẹn máa fi máa patronize page ẹ̀ wá ní kó jáwọ́ mbẹ̀ ló máa ti kun kinní kan. Ẹ mọ ara yín o. Ẹni tó lọ́ọ́ bá gbéga ẹ̀ lè mú wálẹ̀. That's it. Ẹ ní nǹkan tó lọ́ọ́ fún Dorcas, ẹ ní fan base yẹn, ẹ ní supporter yẹn, ẹ láwọn tó lè help àwọn èèyàn. Ẹ̀yin gan need the help. Kó ó mọ̀ ó ṣé Deni Fọlátẹ̀ fi ń ṣe case study ilé tí Dorcas fún, one part of it ló fi ń ṣe business ẹ̀ Deni. Ẹ lọ bá wo fídíò tó ṣe everyday.
Gbogbo wọn kàn ń parọ́ ni pé ìbọn rí, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ló wà.
Achievement yẹn le gan.
Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ló wà, wọ́n kàn ń parọ́.
Achievement yẹn Achievement yẹn lágbára, kò ṣẹlẹ̀ ní lórí social media. Ẹ̀yin iṣẹ́, ẹ̀yin ara TikTok, ẹ̀yin ara social media, ẹ̀ lọ́pọlọ, ẹ̀tanú ara yín lẹ máa ń ṣe. I discuss something with someone. Mo lẹ́yìn ara ti ẹ̀ iṣu Facebook fracas báyé yín jẹ́, òun ní òyìnbó jẹ́ kẹ́ ẹ progress. Òun ló jẹ́ pé TikTok tó dé lánàá, ó ti gbàrà wọ́n yín. Àwọn èèyàn ti TikTok ti dé lánàá, àwọn èèyàn máa ń freely associate ara mọ́ àwọn ará TikTok, but ẹ̀yin fracas, kò sẹ́ni tó fẹ́ associate mọ́ yín. For instance, ẹ wo January 1st, mo wo fídíò, mo rí woman tó pè ní ìyá ọgbà yẹn, ó lọ sílé Pasuma pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n lọ bá aṣọ ọdún ìtọ́ pè ní woman kan ló ń pè láṣẹrí, ó lọ sílé Pasuma wọn dá Nàìjíríà. Àwọn star yẹn, they allow them, they tolerate them, they move with them, but tó bá gbọ́ pé yìí fracas, wọ́n máa sá fọ́fọ́ tì ní.
Níbo?
I could remember 2 years ago, tá a fẹ́ ṣe Ondo Nation, tá a fẹ́ tá a pè Saheed Òṣùpá, kí Saheed Òṣùpá pè pé ó pè mí pé àwọn òní pé ọ́ ní à ìpè wọn máa ń sọ ẹgbẹ́ wọ́n ò nílé wa mọ́, wọ́n ti gbọ́ ọ́nà pa ó pè àwọn yàrá díẹ̀. Mo ní à kò ní bẹ́ẹ̀ pé no, Dorcas is not like that, pé wọ́n bàjẹ́ ní bíbí.
Wọ́n ti lọ pé Òṣùpá.
I have to tell King Saheed Òṣùpá pé mo wá send page Dorcas wọn pé kọ́ wo page, pé kọ́ wo nǹkan tí Dorcas ń ṣe lélẹ̀, pé fine, ó ti ṣe fracas in the past, pé but now empowerment ló ń ṣe. Then wọ́n wá wo page yẹn, wọ́n wo activities, he was impressed and he called me by, said, "Okay, I want to speak with Dorcas." Ó dẹ̀ bá Dorcas, ó ní pé ọjọ́ yẹn òun máa contribute sí program Dorcas. Ó fún yàtọ̀ sí gbogbo tó ná, almost ₦1 million ló ná lórí mẹ́ẹ̀. Ó fún Dorcas ₦500,000 cash. Tolúwa ní náìsì tó kọrin, ó fún lówó gbogbo àwọn tó wà mẹ́ẹ̀, because Òṣùpá was impressed, because ó náà like, ó like something like that.
Yes. Yeah. 500
The last one that invite Obesere, we could not display that Obesere is coming because we know that they will still go find their way calling him as well not to come. Until ọjọ́ yẹn gangan látó lè dà the really identity olórin tó fẹ́ wá ṣeré, because a rí pé gbogbo yín olórí burúkú ni yín, ẹ máa ń bára yín jẹ́ ni. Nísìnyí kẹ́ ẹ gbàfẹ́ tó lọ́ọ́ gbà fún láàánú yín. Ẹ kò sẹ́ni tó fẹ́ associate mọ́ yín because fracas lẹ́ ń ṣe. Irú abẹ́ yìí náà sí báyìí, Ó lọ kọ ẹ̀písù jọ láì gbowó lọ́wọ́ Dorcas o, owó kú ni o, owó kíní kan ni o. Whereas olórí burúkú ni ẹ́, o ò lè help ọmọ yìí, Dorcas ò lè help ẹ. Kádìgbọ́n Dorcas ló wà ní àti life àti better. Ẹ̀yin noise maker ni yín, kò gbé kan bí òun dànù, ẹ kó sì dànù. Ẹ á lè kó sì lọ.
Anybody ló lè
Uncle ti bínú. Anybody ló tiẹ̀ lè help èèyàn. Àwọn náà lè help ẹ̀, but n tà ń sọ ni pé kò ṣe pé kẹfẹ́ help kẹ́ wá máa ní kó lọ máa ọ ẹ̀kẹ́ wá mú ọkọ ẹ̀kẹ́ wá máa jọ̀ ń pọ́npọ́. Tó bá jẹ́ pé ọkọ ẹ̀ is not a responsible type, ẹ̀hẹ́n, then we can say okay o, kò tó bá wù yín ni kẹ́ ẹ ṣe o. But not when ọkọ, not when tó jẹ́ pé ọkọ yẹn is a responsible type, tẹ wá ń yí tẹ́ ń yí mọ́, especially Rufus yẹ gbogbo tó ń sọ lẹ́nu ẹ. Ó ti kọ́ lady yẹn, ó ti kọ́ nípa
Lord have mercy. Tẹ bá fẹ́ mọ̀, ẹ lọ sórí Fọlá Tinubu Empire 2000 ẹ̀. Tó bá máa ṣe bí ẹ máa yí bí steering ni. Máa yí bí steering ni. Gbogbo ìdí yẹn ti wá rhyme pẹ̀lú ara pẹ̀lú ojú, everything. Colour yẹn wá ń popping.
Incoming call. Incoming call. Incoming call.
Hello, battery ti fẹ́ kú o. Hello.
Hello, Ade.
Ma.
Ṣé my own advice to engineer ni pé kó lọ lé, kó tọ́jú àwọn ọmọ ẹ̀, kó béèrè nǹkan tán fẹ́, kó rà á, kó lọ sí school wọn, kó san school fees, kó má ọ̀fà láti bá ìyá Ikímọ́ sùn o, because Abia ti kọ́ o, kó record ẹ o, kó careful going to that house, because ó ti sọ wípé even gbogbo àwọn ará àdúgbò lòun ti sọ pé kán máa ṣọ́ o. It may not be true, but we have to be very careful. He has to be very careful. Tó bá dẹ̀ wù láti dókú ẹ̀, kó hang fóònù ẹ̀, kó mọ̀ pé fóònù ẹ̀ ò sí níbi tó tàn lẹ̀, kí engineer má jẹ́ kó tan fóònù lẹ̀ o, because kọ́ má lọ record ẹni ẹlẹ́ni o, because lady yìí ó wà so, in fact, ó mì o, ó mì o, bóyá ó dẹ̀ fẹ́, in fact, my own kíní ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bóyá ó fẹ́ mọ̀ọ́mọ̀ da ìjà àárín àwọn ìyá Ikímọ́rú, kó wá kí kó tú engineer up dáadáa, kó wá import ẹ̀ lọ sí Glasgow. Kó ó tọ́ ni, kó careful o, because ó ní gbogbo àdúgbò lòun, ó lè má jẹ́ irọ́, because irọ́ ẹ̀ pọ̀ o, ó lè má jẹ́ òótọ́ o, but ó ní láti careful for now. Tí ó bá dẹ̀ di pé wọ́n settle completely, kò contact Adé mọ́, ẹ̀hẹ́n, ó lè túra lẹ̀ o. Kó careful o, kó má di pé next thing ta máa rí sí, gbogbo nude engineer la máa gbórí lórí social media o. Ẹ̀hẹ́n, kó ṣàjọ máa bẹ́tò lọ.
Hey, ó ga jù. Mo ń gbọ́. Like I was saying, anybody ló lè help ẹni èèyàn.
Fọlá àná lélẹ̀.
Different way lóníkálùkù máa ń ní láti fi assist èèyàn. Do you understand? So Rufus too can do it. And èmi ṣá, èmi fẹ́ wo ibi tó fẹ́ yá jorí sí. Torí èèyàn ò gbọ́dọ̀ ní ẹnu báyìí kó má wàá gbé ìyá Ikímọ́dé international standard tó sọ. Ó gbọ́dọ̀ gbé dé international standard yẹn. In fact, ó gbọ́dọ̀ gbé débẹ̀.
Fọlá Tinubu must build a house. Fọlá Tinubu must build a bungalow. Fọlá Tinubu must build a double decker. Fọlá Tinubu must go a sand. Fọlá Tinubu must this. Irọ́ ni gbogbo ẹ̀ o. Irọ́ ni gbogbo ẹ̀ o. Orógbó lọ́wọ́ àfi gbà lọ́wọ́ ẹ̀.
Orógbó ni.
Orógbó.
Ẹ̀yin kọ́?
Orí Facebook yìí náà ni o.
Kí ló fi gba Tí?
Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó kọ́lé. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó rà tó márúwá mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó ralẹ̀ lẹ́yìn tó kọ́lé. Ó ralẹ̀ tó fi ń farm. Ẹ bá rẹ̀ lẹ́kọ̀ọ́ kálùjọ jáde, Àlùjọ lórúkọ yẹn ń jẹ́ Àlùjọ FM. Ìyẹn kọ́lé, ó kọ́ bungalow beautiful. Ó léyàwó Àlùjọ náà jáde ńgbà yìí bọ̀, Àlùjọ yẹn smart ní tiẹ̀. Ìyẹn aláwọ̀ ẹ̀ kó léyàwó ẹ̀ sódà á lè gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Nígbà tó gba gbogbo ẹ̀ tán, tó wá padà wá, kó tó wá di ìyá adé wá wọn rí yìí o.
Ó yá gbáyàwó padà. À ń gbádùn, à ń gbádùn ẹ̀.
Ọlọ Dọ̀kásì tó bá kúrò lórí Facebook yìí wá láì Facebook máa bọ́rìn. So ìyẹn lèmi ò ṣe root fún pé kó kúrò. Ó ti wá di ìyá adé wá wọn rí nísìn tàdé ní káwò kó tó di yẹn, Wọ́n ti forógbó gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akeem máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni Akeem.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ lélẹ́yìí o, bóyá o mọ̀ bọ́ mo mọ̀ pé ní ọlá mọ̀. O ò ní rí owó yẹn. So all those comments she's leaving everywhere, he's not going home. He's not shaking it kan. It's all a lie. She's trying to trigger all of you ní to keep coming for the man so that eventually she will get her aim achieved and she will start collecting donation on her, on him. Oh, they knew rí. I'll come back to you. Ìyálájé, mo kọ́kọ́ ní kí n ṣe àwẹ̀ mi tán tẹ́lẹ̀ kí n tó wá. Mo sọ pé mo fẹ́ wá speak into your existence. Translation in Yorùbá, mo fẹ́ wá sọ̀rọ̀ sínú ìṣẹ̀dá yín. Ìyálájé, ẹ̀ kì í ṣèyàn tó dáa. Even though I don't have a problem with you, and our paths have never crossed apart from this one that you did, because the show you did actually did come for me because one boom is there. And you know very well that I'm one of Farida's supporters. Right now, I can say I'm her main supporter because the second person that jẹ́ main supporter kò kí ń bá sọ̀rọ̀. Queen Willie doesn't talk to Farida. She doesn't. In fact, to prove to me, ó ti screenshot conversation òun àti Farida for me. And that was why ìwọ kan tó jáde ń gbà yẹn tó ní bóyá Queen Willie ló kọ kó wá comment nǹkan kan. You want here, you just need to chill. You need to relax. Assumption ó máa ń jẹ́ kéèyàn lose èèyàn. Queen Willie had screen
Ṣebí Star Girl ló bẹ̀rẹ̀ show yìí? Ó ṣe wá jẹ́ pé wọ àti the other person ní main supporter. Ṣé mo sọ pé ó máa rápálá, ó máa gba case project Farida yìí, ó máa gbà lọ́wọ́ Star Girl. Ṣe gbọ́ tó ń sọ? Òun ni the main supporter is well.
Sent me. Mi tẹ̀sán mo ní kò need. But ó sẹ́ ó ní sì sẹ́ wò mí bá Farida sọ nǹkan kan. So even though you know.
She is a wicked soul. This is a definition of ọmọ jàgbà. Jàgbà gidi. Bó ṣe ṣe fún Sister Fọláṣadé Eloquenza náà nìyẹn. Jàgbà yìí ni. Empowerment ló gbà wọlé màǹtàláǹtì àfìgbà tó fẹ́ snatch gbogbo àwọn èèyàn táǹtì yẹn ń bá ṣiṣẹ́. Ó dìjà láàrin wọn yìí náà ni. The same thing tó ṣe pẹ̀lú kìtẹ̀ ló ta lóhun àtẹ̀tún ní ìṣùnà. Jàgbà yìí ni. Jàgbà burúkú enterprises yìí òun ni. Everybody mọ̀ pé Star Girl ló kọ́kọ́ bẹ̀rẹ̀ case. Báwo ni wọ́n ṣe wá jẹ́ main supporter lénìí? Báwo ló ṣe jẹ́ main supporter? Ó lẹ́tí.
Very well pé mi mo wà lára àwọn tí ó ń support Farida. You had the guts to say wípé àwọn wo ló ń gba advice lẹ́nu wọn, àwọn single mother. Ẹgbọ́n náà, ṣé kò better kéèyàn jẹ́ single mother ju pé kéèyàn fẹ́ ọkọ tó máa ní mo dó ẹ lánàá? Kéèyàn fẹ́ ọkọ tó máa record inú ilé tó máa lọ gbé fún blogger, ṣé kò better? Then tó bá ń sọ pé èèyàn single mother, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tájọ wà lórí social media, ṣé Dorcas ṣó tọ́ sí lẹ́nu?
Kí ló dé tí ò tọ́ sí lẹ́nu?
Dorcas tó yẹ pé adéwà wọn rí tó wà lọ́wọ́ ẹ̀, àmọ́ bàbá ẹ̀.
Ẹ kò sí èyí tó kan ẹ, ṣó dandan ní kó mẹ́ni tó ní ni.
Orí social media yìí Àlùjọ, Ṣẹ́gun, Ṣọlá, DKY, Tatú ni o.
Tatú ni.
Àti ẹ̀ mọ̀.
Tatú ni.
Yẹ́lẹ́dẹ̀ ó ń ṣe show. Ẹlẹ́jẹ̀ ọ̀dà ọkọ mi pè mí.
Tiẹ̀ dà.
Ah, Dorcas yẹ legend o. So o tún lè sọ pé ọkọ ẹ pé ẹ lórí social media.
Ṣé kò lọ́kọ ni? Ṣé kò lọ́kọ ni?
Ẹ bàbá Adéwọ̀n wọn rí àmọ́ we don't know. Èmi ò ní bá wọn pè ní orúkọ tó ń pè ní the other side yẹn.
My dear, ṣọgbà ẹ, kí ló kàn ẹ́? Kò sí kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ láti máa wẹ́ni tó bímọ? Ó dá sperm donor ni, kí ló kàn ẹ́? Àbí ṣé o gbọ́ pé sperm donor máa ní bàbá? Kò ní bàbá bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà ni. Ẹ̀ dẹ̀ fi bàbá oníbàbá lẹ̀, ṣé dandan ní kẹ́ ẹ mọ bàbá tó bímọ fún ni? Oníkálukú ló ní privacy sínú life ẹ̀. Àyè wọ́n ń ṣe látìgbà tó o ti wà ń bẹ, ta ló ọmọ tiẹ̀ tó ló bímọ, ṣáà mẹ́ni tó bímọ fún? Ṣáà béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lorúkọ ìyàwó ọmọ ẹ̀ tó bímọ o? Ṣé gi ni, ṣáyán ni? Ṣáà béèrè. Ó ṣe jẹ́ pé ẹ̀yin máa ní tiyín lára ẹ̀ máa ránjú mọ́ tẹlòmíì. Kí n tiẹ̀? Ó dẹ̀ ṣọ́gbà ẹ fílẹ̀, kò ní bàbá, fílẹ̀. So ẹ ti agree sí pé ó bímọ, òun ló lọ́mọ, kò tún ṣọmọ magí mọ́, àbí? Fílẹ̀, kò sí ètò kọ̀ ẹ̀. Kò lọ́kọ, fílẹ̀. Ó ní o, fílẹ̀. Ọkọ ń pe o, irọ́ ni.
Kò ní fi sílẹ̀. Ó sì tó kàn yín pẹ̀lú yẹn, filẹ̀, má worry. Má jẹ́ gbogbo ten ten nail yẹn. Kò sí. She no get husband, leave her. All of us no get husband, leave her. Make e dey go like that. À ń gbádùn ẹ̀ jàre, mò ń gbọ́.
I won't, because to be honest, bóyá ìwọ ló bí, bóyá ìwọ kọ́ ló bí, that baby is cute. Ṣé tẹ̀ rí kíní tó máa ń bẹ̀ ṣe yẹn tó máa ní, "Hello, my name is Ọba ẹ kú ojúmọ́ o." Ah, kíní ẹ máa ń get mi, máa ní, "Oh, ah, I wish pé kì í ṣe ọmọ wèrè yìí ló bí ọmọ yìí." N bá kọ́ comment ni. Kíní ẹ máa ń get mi, that baby is cute. But èmi o, àbẹ̀ bí tí mo jókòó sí, mi believe pé wọ́n ló bí ọmọ yẹn.
Má worry, filẹ̀.
Àwọn tí ò wọ̀n ẹ́.
Filẹ̀, filẹ̀.
Mo ní ẹ̀kọ́ tó ní, "Ah, mummy, eléyìí pọ̀." Ẹni Dorcas, mo Dorcas kọ́ ló bí ọmọ yìí, ẹ mọ Dorcas ní. Tẹ́ bá mọ Dorcas, ẹ mọ̀ pé what Dorcas cannot do does not exist. Wàláì tàláì small be lie.
Nígbà tó sọ eléyìí ń sìn, tó bá gbé ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ àtọmọ tó bí, tó bẹ̀rẹ̀ sí ní blog ẹ̀, ṣé o mọ̀ pé kàn ọjà yóò paṣá? Ṣe bọ́mọ tiẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ bímọ, grandma dẹ̀ ni, grandma dẹ̀ ni ẹ́. So tó bá gbé ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní parade ẹ̀, ọ̀tá wa ń parade ẹ̀ kiri ń sìn pé ọmọ ẹ̀ kọ́ ló bí, mo rò pé wàá pàtẹ́wọ́ fún rẹ̀, torí kán tó bẹ̀rẹ̀ tiẹ̀, káwọn èèyàn tó máa ní àkílẹ̀ tẹ́ ẹ ṣe báyìí, ẹ kọ́kọ́ máa gbọ́ jáde dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? Mo pàlù fún ẹ ọ̀tọ̀ orí ọmọ ẹ̀ àǹkó tó rí.
Dorcas. Ìyálájẹ, you said wípé a few things mo fẹ́ sọ fún yín. Ṣẹ́rí ẹ̀yin àti ẹ̀yin méjì ni máa ń fi ìwà yín wéra yín lórí social media yìí. Ẹ̀yin àti ọmọ àjàrà bùkà Yínká TNT, ìwà kan náà lẹ́jọ́ ní. Ẹwà kan ní. Ṣé mo gbà tí mo ti mọ̀ pé ẹwà kan ní ẹ̀ẹ́dẹ̀ kì í ṣèyàn tó dáa. Àti gba ọ̀rọ̀ Muideen. I came out, I spoke about Agbala Gabriel that time, and I told you how disappointed I was in you. And you came to my, that was the first time you came to my WhatsApp to say, pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, kò rí bẹ́ẹ̀. And I let it go because, to be honest, I don't really have time to be following any case. Kí ló kàn mí? Bọ́yẹ̀ kì í ṣèyàn tó dáa. Ẹ̀yin jáde, ẹ̀ ń fẹ̀ fún, ẹ̀ ń pariwo. Ẹni Farida jókòó síbẹ̀, wọ́n enjoy bó ṣe ń bully Ẹniọlá, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ti wà lórí social media yìí for a long time to know wípé when a case comes out, nobody can control what happens afterwards. Ẹ mọ̀ wípé àwọn tó ń blog Ẹniọlá have nothing to do with Farida. Ẹ mọ̀ pé social media is filled with bitter heart women. Ṣé fẹ́ sọ fún mi pé Queen May Yul Edochie òun ló rán gbogbo àwọn tó ń attack Judy Austin yẹn? Tẹ́ bá ti gbọ́ kọlọ́kọ lórí social media, tẹ́lẹ̀ wá ń flaunt, ẹ lè nísinmi, ẹ lè nísinmi. You can't have peace. We have seen several cases, several instances. And the sad thing about this social media is, má bẹ̀rẹ̀ ni. Tó bá ti bẹ̀rẹ̀, ibi tó máa land sí, o ò ní mọ̀. It can go on for 6 months and end, and it can go on for years. Bí irú tó ń lọ ń sìn. Tó bá dẹ̀ ṣe ń kúrò níbì kan, ló máa bọ́ síbì kan, ló máa bọ́ síbì kan, ló máa bọ́ síbì kan. Kó tó máa di ẹni tó ń ṣépè, tó ń lu ṣẹ́rẹ́ lórí ọmọ, ò ní mọ̀. Ò ní mọ̀. If you trace it back, wàá rí wípé something tiny báyìí tó yẹ kó ti overlook, òun ló gbé ẹ débi tó wá délé nìyí. Ìyálájẹ, ẹ mọ̀ ọ́, ẹ tún wá ń fẹ́ fún wọn gbọ́mọ yẹn lọ sí hospital ní tó ń dẹ̀jẹ̀.
Incoming call. Incoming call. Incoming call. Incoming call. Incoming call. Incoming call.
Mo ti kúrò bẹ́ẹ̀. Sorry. Yeah. Sis. Mo ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes ma. Mo ń gbọ́ yín.
Rufus Abbey, mo ti ráyè ẹ̀ báyìí, mo ti close. Adàgbà jẹ́ra ìfù. Akíndanidání àgbà ìyá ẹlẹ́nu wọ́ṣọwọ̀ṣán. Mo hate kéèyàn wà láyé kó ní ìlara, akọ ìlara ń bẹ ìjà. You are just too jealous, Rufus Abbey. Kí ló dé? Èèyàn tiẹ̀ máa ń jealous díẹ̀, á tiẹ̀ fi pa á mọ́ra díẹ̀ pé káwọn èèyàn máa mọ̀ pé òun jealous.
Bíi titi ẹ kọ́. Orí social media yìí, ẹ tiẹ̀ kí n cease láti amaze èèyàn. Ọmọ inú yín, ọmọ ẹni tẹ́ jù lọ. Ẹ máa bá ṣe hántàhántà, ojú ò tì yín. Òun sọ kọ́tọ̀kọ̀tọ̀ all because sister mi, ẹ má fọ o. Ó fẹ́ da ilé yẹn rú so that kó lè rí case bí Fọlá Tinubu. Ó ti wò ó pé bóyá this is a, ó ti rí ní rí pé this Farida case will be a hit for her, like that of Fola Tinubu. That's why she's working towards destroying that home. Ẹ mọ̀ pé tó bá destroy ilé yẹn pátápátá, Farida will be at her mercy. A lè ráyè fi ṣe nǹkan tó bá wù ú. Glory tó ti ń wá láti joy tí ò rí, tó ti copy boss lady títí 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 títí, tí ò rí foundation ṣe, tí ò rí nǹkan kan ṣe. Ó ti wò ó pé opportunity eléyìí ló máa jẹ́ hit fóun. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ pé òun ni main supporter woman yẹn. Kò tiẹ̀ dárúkọ star girl rárá.
At all. Very wicked soul.
Kò reference star girl rárá. Ó yọ star girl kúrò ní picture completely. Ó yọ lady yẹn kúrò ní picture completely pátápátá.
Very wicked.
Kẹlẹ̀ rí páláyé bàjẹ́ ni lady Rufus Abe yẹn.
Ó wicked.
Ó ń wá nǹkan tó ṣàfẹ́ fi shine. Ó fẹ́ shine by all means. Ó ti wò ó pé, okay, ah, this is a good one. Unfortunately, this is not like Fola's case. Tẹ̀lé jókòó tí pé okay, wọ́n cheat obìnrin yìí. So the only thing tó lè fi make it look like that is by pushing that woman kó misbehave, tọkọ ẹ ti máa fi fi sílẹ̀. Wọ́n lè rí narrative pé, ah, ọkọ ẹ fẹ́ new wife ni, ó wá abandon ẹ̀. Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tó jẹ́ pé máa yẹn ò abandon àtọmọ ẹ̀. But they want to push that man to abandon his family. Nígbà tí ó bá ti sú pé wọ́n kàn rí dípò òun, wọ́n blog òun, ó ń record òun, ó ń ṣe gbogbo ẹ̀. The man will be forced to leave. Á lè wá ráyè gẹ̀bà tí lórí ìjókòó tó wà, permanent chair tó wà yẹn, á lè ráyè rẹpẹtẹ lé lórí dáadáa. Á lóun treat the case. And unfortunately, you don't have the resources that you can use to do anything. Like uncle wa ti sọ lẹ́ẹ̀kan. You have beggars. Beggars ní gbogbo àwọn fan base ẹ. Rufus Abe, listen and listen good. Because nǹkan tó fi pilẹ̀ platform nìyẹn, àwọn atọrọjẹ ló kó jọ. Ló fi owó ₦1 ₦1, ₦2 ló fi tù lójú ló kó jọ. Ìyẹn ní gbogbo nǹkan tó ṣe ń dáwọ́lé ló ń fail. You don't have support system. Ìyẹn ló ṣe ń jẹ gbèsè. Gbogbo owó oúnjẹ tó ń tà, òun ló fi ń ṣe kárí mi. Ló fi lè san NEPA bills, ló fi lè san bills yẹn tó yẹ kó san. You're just making a fool of yourself, thinking that you can use your dirty stinking mouth to run Dorcas Adeyinka Empowerment Foundation down. You lie. Kòkó sì kúrò lórí cyberspace. Èmi ìwà ní òsín fracas mọ́ o, ó ti block everybody, ó rẹ́ everybody mọ́.
Ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe lórí platform ẹlòmíì.
Wàá dẹ̀ tún, you still find your way back. You still find your way back. You are so obsessed with Dorcas.
Obsession yẹn pọ̀. Ẹ rí gbogbo that shit tó ń sọ.
Orí péjì ẹ̀ ló máa ń sùn sí, ló máa ń jí sí.
That shit.
Orí péjì ẹ̀ ló ti ń sùn, ló ti ń jí. You really wish to be like her. Gosh.
Ẹ̀rọ gbogbo tó ń sọ. Ẹ tó jẹ́ pé tẹ́tẹ́ ló bímọ.
Ẹ ọmọ yẹn, òun kọ́ ló bí, òun láìpẹ́ ọmọ yẹn, òun máa ń fọ́ fọ́mọ yẹn.
Òun máa ń fọ́ fọ́mọ yẹn.
Ṣọ́gbà ẹ̀ Rufus Abe. If you claim you don't like her, why are you only always on her page, monitoring her, seeing what she's doing all the time?
Ó sú mi. Monitoring.
Get the F off. Get the F off her page. Kó lọ ṣọ́ oúnjẹ tó ń tà.
Oníyẹ̀yẹ̀.
Ojókòó rẹpẹtẹ sójú kan.
At 54.
Òun ṣọ́ ayé ayé aláyé. Ìwọ ló mọ̀ pé ó ṣe kinní kan. Fọlá Tinubu tó fẹnu run down. Ọlọ́run ni ò bá yé Fọlá Tinubu jẹ́ náà.
Òun ló wá pray ṣe.
Ṣé o ti lo tactics tó ń lò fún ìyá Ekimọ́tì yìí? O ti lò fún Fọlá Tinubu tẹ́lẹ̀ ni?
God bless you.
Tó ń fà mọ́ra, tó ń rè mọ́ra nígbà yẹn, tó ló fẹ́ ra generator fún, ó fẹ́ ṣe kinní kan. Empty promises. Sí kan ₦1 báyìí tó ṣe fún Fọlá Tinubu gbà yẹn.
Fọlá rẹ̀ ni. Fọlá já rẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Tó ti di pé ẹ gbọ́ voice note tó play ìjọ yẹn.
Ó fẹ́ lè bá yé lady yẹn jẹ́ ìgbà yẹn.
Ẹ ó ní máa pè mí.
Ọlọ́run ló ní kí lady yẹn já rẹ̀.
Máa pè mí nǹkan tó bá fẹ́ máa sọ fún mi.
Ẹ wàá lọ máa farm àwọn èèyàn.
Fọlá ya wò pé ní kí ni.
Àwọn èèyàn ní dọ́bìọ̀, wàá lọ máa farm sí wọn.
Nǹkan tó ṣe nìyẹn.
Àṣọ pé ẹ tí mọ̀ òun ló lọ farm sí woman yẹn.
Òun ló lọ farm sí.
Nǹkan tó ṣe nìyẹn.
Òun ni ìṣe bísí nǹkan tó ṣe ń dùn mí fún nǹkan gbà tí sájọ pé kọ́kọ́ ṣe nígbà yẹn tó bẹ̀rẹ̀ case yìí, tó bẹ̀rẹ̀ sí ní wá fún boss lady. Ẹni tẹ máa ń rò pé bí ó fẹ́ hijack nǹkan lọ́wọ́ yín, ibi tẹ máa ń fojú sí ọ̀nà kí ń gbàbẹ̀. It's a pity, ọ̀nà kí ń gbàbẹ̀. Bí Sister Adé ṣe sọ níbẹ̀rẹ̀ ṣó yìí, kò sí nǹkan tó ní pé à tí Dr. Sade Gardner bá ṣe quota títí ẹ̀, tí Sájọ náà ṣe quota títí ẹ̀, ṣebí kílẹ̀ nìyẹn ti ṣoríire lẹ̀ ń wá, kó ti wà comfortable lẹ̀ ń wá. Òun ní í sìn ẹni tí ò wá fojú sí lára Sájọ, òun ló wá hijack project mọ́ ẹ lọ́wọ́. Ìyẹn tún kọ́ báyìí. You can imagine, kò tiẹ̀ reference Star Girl. Èmi àti Queen Willie, àwọn ni main supporter ẹ̀.
Reference ẹ o.
Can you imagine? Statement yẹn bí mi nínú gidi gan.
Ó bèbí gan nú.
Tá Can you imagine? Ẹ̀ẹ́dẹ̀ máa pariwo pé ẹnìkan ọ̀gbágbá, ẹnìkan jágbà, ẹnìkan ẹ̀yin gógó. It shows that everything Dorcas is doing, òun gangan ló ń wù yìí.
Ẹ tiẹ̀ rí ti Rufus yìí. Ah!
Ó ti pọ̀ jù, títí èyí ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Can you imagine?
Mi ìrírú eléyìí rí láyé mi. Láti how many years of my life.
Èmi gan rí o.
Mi ìrírú obsession báyìí láyé mi.
Ó dẹ̀ pọ̀, ó dẹ̀yìn. Wàá dẹ̀ máa lérí, she's nobody. She's kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan. Yes, oh, back off. Rufus Abe, wèrè ní o ti ya wèrè, ó sick, ó need medication.
Ó ń ṣọ́ Dorcas báyìí bumper to bumper ni.
Back to back, back to back. Ẹ̀rí tó tún sọ yẹn, kíní AI Tadé ní káwò, kíní kan kíní kan kíní kan. You can imagine. Just because you want to rubbish Dorcas to gain favour from people.
Ẹ mọ̀ competition ló kó bá a.
Àwọn tó ṣe lánàá, iṣẹ́ náà fi dà.
Competition ló fẹ́ ṣe.
Competition ni.
Ó fẹ́ compete.
Òun náà ni nǹkan tó ń ṣe nìyẹn.
Kò dẹ̀ mọ̀ pé orí orí ni gbogbo nǹkan wà.
Àwọn tó fọwọ́ gbáyà lórí Mohbad case. Àwọn tó fọwọ́ gbáyà lórí Mohbad case lánàá. Tí kíní kan kíní kan, if I don't do, I'll do with my last blood, with my kíní kan. Àwọn dàlẹ́ ní. Tẹ bá ti pilẹ̀ nǹkan pẹ̀lú àbòsí, rọ́dọ̀rọ̀dọ̀ ló máa ń rí, and you are just a failure. Kókó ṣí ìranù kókó kúrò lórí cyberspace pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rírùn tó ń sọ, ọ̀rọ̀ tó ń rùn létí. Who the hell are you? Ta ló rò ta ni ẹ́? Kí ló já mọ́? Bó ti ṣe máa ń pàtàkì ara yẹn, èmi ò kí lè stand there. But torí gbogbo bóyá nǹkan tó ń trend ló jẹ́ kí n tiẹ̀ fẹ́ pé jẹ́ kí n tiẹ̀ gbọ́. Because bóyá máa ń pàtàkì ara ẹ̀ bí kó jẹ́ nǹkan yẹn, ó máa ń irritate mi. A máa sọ̀rọ̀ bí ẹni tó tí o, òun lòun jẹ́ nǹkan.
Ẹ gbọ́ ni ó ní èmi àti Èmi àti yèyé ni main supporter. Mo ní à.
You can imagine.
Mo lọ fi sáì. Mo lọ fi sáì.
Ó wá tiẹ̀ sideline star girl pátápátá, kò tiẹ̀ reference star girl at all.
Rárá. Ẹ̀gbọ́n tó lóun nìkan ni Farida máa ń bá sọ̀rọ̀. Ó ní gbogbo tóun bá sọ authentic ni.
Ẹ náà máa pẹ́ nìkan ní jàgbà. Ẹ máa pẹ́ nìkan ní jàgbà. Whereas ẹ̀yin gangan ní olórí burúkú. Ẹ wò ó, kó má mú mi sọ nǹkan tí ẹ kì í sọ, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Ẹ máa bẹ́ tó bọ̀jà yín sis.
Máa lọ Kí n máa lọ. Á dáa fún yín mọ́mì tẹ́ni lọ kí wọ́n play show yìí. Pọ̀lẹ́ mi ò wo show yìí láti ètò sí gbogbo bóyá ṣe lánàá. Mo kàn wó pé wẹ́ abẹ́gì. Ẹ̀ẹ́. Wọ́n ti snatch project o. Somebody has snatched the project.
Chọ́ọ̀chọ́ tó ń sọ fáwa pé òun ṣe sales, tó ń jáde lẹ́nu ẹ̀ pé òun ṣe December sales. How is somebody that's supposed to be in a hospital did December sales, did a lot of content to do December sales, then went to Morocco? How is she supposed to be? I mean, why are you lying?
Ṣé ń gbọ́?
Incoming call.
Ṣé ń gbọ́rọ̀ burúkú?
Incoming.
Hello sis. Wọ́n léèyàn, wọ́n lẹ́jẹ̀ ń dà lára èèyàn. Òun sọ pé báwo ló ṣe possible. Èyí ó ga o. Mo ń gbọ́ yín jàre. Mo ń gbọ́ yín sẹ̀.
Mi máa ṣe fracas díẹ̀ o. Ẹ jọ ẹ jọ̀ọ́, ẹ bá
Tẹ́fẹ́ ṣe ṣòfò wa ní ká máa bọ̀ lórí péjì yín.
Ẹ bá gbé. Mo fẹ́ ṣe ṣó tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìbọn, ẹ̀yin lẹ ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ.
Ẹ̀yin àti
Mi mọ̀ pé wà ń tà. Ẹ máa ṣe lọ, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ lọ sùn.
Rufus, grandma, the grandma of our time, Grandma Rufus Abe, Grandmama Rufus Abe, pẹ̀lẹ́. Bó ṣe máa ń rí nìyẹn, àti wọn bá ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, ó máa ń fáìn lójú èèyàn ni. Nǹkan téèyàn ò bá ti ṣe rí máa ń jọyàn lójú. Pẹ̀lẹ́, milestone tó ẹ̀ṣẹ̀ gùn yìí, Ó yẹ kó jọ ẹ́ lójú kú, baby. Grandma of our time. Ẹni tí ò ṣe nǹkan tí ẹni tí ò ṣerú ẹ̀ rí, òun náà ni ó ṣe máa rí nìyẹn. Ó yẹ kí Farida jọ ẹ́ lójú. Ó tó bẹ́ẹ̀. Pancake ni Farida lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá ti lẹ̀ mójú báyìí, ojú ẹ̀ máa máa dán ni.
Ẹ̀gbọ́n tó ní Farida gbé, ó ní ó ń fẹ́ engagement sórí péjì òun kọ́ wá gba advertisement wa.
Pẹ̀lẹ́, baby. Ẹ ó ní kọ́kọ́ ikọ̀ bàbàrà ló máa ń já sínwín lójú. Ẹ bó ṣe máa rí nìyẹn, ó yẹ kó lọ́mọ mẹ́fà jọ ẹ́ lójú. O ò ṣerú ẹ̀ rí. Ẹ ló baby. O ò ṣerú ẹ̀ rí, o ò help èèyàn rí káyé ẹni yẹn darí. O ò gbéyàn sókè láti inú ìrọ̀fọ̀rọ̀fọ̀ rí.
Never.
Ó máa jọ ẹ́ lójú. O ò single handedly yanjú ayé èèyàn kan kó darí. O tiẹ̀ tí ìyanjú tiẹ̀ gan. Ó máa jọ ẹ́ lójú. Eléyìí máa dàbí ọmọ tuntun lójú ẹ pẹ̀lẹ́. Jọ máa ṣe lọ, máa ṣe lọ, máa ṣe lọ. O rí bó ṣe ń gùn kèsì.
Pẹ̀lẹ́, baby.
Òpònú, ṣé wo bọ́ọ̀sì, ṣọwọ́ owó boss lady lọ́fẹ̀ẹ́ náà ni mebówó tó fi ń ta rice, owó rice, owó omi jollof rice, owó meat pie náà ló máa ná lé lórí.
Orí ata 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 àyàbá ṣe.
Owó ata, gbogbo àwọn owó tó yẹ kó fi ra Maggi tó máa fi ṣe bẹ̀ ṣọ́ọ̀bù, ṣe bóun náà ló máa ṣẹ̀ sí náírà.
jollof.
Jọ̀ọ́jọ́, nítorí Ọlọ́run, ìjọ tó bá fi Fàrídà lẹ̀ kó bóyá kó o forí gbá gànà kó rí ẹ fọ́ dànù.
Wọ́n ti tẹ̀ bí.
Because wọn ò bí ẹ dá kó o gbá account Fàrídà síta kó ló fẹ́ solicit owó fún wọn. Ò tí bí ìyá ẹ dá, wọn ò tí bí great grandmother. Owó rice, owó Maggi, gbogbo owó ata ló máa bẹ̀rẹ̀ sí ní máa fi help ẹ̀. O gbọ́ tó bí ẹ dá ká má rí lórí wall ẹ pé o adopt ọmọ mẹ́ta nínú ọmọ mẹ́fà ọwọ́ woman yẹn. Ṣo lórí ẹ ò pé ni kó tó kórun half plot sọpọlọ? Gbogbo ayé ń lo Mounjaro, wọ́n dàbí èèyàn, ó dàbí ẹbọra nù igi, oníranù, àgbà òpònú, àgbàyà. Kò sí nǹkan tó tiẹ̀ bí mí nú ju pé
Ìyá àǹtí mi náà wọ́n kàfà.
Kí lẹ sọ jàre?
Ìyá àǹtí mi lẹ́ ń bú bẹ́ẹ̀.
Ẹ má bínú, mo ti ní pé tí n bá jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ kò bá kùn gbé ni mo máa sọ fún Àǹtí Abe. Orí Àǹtí Abe ní láti reset. Wọ́n ti gbá Mounjaro sọpọlọ Àǹtí Abe, ọpọlọ Àǹtí Abe ti bàjẹ́. Tó bá bí yín da, tẹ́ ẹ bá túwọ́ lẹ́yìn Fàrídà, ẹ máa jóná teyín-teyín ni. Nǹkan mú yín ni. Ẹni bẹ́ẹ̀ yẹn ń ṣe bí olóṣì lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ títí yín. Àmọ́ bóyá àwọn ọmọ yín gan, bóyá wọ́n ṣì wà nílé ọkọ àbí wọ́n wà nílé ìyàwó.
Ìkan ṣẹ̀ṣẹ̀ bímọ ni.
Ẹ gbọ́rọ̀ ayé títí yín kẹ́ máa fi kọ́ wa lọ́gbọ́n lórí social media. Ẹ ó bẹ́ ṣe ń fi ayé aláyé, ayé ọ̀nà ẹlẹ́ni tó ń ta ìpékeré ẹ̀ tó yẹ kẹ́ ní kó lọ́ọ́ máa supply fáwọn èèyàn ní Nàìjíríà, kó di supplier, ẹ wá ní kó máa send ìpékeré abroad. Ẹ rí pòrí yín ti bàjẹ́. Báwo mo ṣe máa fi 200,000 ra ìpékeré? Ẹ gbádùn ni. Àǹtí Abe, òṣì tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ máa fi lọ́mọ lọ́wọ́ báyà bẹ́ẹ̀ máa fi sílẹ̀ nítorí pé fẹ́ fi ẹni ẹlẹ́ni jà. Báwo mo ṣe máa ṣẹ́ dọ́là fi ra ìpékeré? Ṣé ẹ̀ ń ṣí eré ní, Àǹtí Abe? Ẹ má bínú, Adé. Ooo, ṣé Àǹtí Abe ti fagbó ni?
Àǹtí mi.
Báwo lè ṣe máa expect pé kí n pa owó inú òtútù ká máa fi send ìpékeré sí mi? Ẹ̀ ń ṣí eré ní, fẹ́ bá yẹn lẹ́ni jẹ́ ni. Lẹ́yìn sí pé mo pe ẹnjìníà kó bá mi kọ́lé.
International sales. Ó lè
Ẹ sọ ẹni ẹlẹ́ni di ẹni tó máa supply ní Nàìjíríà fáwọn small small business. Ẹ wá ń jẹ́ kí ẹlẹ́ni máa rò pé òun ti arrive. Ẹ gbádùn ni. Ṣé wọ́n bá mi dì í ní àbẹ́ ilẹ̀ ń dira yín? Nígbà tí Fọlá máa bẹ̀rẹ̀ business, bra tó ń tà ní home and abroad kọ́ ní Fọlá ń tà ní. Ẹ fẹ́ rá, ẹ fẹ́ gbádùn ni. Inú yín wá ń dùn pé ń fi ayé ẹni ẹlẹ́ni ọlọ́mọ mẹ́fà, ẹ fi ń jìjà òṣì, ẹ fi ń jìjà lára. Ìjà lára ò tán, kò ń tán bọ̀rọ̀.
Ó bá tán.
Ẹ ti ẹ̀ ríbi tẹ́ ẹ gbé dé, ẹ rí pé nǹkan ti ń ṣe ọpọlọ yín, Àǹtí Abe.
Ó bá tán.
Ọmọ 54 years old sí I mean ìyá 54 years old sí ìyá 43 years. Ṣé ẹ rí pé ibi tí Dorcas gbé dé, ẹ tí gbé débẹ̀? Ó dẹ̀ kẹ́ lọ ronú ayé yín.
Gẹ́gẹ́.
Ṣé ẹ mọ̀? Ah, Àǹtí Abe, ibi tí boss lady gbé dé, ẹ̀ tí gbé débẹ̀. Ó di èèyàn mélòó ni boss lady ní kó máa ṣe fídíò kóló tó pa sínú pa sínú kinní for the whole year?
Ó di èèyàn mélòó tí boss lady ní pé owó tí mo fún yín ní January o, ẹ ṣe fídíò ní December kí n wo bí tẹ́ gbé dé. Ẹ̀yin ò fúnni ní ẹran di okùn mú. Ẹ máa fún àwọn èèyàn lẹ́ran báyìí, ẹ̀yin lẹ máa di okùn mú níbi tẹ́ ẹ wà yẹn.
Ah, definition Rufus Abe lẹ ṣẹ̀ṣẹ̀ sọ yẹn.
Ara yóò yá o.
Nǹkan tó fojú Sister Fọláṣadé Olùkọ́sà yìí lórí empowerment sọnù.
Ah! Olóṣì làǹtí àǹtí yóò mọ̀ pé ayé àwọn ti pa sánṣá. Ẹ ń sọ fún ẹni ẹlẹ́ni tó wà Nàìjíríà tó ń pass through divorce kìíní lọ́wọ́, tó wà emotionally broken, ẹni kó lọ máa ṣe fídíò, kó lọ máa ṣe photo shoot. Ẹ ń ṣí eré ní.
Èé o.
Irú oore wèrè wo lélẹ̀? Irú oore ẹ̀kẹ́ǹdẹ́ òṣì wo lélẹ̀? Ẹ wá ń bá Yàlájẹ sọ̀rọ̀ bí ìgbà pé Yàlájẹ wà nínú àwọn tó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ burúkú sí. Ẹ ń sọ̀rọ̀ kàṣàkàṣà bí ìgbà pé wọ́n rí oko burúkú bọ́yìn lọ́nà fún. Ẹ gbádùn ni. Ọmọlá ló sọ̀rọ̀ kẹ́ wá bá mi rò bórí yín bàjẹ́.
Ọ̀bí àgbà tí mo kúrò níbí báyìí, ẹ mọ̀ pé mo kúrò fún ìwà musa yìí lọ ṣe nǹkan. Ṣó ti bú Ìyálájé síwájú ni? Màá tún gbọ́, màá tún gbọ́. Mo ń gbádùn, mo ń gbádùn yín.
Irú làákàyè òṣìwò ló wà ní ọpọlọ yín ná? Ṣé wọ́n ti yọ ọpọlọ yín kúrò níbi tó yẹ kó dúró sí? Wọ́n ti reset ẹ̀ sẹ́yìn ni.
Kí lẹ ní wọ́n tì wọ́n? Kí lẹ ní wọ́n tì sí sọ́fun yẹn?
Kí ló ń ṣe yín ná?
Kí lẹ ní wọ́n tì sọ́fun yẹn?
Nígbà tẹ́wọ́, kí lẹ sọ?
Kí lẹ ní wọ́n tì sọ́fun yẹn?
Okó burúkú ni, okó òṣì, àwọn okó òyà, àwọn okó papògbàjẹ́ sinmi, àwọn okó wèrè wọ́n ti rí bọ́ọ̀yìn lọ́nà fún. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ ẹ̀ fi yẹ̀. Kí ló ń ṣe yín ná? Ẹ̀yin ò fúnni lẹ́ran jókùn mú, ẹ wá tú ẹni ẹlẹ́ni di ẹni tó ń sẹ́yìn di pékeré láti Nàìjíríà. Orí yín bàjẹ́ ni. How many days lèèyàn wọ́n fi jẹ ìpékeré? Orí àti yìí ti burú ni. Ṣó possible kí n change náírà tí ó bá ṣe pé wọ́n fi jà, tí ó bá yẹ pé gang fighting, tí ó bá ń ṣe gang fighting, máa change dọ́là fi ra ìpékeré? Ẹ ń ṣí eré ní.
Wọ́n fẹ́ fi ṣe, no now, Sister Ọmọlá, nǹkan tó fẹ́ fi ṣe, wọ́n fi ṣe advert níbi tán wà ní. So ibi ìlú Glasgow tán wà yẹn.
Irú advert òṣìwò Báwo mo ṣe máa sanwó DHL fi gbé ṣínṣìn sórí? Àǹtí Abbey ti ṣí, orí yín ti bàjẹ́ ní, àǹtí Abbey.
Ó bá tán. Sister mi ti wọ pí.
Ah, abá àǹtí Abbey ti ponú ni. Tẹ bá fẹ́ help èèyàn, ẹ̀dẹ̀ help èèyàn bó ṣe help èèyàn torí Ọlọ́run. Ẹ ṣàfẹ́ make sure pé kò sí ọmọ yín kankan tó gbé nǹkan rere ṣe. Wọ́n máa yan náà gbọ́dọ̀ gbé nǹkan rere ṣe. Wọ́n ṣépè fún yín ni. Ẹ wá ń torí pé ẹ ó bú mọ́mì mi, ó bú mọ́mì mi, ó bú mọ́mì mi, ẹ fẹ́ fi báyà àti ìyá ìkímọ́ jẹ́.
Bá tán o. Àǹtí mi.
Ó bú mọ́mì mi, ó bú mọ́mì mi, ẹ fẹ́ fi báyà ìyá ìkímọ́ jẹ́. Ṣọ́ọ̀ gbárin wèrè mọ́ yín lọ́pọlọ ṣá? Ṣé kò jẹ́ pé òtútù ti kó sí yín nímú? Ṣé ẹ swallow itọ́ sórí ni? Ṣọ́ ń dì yín ni?
Mo gbé o. Mo dáná.
How do you expect me to walk inside this stupid snow? Kí n wá ṣe $100, kí n wá kó fún ìyá ìkímọ́ pé bá mi send ṣíṣì, bá mi send pékeré, bá mi send kókò? Ẹ ń ṣí eré ní torí ẹ fẹ́ jà. Màá tún ṣe $100 mi, màá ní pé kẹ́ bá mi send ẹ̀ sínú DHL. Sórí yín burú ni. Ẹ wá síbẹ̀ nípa ìyẹn, ẹ lè ra gbogbo ilé ayé tán. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí òbò ọ̀dà láti Nàìjíríà, ẹ̀yin tó ẹ pẹ́ ẹ̀ rí òbò, báwo lèèyàn tó wà lórí ìjókòó 24/7 ṣe máa lo Mounjaro? Sórí yín burú ni.
Wàhálà ti dé o. Wọ́n ti change program yìí mọ́ mi lọ́wọ́.
Àǹtí Àbẹ̀, ẹ máa tẹ́ wàhálà ẹ̀ tí ì tẹ̀ tán. Àǹtí Àbẹ̀, ẹ máa tẹ́ ẹ̀ tí torí pé ọ̀kan bú yàrá ìyá yín, ìyálákù ìyá yín wo ni wọ́n bú tẹ́yìn ò tí ì bú tẹ́lẹ̀?
Ó sú mi.
Ẹ bàjẹ́ gan, àǹtí Àbẹ̀, wàláì ẹ bàjẹ́. Ẹ wá dàbí ẹbọra nú gbó, ẹ wá dàbí low budget làbùbù. Mo rò pé ẹ wo mìíràn, ṣé ẹ gbádùn? Mo rò pé ẹ wo mìíràn, ọ̀nà fún ojú yín tó dá dúdú yẹn nígbà pé wọ́n fún yín ní dark knuckle lọ́pọlọ. Ẹ gbádùn ni. Orí yín bàjẹ́ dànù. Ẹ lè rí wòsàn. Ẹ wá sọ pé ó bí mọ́mì mi lè dáríjì. Mo rò pé Pásítọ̀ Jerry ò tí ì ríran sí yín pé kẹrin wọ́n gbó lọ. Ẹ lè dáríjì. Ta ni ta ni ta ni yín? Who are you? Wèrè wo tiẹ̀ ló tiẹ̀ ń sọ̀rọ̀ gan-an? Who are you to forgive boss lady? Let's even start with that.
Who the hell are you? Àǹtí Abe, orí yín ti bàjẹ́. Who the hell are you to forgive boss lady? Kò fẹ́ yẹ gbogbo ọ̀nà fún tẹ́ fi ń jẹ tọ́kí gbígbẹ lórí ibi tẹ́ ẹ jókòó sí yẹn ni. Ẹ ń ṣunú ni. Ẹnu yín tó rí gbá ṣírí bíi napi onítọ̀ yẹn. Orí yín bàjẹ́. Irú yín ló yẹ kẹ́ máa sọ pé ẹ̀ ní forgive èèyàn. Ẹ̀yin tó yẹ kí wọ́n tì sójú títì kan máa fi yín gbọ́. Ṣé orí yín bàjẹ́ ni? Ẹ wà lórí iṣẹ́ ẹ̀ ń lo Mounjaro. Ibo lẹ́rọ kó máa ṣiṣẹ́ sí? Mo rò pé ọ̀sùn kọ́ ìdìbò yín lórí rí. Gbogbo orí yín tó sá sẹ́yìn yẹn. Tẹ́ ẹ ṣojú bíi kànákìnì, ẹ ṣojú bíi low budget làbùbù. Ẹ ní gbádùn mọ́. Mo rò pé ẹ mẹ́mu burúkú. I can never forgive her. Ó bú mọ́mì mi, mo rò pé ẹ̀ ń ṣi èrè. Boss lady gbé mọ́mì tiẹ̀ wá ta káìtì lórí social media ni. Ẹ̀yin wèrè dédé yìí. Mo tiẹ̀ tún béèrè pé ṣé ẹ̀ ń ṣi èrè. Ìgbà tẹ́ ẹ̀ ṣe pé ẹ̀ ń ṣi èrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé boss lady ló pàyà àbèjì? Olórí burúkú ọ̀dẹ̀. Àdàgbàjópònú. Torí tí ò bá ṣe owó kọ́kọ́lọ́ kánù lọ́ní, báwo ni ìyá àbèjì ṣe kú? Kí ló tẹ̀ wọnú ho lẹ̀kẹ́ lọ bí ìyá àbèjì bó ṣe kú? Ẹ̀ ń ṣi èrè ni. Ẹ ṣe tẹ̀lé ìyá àbèjì lọ́jọ́ kìíní ànágbà tó ń sún. Kí lẹ̀ ṣì ń dúró ṣe? Ẹ síkì sẹ́dọ̀, orí yín bàjẹ́. Ẹ wá ń fẹnẹlẹ́ni, ẹ ń fẹnẹlẹ́ni fi cruise. Ẹ ń fi wedding, ẹ ń fi marriage ẹlẹ́ni fi cruise. Ẹ ń fi marriage ẹlẹ́ni fi count scores. You want to achieve what boss lady achieved on Fọlá. Ṣé ẹ níbi tí Fọlá délé ní wà láìtàláì tó bá kọ sórí ayé ẹ̀? For the fact pé Fọlá ti ń gbé nǹkan rere ṣe nílé ayé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa máa dá padà sẹ́yìn ní pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ boss lady.
Bẹ́ẹ̀ni.
Kò sírù ìṣerere tó lè gbéṣẹ́ lé ayé ẹ̀ tí ò ní rántí pé tí ò bá ń ṣe boss lady, ibi tóun tẹ̀, àwọn tóun pàdé.
Ẹ ọmọ ọlá, ọmọ ọlá.
Ah, wọ́n ti láàbì mímọ́ yín.
Lọ́wọ́ tárọ́ bá kú mọ́ ẹ lọ́wọ́, mi ò sí ń bẹ́ o.
Oh God!
Jọ o, eléyìí pọ̀ o. Tárọ́ bá ti kú kílẹ̀ tó mọ́, mi ò sí ń bẹ́, mi ò lówó tó máa fi ṣòkú arọ o. Eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o.
Mọ́mí ọba, wàláì, orí,
Dẹ̀ ń dáàbò, dẹ̀ ń dáàbò, dẹ̀ ń dáàbò, dẹ̀ ń kó wáyà bò lórí. Tárọ́ bá ti kú kílẹ̀ tó mọ́, ọmọ ọlá ní kẹ́ ẹ mú. Mi ò mọ nǹkan kan ń pa ẹ̀. Mo kàn ní kí n sọ yẹn ní o. Ọmọ ọlá ní o. Torí eléyìí pọ̀ o. Ẹ̀rín dẹ̀ máa ń dùn yàn. Ó dàbọ̀ o. Ọmọ ọlá ló fẹ́ parọ́ o.
Wàláì, tó bá ṣe pé àti yẹn stupid. Mi dẹ̀ tí ì sọ̀rọ̀ o. Èmi tí ì sọ nǹkan kan. Wàláì tàláì pre-ambush ni. Ká ní kì í ṣe pé mo rí sísà mi lọ́nláìn ni Ọlọ́run mo ní à. Jẹ́ ẹ wá kí àǹtí Abe sílé. Ṣé ẹ̀ ń ṣi èrè ni àǹtí Abe? Ẹ fẹ́ ka scores. Torí ẹ fẹ́ ka scores. Ẹ wá ní kèmí ṣẹ́ dọ́là kí n rà pé kéré láti Nàìjíríà. Orí yín bàjẹ́ lẹ́ẹ̀kan sí ni. Ẹ ń ṣi èrè ni. Báwo mo ṣe máa ra kókò dídín tí màá fi DHL gbé kókò dídín? Ẹ ń ṣi èrè ni àǹtí Abe. Ah, mi ì rírú Ọlọ́run rí, mi ì rí ẹni tó rí ẹ bàjẹ́ ní ayé kó jẹ́ pé nítorí mọ́ èmi, ó bú mọ́ èmi, ó bú mọ́ èmi.
Ẹ bú mọ́ èmi.
Káàtì yìí stupid ni at your age. Ẹ ń sọ̀rọ̀ mọ́ mi tó ti wọ 87 àbí 92. Ṣé ẹ tó ṣáàtì yìí stupid ni? Àbúrò primary school wo lẹ̀ ń sọ lẹ́nu? Ṣé onímọ̀ ẹ̀kọ́ ti gbá mọ̀ jẹ́rò mọ́ yín lọ́pọlọ ṣá? Ẹ wá fi odidi ìyá ọmọ ọlọ́mọ mẹ́fà ẹ fi ń count score social media ká kúlù fún yín láé.
Ó dẹ̀ pọ̀ Parí.
Wọ́n lè ra tí bá ra mo ra pa nìyẹn. Mo lè ra pa ẹ̀ lórí 1 million. Bá ṣẹ́ sí 500. Òun náà lè ṣe fi $500, $500, £500 ẹ fi ń rà pé kiri láti Nàìjíríà. You are stupid. Ẹ ṣe economics ni.
Kò ṣe o.
Mo ra ike. Hey. Ẹ fi owó ra ike nylon láti Nàìjà. Jesus, àǹtí yìí stupid o.
Ó bá tán.
Ah, lágbàlagbà ara yín, grandma tẹ́tí ní irun funfun tó bá ka irun funfun tó wà lọ́pọlọ yín àǹtí Abe, ó máa ju 50 lọ.
Á tó 150.
Ó máa jù bẹ́ẹ̀ lọ, baby. Àǹtí yìí stupid now. Ẹ wá jókòó, ẹ wá ní ẹ tó bá jẹ́ mi lẹ bá wí ni ẹ máa bára jẹ́. Ẹ stupid ní ara tẹ̀ ti bàjẹ́ already.
Ẹ rí.
Gbogbo ojú yín ló ti wọnú bí kànga abúlé yẹn.
Ẹ rí gọ́ọ̀tì tó lọ fi lọ bá màmá.
Ta ló lù yín lójú tó yẹ kójú yín, gbogbo ojú yín báyìí round about ojú yín báyìí Dúdú ni bí iléeṣẹ́ búrẹ́dì.
Tó lọ fi lọ bá.
Ẹ̀ ń ṣúnú ni.
Ẹ rí gọ́ọ̀tì tó fi lọ bá mọ̀mí Esabod nínú WhatsApp àrífín.
I'm telling you, máa bára jẹ́ tó bá jẹ́ pé mi lẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórí WhatsApp, lórí Facebook, ẹ bára jẹ́.
Àrífín lẹ́gbẹ̀ẹ́.
Ó ara tẹ́ ti lo Mounjaro sí. Ojú yín wá rí tírín, ó rí tírín bí orí oko. Mo rò bẹ́ẹ̀ gbádùn. Ojú yín tó rí tírín bí orí oko yẹn. Ẹ wá sọ pé ẹ̀yin máa bára jẹ́. Ọ̀fun lẹ́yìn kẹ́ ẹ bàjẹ́.
Ẹ̀gbọ́n àṣà tí màmá dá.
Ẹ̀yin Ayé yín ti bàjẹ́.
Ṣe rántí àṣà tí màmá fi dá wọn lóhùn lánàá?
Ayé yín ti bàjẹ́. Mo rántí àbí ṣé ò tí ì bára jẹ́ tẹ́lẹ̀ ni? Kí ló tún fẹ́ bàjẹ́ lára tó tọ́ dẹ̀ ni?
Màmá ní màmá ní ara ti bàjẹ́ sẹ́.
Kí lẹ tún fẹ́ bàjẹ́? Ara tẹ́ ti mú tẹ́ ti discọ̀mìràn tẹ́lẹ̀. Ṣé wọ́n place yín from one place to another kọ́ ni?
Màmá ní má bọ̀wọ́ méjì tó kù jẹ́.
Ẹ̀yin tó máa ń place kiri. Adé adé, àwọn ẹni tó yẹ pé wọ́n máa ń place kiri ni from chair to bed, from chair, from bed to the car. Wọ́n máa ń place ẹ̀ kiri ni now.
Ó máa ní ìdí kẹ́rà.
Wọ́n á sọ̀rọ̀ ìdí ọ̀dà.
Ó ní ìdí kẹ́rà.
Ọbẹ̀ wa gbà mí lọ́wọ́ àgbàdàgbàjẹ́rà òfù burúkú yìí. Ẹ wá gbà mí lọ́wọ́ ẹ̀. O fẹ́ tì torí pé wọ́n bú mọ́mí ẹ. O fẹ́ ka scores lórí ẹni ẹlẹ́ni wá ní kó máa send pékeré láti Nàìjíríà. Ẹ wá fẹ́ sọ di billionaire òjijì. Ẹ ń ṣunú ni. Ta ló tiẹ̀ ní kẹ́ má tẹ̀ sọ di billionaire?
Ṣóun gan.
Let's even talk about the fact that, okay, you want to help this person. Why tẹ fi ń ṣorí ẹ̀jẹ̀? Torí ẹ̀jẹ̀ lẹ̀ ṣe orí oore burúkú, oore tí ò mú ọpọlọ dání. Ẹ̀dẹ̀ ní pé wọ́n bí yín ní 1960 something. Sórí yín bàjẹ́ ni. Irú oore dìdìrìn wo lélẹ̀ tẹ́lẹ̀ fi bá yé ẹni lẹ́ni jẹ́? Àwọn òfun ní lẹ́dìyẹ ti gba nǹkan gidi lọ́wọ́ ẹni.
Wọ́n gbó dídí àgùntàn. Òfin ni lẹ́tì.
You want to, because you want to destroy somebody, you want to talk about Dorcas. You ask somebody to be placing, you are placing order of kokoro from Nigeria to abroad. Who does that? Because you want to spite somebody on social media. Not even Eyalagbo, not even Engineer Akimo, because boss lady put her mouth in the issue.
Eh, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
It's your problem. It's not the fact that the family are having problem is your own problem. Your problem is the fact that boss lady actually wants to settle this problem. Or probably she wants to help the family. So you have make up your mind, but they made up your mind, Dini, that whatever this woman, boss lady, wants to do on social media, you will stand in between.
Òun máa kẹnu sí.
Ẹ má òjò burúkú ló máa rọ̀ pa yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ ní gbádùn.
Wọ́n ní òjò ní ice block ló máa rọ̀ pa yín mà.
Òjò burúkú, snow burúkú ló máa bo mọ́tò yín mọ́lẹ̀. Ṣé ẹ fẹ́ gbádùn mọ́ ni? You don't have problem. In fact, the fact is that you don't even have, what is the resources? Àǹtí Àbẹ̀ tó bá bí yín dá ni mo tún sọ fún yín. Kẹ́ ẹ fàǹtí yẹn sí kẹ́ ẹ fi yá. Ká má rí ní ọ̀la pé ẹ ti adopt mẹ́ta nínú àwọn mẹ́fà yẹn. Tó bá ti bí ìyá lákù ìyá yín dá, kẹ́ ẹ má gbé woman yẹn wọ̀ lóyìnbó torí gbogbo àwọn help tẹ́ lè ṣe fún nìyẹn. Ṣé ẹ ń ṣi èrè ni? Ìjọ tẹ́ ẹ bá sọ pé ẹ ṣe anything pẹ̀lú family yẹn mọ́, kí kóró burúkú kó gbá lẹ́nu yín.
Kò tó bẹ́ẹ̀, òun kò ní sọ bẹ́ẹ̀. Kò ẹ́.
Wọn bí yín dákẹ́ ẹ túwọ́ lọ́rùn wọn.
Àbó ti túwò ni.
Ẹ̀yin idiot burúkú yìí, ẹ kò dàgbà òṣì, ẹ dàgbà yà. Ẹ ti make up mind yẹn, o bẹ ṣe ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ ti bàjẹ́. Láì ṣe pé wọ́n gbàṣọ 2 by 2 mọ́ yín lọ́pọlọ. Ẹ̀ ń tẹ́ ẹ lèjú tó bá ń tẹ́ pé owó tó tún yọ táyà yọ ni. Báwo ni àbèjì tẹ tú? Ẹ jẹ́ lọ bí àwọn great grandfather yín tó wà nù lẹ́lẹ̀. Kí ni ìyàtọ̀ àwọn great grandfather yín àti ìyá àbèjì?
Òótọ́ dẹ̀ ni wọ́n á ti máa jẹ búfè papọ̀ báyìí.
Ṣé ẹ̀ ń ṣunú ni? Ẹ stupid gan o. Kí ló ń gbénu yín gan? Ẹ tú náà, ẹ yẹ wèrè wo lọ́fíìsì yín nínú tẹ́ ẹyẹ yẹn, ẹyẹ ń disturb ọpọlọ yín. Ẹ mọ̀ pé ẹ jẹ yẹ. Wàhálà ẹ jẹ yẹ dàbí gúnugún ni, vulture lẹ́jọ́. Ẹ tún jẹyẹ gidi. Ẹ jọ parrot. Ẹ jọ vulture. Igun ni yín, ẹ rí bí igun. Low budget ìyàgbó ńkọ́. Ẹ̀yin àbí higher budget ìyàgbó ńkọ́ dẹ̀ ní kí n pè yín.
Yéèpà. Ló bá tán.
Ẹ ní gbádùn.
Èé o.
Ẹbí mẹ́mí mi tí ò bá ṣe bẹ́ẹ̀ ni kékeré ni tí kò jẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Ó lọ kò jẹ́ olóṣì nìyí, oníranù. Tẹ́ bá fẹ́ kọ̀ọ̀kan tó ń ṣe ń kùjẹ́ gba kùjẹ́ lọ.
Kéèkì jẹ́ kí ni?
Ọlọ́pọlọ ọlọ́pọlọ wọn bá.
Ọkùnrin ló ń kó sí kùjé. So èmi ò mọ kùjé wèrè tó ń pariwo.
Ẹ má má dá mi lóhùn. Mo rò bẹ́ẹ̀ ti sí ọpọlọ yín mọ́ fry, ti sí ọpọlọ yín mọ́ mi jollof rice.
Wọ́n sì.
Ajé mi ni wọ́n bá sọ̀rọ̀ pé ṣe bá jọ etí sọ̀rọ̀ yẹn. Máa bára jẹ́. Mo rò bẹ́ẹ̀ stupid.
Kí ló àti sọ̀rọ̀ báyìí? Ó yẹ kẹ́ ti máa bọ̀ fún jẹ́ náà. Ẹ máa sọ̀rọ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan bíi tí wọ́n yọ tó ti yọ kidney kan kúrò nínú ara ẹ̀.
Ló bá
Ẹ stupid. Èmi ò tí ì ṣe iṣẹ́ òfun yín o.
Ló bá
Èmi kàn wá kí yín ni. Sì tí ń gbọ́ tí n bá wọlé tàn yín. Ṣé lọ́rọ̀ burúkú wà lọ́pọlọ yín ni? Tí n bá wọlé tàn yín. Àǹtí Abe, tí n bá wàláì, with respect ni màá fi tẹ̀lé yín wọlé. Màá bọ́ pátá àti pampers wèrè tó wá di, màá ṣùbọ̀ yín lẹ́nu. Ẹ ti bàjẹ́ òṣì jù. Who are you to say that you cannot forgive boss lady? Ẹ ti stupid, ẹ dẹ̀ lẹ́ ń gbàdúrà.
Ẹ ó sì ń gbàwẹ̀.
Ẹ lẹ́ ń gbàdúrà, ẹ lẹ́ ń ṣe fasting and prayer.
Ó sì ń gbàwẹ̀.
Ẹ dẹ̀ lẹ́ ń fasting and prayer. Ah, Àǹtí Abe, ó yẹ kó blend yín mọ́ àwọn atawèrè tẹ́ máa ń blend yẹn.
Gẹ̀gẹ́.
To hell with you and your forgiveness. Tó bá bí yín da kí n gbọ́ pé forgive boss lady after tá a ṣe lè fún yín. Torí tí n bá kọ́ bọ̀ yín ní ọpọlọ, wọ́n máa ní láti gbé yín wọ tíátà kórí yín tó pé.
Ó lóun ti ó lóun ti forgive tẹ́lẹ̀. Sis, ó lóun ti forgive tẹ́lẹ̀.
Ẹ nífẹ̀ẹ́ wà òkè mọ́.
Ó ti sọ rí, ó ní "I forgive you" tẹ́lẹ̀, àtúmọ̀ tó dé tó tún ṣe reverse.
Mo mọ̀ náà, mo gbọ́ yẹn náà rí náà.
Hey, ó mà wá ga o.
Ẹni tó stupid, ẹni tó wà diluted, ọ̀dẹ̀.
Ó parí.
Wọ́n ní wá ní ẹ máa bí mi sọ̀rọ̀, ẹ máa ní ká parí ìjà, mi lè parí ìjà padà. Nobody is gonna tell me when I'm gonna forgive Dorcas. Bẹ́ẹ̀ yẹn pé Dorcas yẹn gan ẹ bàjẹ́. Ẹ pé Dorcas bí ẹni pé ilẹ̀ mú lọ sílé ọkọ. Are you mad or something?
Eh?
Ẹ ní gbádùn mọ́.
Wàhálà dé o.
Aláyé aláyé wọ̀gọ̀ wọ̀gọ̀ oníranù oníkóló challenge sọnù.
Empowerment náà, wọ́n jẹ empowerment wọn.
Do you have 100? Do you have 10,000? Where? How much is your color challenge today? Ìyẹn ní ₦500. Mo fi síbẹ̀. Okay, I'm gonna send you 10,000. You put the 10,000. Ìwọ ló sọ pé kó ṣe kóló challenge. Ìwọ ló tún kówó fún wọn síbẹ̀. So wọn ò yé wọn pa. Ó sọ kó àtìyàwó ló ní kóló ọ̀sán gangan. Ẹ bàjẹ́. Àánú àti Fàrídà ló ń ṣe mí. Ẹni tí ò bá ti ní nǹkan tí yóò bá ní èèyàn ò lè fún yàn. Àǹtí yẹn ò ní ọpọlọ. Èèyàn tí ò ní forgiving spirit ò lè kọ́ ẹ bó ṣe máa gbélé ọkọ ṣe lẹ́yìn náà stupid lẹ́yìn náà mukun mẹ́kọ̀ọ́. Ẹ mukun mẹ́kọ̀ọ́ má jẹ́ kí ìyá sí ìyá 50, ìyá 54, ìyá 54 tí ò yé, tí ò pa, tí ò kúrò ní kíláàsì.
Ló bá tán.
Tẹ́lẹ̀ kó máa control ilé ayé yín.
Ló bá tán.
Ọwọ́ fi báwo lèèyàn ṣe máa send plantain tó rọ̀? Ẹ tún wá sọ pé soft lélẹ́yìí o, hard lélẹ́yìí, ìpékeré tó gbẹ àti ìpékeré tó rọ̀. Ẹ wá bá mi sẹ̀lẹ̀ sílùú òyìnbó. Ó yẹ kí n súkọ̀dì burúkú bòyìn lọ́pọlọ ní àǹtí Abe. Ẹ ti stupid. Èmi máa ṣẹ́ $200 nítorí mo fẹ́ spite èèyàn lórí social media. Tẹ́ ẹ bá ṣẹ́ gbogbo change, ìjọba bá ti bí yín dáfẹ́, mo tún sọ fún yín kẹ́ ní ẹ pẹ́pẹ́ sí o. If you want to assist ìyá Farida o, this is our account number. Tó bá bí yín dẹ ṣe bẹ́ẹ̀.
Òun kò tó bẹ́ẹ̀.
Ẹ̀yin olè.
Òun kò tó bẹ́ẹ̀.
Olè ọ̀lẹ abatẹnijẹ́.
Òun kò lè ṣe é.
Olójú wòkòwòkò bí ẹyin awó. Àgbàyà àgbà kátikàti. Ẹ jẹ́ háàdì màmí, màmí ní háàdì àwọn.
Ta ni yẹn?
Àwọn àgbà rádaràda, àwọn àgbà kò tó lé, àwọn àjàrà bùkà ẹ̀dá, olóṣì, ọlọ́nà fún tí ń rí bí ọ̀nà fún ẹyẹ. I don't think I don't forgive the cash. I can forgive. Àbí kò fẹ́ dáa fún wa àti forgiveness ni?
Who your forgiveness help?
Àbí àbí wa àti forgiveness fẹ́ rìn lọ ni?
Who help?
Àbẹ́fẹ́ momi ọsàn ni? What the hell?
Ah, ọmọọlá.
Màámi, ẹ má bínú.
Ọmọ ọmọọlá.
Mo ti dákẹ́. Mo dẹ̀ ti dákẹ́.
Ọmọ ọmọọlá.
Ah, mo ti dákẹ́, màámi.
Mo dẹ̀ mọ̀ wípé Mo dẹ̀ mọ̀ pé nìyí kò lẹ́sẹ̀ tó fẹ́ fi rìn mú, kí ló fẹ́ fi gbé e?
Problem tí ẹ nìyẹn. Ẹni tó yẹ kó lọ kó yọ napin díẹ̀ kan ṣùgbọ́ lẹ́nu tàbí kó ro omi ìtọ̀ tó wà nínú pátí nínú páàdì tó kó sábẹ́ kó ro sí lẹ́nu òfin bóyá tẹ̀ máa jẹ́ kó rí ẹ pé for once.
Ló parí.
Ah, ọmọọlá, eléyìí eléyìí pọ̀.
Very stupid bastard. Tó ń sọ pé òun ò ní forgive. Ṣé boss lady jẹ́ àbúrò ẹni àbò jẹ́ family member yálà ìyá ẹ tó ló fẹ́ forgive ẹ?
Parí.
To hell with you and your forgiveness.
Ló bá tán.
Stupid idiot.
Arọ kéṣe. Arọ kéṣe, 0 out of 6 tí boss lady fẹ́ jù sílẹ̀ fún ẹnìyẹn o. This is just 0 out of 6, not even 1 out of 6. Kó o kàn gbé eléyìí, kó o kàn fi jẹ dinner. Eléyìí tá tó tí tọmọlá kan fún ẹ yìí, kó kàn jẹ́, kó kàn jẹ́, kó kàn jẹ́, kó mú mi sí lálẹ́.
Èmi ò máa ṣe nǹkan kan, ṣé màá fi ṣe mo sọ̀rọ̀ ni?
Ó náà ni mo sọ.
Ó náà mo sọ pé ò tí ì sọ̀rọ̀, ò tí ì sọ̀rọ̀.
Èmi ò sọ kankan o.
0 out of 6 tọ́gà mi fẹ́ túlẹ̀ ni. By the time tọ́gà mi máa bẹ̀rẹ̀ sí ní tú èèyàn sílẹ̀ fún ẹ, gbogbo ẹ̀kẹ́ tó dàbí ìgbà tán bá rọmi sínú kọ́ńdọ̀mù yẹn, gbogbo ẹ̀ ló máa ṣàn wálẹ̀.
Ẹni torí ẹ̀ bàjẹ́.
Ẹ̀kẹ́ tó rí jolojolo oṣù bí ìgbà tán bá rọmi gbóná sínú kọ́ńdọ̀mù tí ẹ máa jó folofolofolo. Ó lọ ṣì onígbègbè lọ́fun, onígbègbè lọ́fun. Òun náà tiẹ̀ tún máa blush, bẹ́ẹ̀ ló máa fọwọ́ sọ́rùn, á máa wo bí pé òun ti fọ́ màá ní à kí ló ń ṣe é?
Máàmì Fọ́nì ni máàmì o, ìtò fọ́nì ni kó wá tún wá lóhùn fún pancake.
Kí ló ń ṣe é? Olòṣì olójú olójú pẹ̀mbọ̀.
Á tún wá máa ní I've make up, it's been a while I do my makeup. Come and do makeup with me. Mo dẹ̀ wo wèrè báyìí, mo ní ah ah. Ó jọ wèrè baby. Ó ó dàbí àwọn tó ṣe fíìmù yìí.
Ẹni
Yé, mo gbàgbé fíìmù yìí.
ó dàbí Ó dàbí wèrè kan tó ń pè ní yàrá síkà olòṣì.
Kí lorúkọ fíìmù yìí o?
Orí ẹ̀ dàbí ọpọ́n iwájú, ọpọ́n fá, ẹ̀yìn ọpọ́n fá, olùkọ̀ràn lọ́tún, olùkọ̀ràn lọ́sí.
Ẹ mọ tó máa ń pa mí lẹ́rìn.
Olòṣì ó náà máa ṣe bí èèyàn.
Ẹ mọ tó máa ń pa mí lẹ́rìn tó bá ti ṣe makeup yẹn.
Á máa ṣe bí èèyàn.
Àwa máa mójú tó bá ti wà bí a máa ṣojú pé pẹ́rẹ́pẹ́rẹ́, a máa ṣojú gbèrègbèrè bí ìyáálé aáyán.
Ẹ á máa fi á máa fi bedroom voice á máa fi bedroom voice, á máa fi yẹn ṣe show.
Ṣé ẹ mọ fíìmù The Configuring? Bọ́lá Adé, ẹ ti wo The Configuring?
Ẹ mo ti Ẹ.
Ẹ ti wo Configuring?
Ẹ.
Ẹ ti wo, ẹ wo bèbí tó lò fún Configuring yẹn. Wàláì, òun àti Abe wọn ò yàtọ̀. Bèbí tó lò fún Configuring yẹn, òun àti Abe ò yàtọ̀.
Òun náà máa ṣe bí èèyàn wá ní kí ló ń ṣe é. Gègèrè ṣẹṣẹrẹ máa ń dágọ́ fún oníka méjì ń gbé síbí.
I've done my nails. I've done my nails for a while now. Wèrè, ọ̀dẹ̀, olè, oníjẹkújẹ, olòṣì.
Ọwọ́ la rí. Ọmọ la tọrọ owó àtọjú la rí. Ààrẹ sẹ̀. Ó dàbí ó dàbí ìmọ̀kùmọ̀, ó dàbí ṣìgìdì olòṣì.
Olóṣì oníranù. Orí bí kùkùté, olòṣì, ó fẹ́ ba yé ẹni lẹ́ni jẹ́, ó ní kó máa tẹ̀yí.
Ó dàbí
Máàmì àbẹ́ gbà mí ni.
ó dàbí igi tí wọ́n máa fi ń ṣọ́ọ̀kì àwọn mọ́tò gẹdú lọ́nà oko.
Máàmì, ẹ gbà mí náà. Báwo ló ṣe fẹ́ help èèyàn tó wá ní kémi ṣẹ́ dọ́là? Máàmì, ṣe lè ṣe dọ́là fi ra pékeré láti Nàìjíríà ni?
Orí ẹ̀ ló orí ẹ̀ ló bàjẹ́. Oore pẹ́pẹ́, oore pẹ́pẹ́ dẹ̀m tó bá dẹ̀ jẹ́ pé nìkan ni ẹnu wọn ló ti máa dùn.
Olóṣì. Oore ẹ̀kẹ́ǹdẹ́. Olòṣì, olófo, oníbàjẹ́ òṣì. Orí
Ó ṣojú bí ìṣakabùlà.
Ẹ oníbàjẹ́.
Ó náà máa ṣe bí á máa ṣe bí èèyàn.
A máa ṣe bí ṣákí, a máa ṣe bí ọ̀rá.
Màá ní kí ló ń ṣe gẹ́ẹ̀. Ẹni tó bá tiẹ̀ sọ̀rọ̀ sí èèyàn ṣe bá tiẹ̀ dìde dúró, a máa rí bó ṣe rí.
Oníbàjẹ́. Máàmì, kó tiẹ̀ má dìde àti ẹ̀ má ìwéré jókòó.
Bó kúrú ni àmọ̀, bó ga ni àmọ̀.
Jókòó, olòṣì, orí bí Randu Avenue.
Olòṣì olójú bí ojú olójú bí ojú ọ̀bọ.
Tó bá dùn ẹ̀ jù bébì o ò kọjá cabinet yẹn rí each time tó bá ń ṣe show. Bí n bá rò pé orí bí arara, dìde dúró. Hello baby, dìde kó dúró.
Kó jẹ́ ká rí ká mọ àwọn agbobi tá a máa kà ẹ́ mọ́.
Olòṣì. Orí bí ṣàwá ṣáàpù. Aláyé bàjẹ́.
Olóòórùn.
Olòṣì lòun lo Mounjaro. Mounjaro wá jẹ́ kójú ẹ̀ máa jì sínú. Ó wá dàbí àwọn bèbí configuring yẹn.
Kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyọ̀ sùn, kó ṣẹ̀ṣẹ̀ máa tú Bá ọmọ ọlá kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyọ̀ sùn, kó ṣẹ̀ṣẹ̀ máa tú napí nídìí èèyàn ìyẹn wà pọ̀.
Tẹ́lẹ̀ ńkọ́?
Olòṣì olóòórùn.
Tẹ́lẹ̀ ńkọ́? Olóṣì.
Kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyọ̀ sùn, kó máa tú napí.
Adé, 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 ṣe bí àwọn bóyá ń pe Mr.
Ẹ
Hakeem.
Ẹ
Hakeem, Hakeem, ó tún fẹ́ fi òbò burúkú, òbò tó rùn, òbò tó ti fi kó omi ìtọ̀, ó fi dó bọ̀dá Hakeem, ó ń ṣí eré ní.
Adọ́kọjẹ olórí bójẹ olè.
Olórí ibú, ó ṣẹ̀fẹ̀ kí bọ̀dá Hakeem kí ẹ̀.
Olè olè ọ̀lẹ Olè ọ̀lẹ àtọ̀lé.
Olóṣì fẹ́ bọ̀dá Hakeem kí òun kó lè máa ṣí ọyàn burúkú yẹn, kó máa ṣí wọn ẹlẹ́ni, ó fẹ́ ba yí ògo wọn bá tó tún kù tẹ́lẹ̀ lẹ́ni fẹ́ mánéjì, ó fẹ́ bàjẹ́.
Àwọn ọyàn tó rú tó òru àti èélá alápàǹdì ti wà lábẹ́ ẹ̀. Olòṣì sexual olòṣì onísexual feeling.
Wèrè á máa kú mọ́jú, olóṣì á máa kú mọ́jú, olóṣì oníbọ́ọ̀sì ọ̀ràn, wèrè.
Olòṣì Olòṣì mi mọ tó ń gbé pẹ́ẹ́lí lára wèrè lórí ìjókòó.
Báwo lòbó ṣe máa le lórí ìjókòó?
sexual feeling olórí kórí bí orí efó lo.
Òbò tó ti Òbò tó ti discọ́ mìíràn, wèrè. Ọba yà ti bí ìyá ẹ̀ dáa, máa respond sílẹ̀ kò ní tiẹ̀ ò ní ta mọ́ mi lọ́wọ́.
Olójú dúdú.
Olófo.
Abe.
Olójú dúdú bí nànà àmùrè.
Abe.
Kò síbi tó ti lè kò síbi tó ti lè ríbi tó ti ń búdọ̀ ká sí báyìí. A ti sáré bọ́ síbẹ̀.
Ìfẹ́ máa lé ní.
A ti bọ́ síbẹ̀.
Ondo Nation ṣe fracas lọ́dún yìí.
Olówó lẹ̀pọ̀ ní.
Owó pópó lọ kárùn lọ, olórí burúkú, ńgbà tó bá kó ẹ kúrò ńlẹ̀ gan, kí ló wá dúró ṣe láyé?
Ẹ wá gbà mí, màámi. Tí ò bá bara jẹ́ kí ló ń dúró ṣe?
Ìwọ ti dá ó ti dá owó pópó lọ kárùn lọ mọ̀. Olórí kórí.
Tí ò bá bara tó kù jẹ́ kí ló ń ṣe láyé?
Onílara òṣì.
Ìlara ti jẹ wọ́n ní ó ti jẹ fún àtẹ̀dọ̀ ẹ̀.
Àti ìjẹ Àti ìjẹ ọmọ lásán.
Boss lady mi sọ̀rọ̀ kí ni mo wá sọ?
Ìjẹ ọmọ lásán. Mọ̀mí gbé bọ́dì ẹ̀yìn náà tún wọlé.
Bẹ́ẹ̀ ni.
Tí arọ́ bá kú sí yín lọ́wọ́ nísìnyí, ṣé àtún máa wówó tá a fẹ́ fi ṣèsìnkú arọ
Ó pẹ́ kó tó kú.
Kò tiẹ̀ lè kú.
lórí Facebook?
Wọ́n bí ẹ̀dá kó o kú bó ṣe wà yóò tún gbọ́dọ̀ kú. Ibi tí mo tún fẹ́ bí ẹ̀dá kó o kú.
Olòṣì kò tún gbọ́dọ̀ tí ì kú.
Ọmọlá, good observation.
Olórí kórí.
Good observation. Èmi máa ń wò ó pé olórí burúkú iṣẹ́ ń ṣe.
Yes, mama.
Hakeem, ah, mo lólórí burúkú ògo wèrè tí ń gbé pẹ́ẹ́lí.
Hakeem, Hakeem, mo ní ká abẹ́ ti ṣí èrè ní.
Ẹniọlá, Ẹniọlá tètè máa bọ̀ nílé o.
Ṣé ẹ fẹ́ kọ́ lá òbò pampers ni?
Ògo arọ́ ti ń le sí oko oko
Azal now. Báwo ló ṣe máa gbé òbò pampers sẹ́nu bọ̀dá Akeem? Ẹni lẹ́ni fẹ́ rí pé kò tí ì rí ògo ẹ̀ lò tán. Ó fẹ́ fi omi òbò, ó fẹ́ omi ìtọ̀, ó fẹ́ fi ba ayé ẹ̀jẹ̀, ó ń ṣí èrè ni.
Ṣé bọ̀dá Akíìmù tí ẹ máa kọ́kọ́ máa tún nàpí wọ́n kọ́kọ́ máa bá nàpí jà náà?
Azal, ẹni ẹlẹ́ni oko máa ti rọ̀, oko ti máa rọ̀ kó tó débẹ̀. Gbogbo wàhálà tó máa ṣe, wọ́n á kọ́ gbogbo bathroom, wọ́n á ṣàǹdí fún un, wọ́n á yọ pampers, wọ́n á fi perfume sí gbogbo inú ilé, oko máa ti rọ̀, oko máa ti rọ̀.
Ó ní sexual feeling, olòṣì. Olórí olórí
Tọ́ bá ṣàti bí ìyá ẹ̀dá, kó sọ pé ò ṣe mọ́.
Ó dàbí kùkùté.
Tọ́ bá bí ìyá ẹ̀dá sọ pé ò ṣe mọ́.
Ìmọ̀ nǹkan tó tiẹ̀ ní ìmọ̀ tó máa fi rẹ̀ pé.
Kó wá wò bóyá bóyá iná ayérayé omi ní wájú ẹ lọ́pọlọ.
Ṣíkàdé Àrẹ̀mú, sorry sir.
Wọ́n bú mọ́ mi, wọ́n bú mọ́ mi ẹ̀ olòṣì, ìwọ ò bú ìyá Dọ̀kásì.
Olóṣì. Ẹ
Àbí ìyá Dọ̀kásì yẹn kì í ṣe ìyá.
Màmí ẹni sùúrù.
Ó bú ìyá Dọ̀kásì, kò síbẹ̀ kò sórúkọ tẹ́ kì í pè ìyá oníyá yẹn tán.
Ó sùn mí. Abẹ́ ìfẹ́ wá gbà mí.
Orí yín bàjẹ́.
As in, as a stupid mother like her, a stupid grandma like her, telling somebody that owó tó fún yẹn, okay, tí ò bá ṣe owó kọ́kọ́ lọ kánù lọ, ìwọ tó járọ, tó ń sọ fún yàn kan kún so, ìwọ kọ́ ló máa fún owó kọ́ ló máa fún yàn lówó kókó lọ kánù lọ.
Olòṣì.
Arọ kọ́ ló máa fún yàn lówó kókó lọ kánù lọ. You are a stupid human being, lady.
Ó yà mí lẹ́nu. Ìwọ gangan ló máa ti fowó nu gbogbo ara owó kókú lọ kárùn ara ẹ̀ gan owó ló wà.
Wàá ti fi nu gbogbo òbò. Wàá kàn máa gbàdúrà ní àìsàn tó ń ṣe èyí o.
Olòṣì.
Báyìí ni kò ṣe rí owó tó fẹ́ send o. Ìwọ gangan ló yẹ ká máa bẹ̀rù àti gbowó lọ́wọ́ ẹ̀.
Mi mọ nǹkan tí Abbey máa ń fi ra ẹ̀ pè. Kò síbi tí ti sọ̀rọ̀ pé á ti máa bẹ́ bọ̀, á ti máa bẹ́ bọ̀, I cannot forgive olòṣì.
Ábẹ̀ ìjọ rẹ̀ lójú ni. Like seriously?
Fasting, fasting and fighting is equal to wasting effort.
Fasting and fighting.
Olórí burúkú, olòṣì.
Tó ti wò wáyé lóde.
Fasting and fighting.
O ti jẹ́ kí màámi sọ̀rọ̀ báyìí.
Olórí gbogbo tí borí wọn gbọ́.
Màámi ní fasting and fighting is a wasting effort. Wọ́n lé ayé ẹ̀ lóde. Wọ́n tún bẹ́ẹ̀ da àdúrà ẹni ẹ láyà.
Olòṣì náà.
Orí pé tí ẹ ti ta.
Àbí kí ni ìtumọ̀ yẹn? Ká máa sọ pé òun fast lọ́wọ́ tó ń bá ní kò ń ṣe fasting yẹn tán.
Very stupid human being.
Ó pé ṣé olórí burúkú ni bèbí ni?
Somebody like her. As in, you somebody like you telling somebody that is okay.
Ẹ́ orí ẹ ti bàjẹ́ Abbey.
A able person, able person, tọ́lọ́run ràn lọ́wọ́, tọ́lọ́run ṣe ìyanu nínú ayé ẹ̀.
Orí ẹ ti bàjẹ́ gan o.
Tí gbogbo èèyàn fi ọlá ìtọrọ.
Olòṣì.
Ìwọ stupid human being, ìwọ kíní kan téèyàn ò tiẹ̀ rí rí.
Kọ́ lè ní jàpá lọ ṣọ́ọ̀ṣì ni.
Àárí ẹ rí àpò ẹ rí. Ó lọ patí rí kọ́ rí látòrè òkè délẹ̀.
Kọ́ lè ní jàpá lọ ṣọ́ọ̀ṣì.
Olòṣì tó sáré gba glory star girl.
Kọ́ lè sọ pé jàpá lọ ṣọ́ọ̀ṣì, ológo ni fún bàbá, onígo ni fún ọmọ, ògo ni fẹ́mi mímọ́. Olórí ibú kọ́ lè lo ó ń sin Ọlọ́run, olóhùn náà ń gbàwẹ̀. Olòṣì ń gbà, ó ń gbàwẹ̀, àbó ń jọ̀sán. Ó ń gbàwẹ̀, ó ń ti àwọn èèyàn mọ́nú, ó ń gbàwẹ̀, ó dẹ̀ ń bá àwọn èèyàn jà, ó ń gbàwẹ̀, ó dẹ̀ ń ṣe fracas, ó ń gbàwẹ̀, ó dẹ̀ ń ṣorí burúkú online, ó ń gbàwẹ̀, ó dẹ̀ ń bayé ọmọkùnrin kan jẹ́,
Very stupid girl. Grandma ìyà.
Mọ̀mí Mary Morenike.
ó ń gbàwẹ̀, ó dẹ̀ fẹ́ dalé onílé rú, ó ń gbàwẹ̀, olórí burúkú ẹ, ó jókòó sórí iṣẹ́ àmẹ́, ó ń ṣorí burúkú bí ẹrù aṣẹ́wó, orí ẹ bàjẹ́.
Love you, ma.
Ó ń di fọfọ́fù, ó ń di fọfọ́fù dí pékeré olórí burúkú aṣèrè olóhùn, "I'm not doing fracas again. I don't want to do fracas again." Ìwọ la máa bá ń bẹ̀. Tó o bá ti ṣe fracas, ìwọ ló máa digi fracas mú.
Òun ni.
Tí o bá ti sí fracas, wàá pè, "Hi Mercedes." Olófo, olòṣì, oníbàjẹ́, òpònú, wèrè.
Olòṣì, ìlara ti jẹ fún ẹ, ìlara ó ti jẹ fún tẹ̀dọ̀ ẹ̀.
Ìjọ tí màmá àti boss lady bá ti ní problem, tí ìyá yẹn kọ̀ ra jùlẹ̀ fún boss lady báyìí, olóṣì ara ẹ̀.
Ìbànújẹ́ ló bá Bó ṣe ń rí màmá, bó ṣe ń rí màmá tó ń rí boss lady yẹn, inú ẹ̀ ò dùn.
Wèrè.
Olòṣì.
Bí kò rí bọn ni, bí kò rí bọn, Ọlọ́run ní kí ìyá ẹ sábọ̀ gbọ́n.
Mi mọ Mi mọ nǹkan tí wọ́n jẹ́ kó gbélé ayé ṣe, bóyá wọ́n dí ẹ lọ́wọ́.
Èmi ò mọ bóyá Bóyá kàdé assume pẹ́ni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ ní àárọ̀ àjọ ẹ̀, bóyá dọ̀ọ́dọ̀ ló ń jẹ́.
Àwọn ẹni ìyà. Olófò ni, ẹlẹ́mìí èṣù.
Òótọ́ dẹ̀ ni o.
Ẹlẹ́mìíkẹ́mì.
Òótọ́ dẹ̀ ni o.
Oníranù. Ó lè jẹ́ bẹ́ẹ̀, àmọ́ bóyá Dọ̀kásì lẹ́ni yẹn ń jẹ́.
Obi grandchild tiẹ̀ ń sìn òbò mọ́lé, Ó wá ó ṣe ọmọ kan, ó bẹ̀rẹ̀ sí ní fẹnu àtẹ́lu ọmọ kan.
Ẹ lè imagine. Ó mọ sọ fún pé tó bá gbé ọmọ tiẹ̀ jáde, ọmọ ọmọ ẹ̀ jáde nǹkan.
Ó kàn dùn mí gbogbo yín pátápátá lè máa Ọlọ́run máa bẹ̀ṣẹ̀, ó máa bẹ̀ṣẹ̀ yín wò látòrí yín títí dórí àrọ́mọdọ́mọ yín.
Very useless human being.
Ẹ̀yin ìka burúkú yìí.
Oníranù ọ̀dẹ̀. Mo rò pé Pásítọ̀ Jerry ṣì máa padà ríran sí ẹ pé kán tì ẹ́ mọ́lé ni. Because oní ìdí ẹ̀.
Àṣebí ìpẹ́ àrọ́ ọmọ ọmọ ẹ. Àwọn ò ń ṣèkà, àwọn ò ń ṣòdòrò, àwọn ò ń sọ lórí burúkú bíi titi yín.
Àmì Azin, mami, azin, ṣáwọn kì í rí mi?
Ṣé àrọ́ ọmọ ẹ ni? Ṣé àrọ́ ọmọ ọmọ gbogbo yín ni?
Olóṣì, wèrè wèrè tá wèrè tá à ń wò láwò sunkún tó lórí burúkú ń wo rẹ̀ láwò rẹ́rìn.
Àwọn ò sọ lórí burúkú bíi ti
Sister Bosede, I can't bring you in.
Alára ní gbáraga.
Yeah.
Ìwọ kan tó rí bí kùkùté yìí, ó dàbí àlòkù àlòkù gí ọsàn.
Ó ṣẹ̀kẹ́ ó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ abímọ má tẹra.
Chai, ó bàjẹ́ o.
Ẹ mọ Ẹ mọ tí èèyàn téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ mọ̀ pé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lójú ẹ̀ máa rí. Olòṣì.
Tímútímú tọdúntọdún.
Olójú jóná, olójú jóná lẹ́gbẹ̀ẹ́ kan.
Aláyàwó àṣà Olóṣì, wèrè ló Mounjaro, ó wà lórí ìjókòó ń lo Mounjaro.
Adọ́kọjẹ.
Ibo ni Mounjaro ti fẹ́ ṣiṣẹ́? Wèrè, wèrè lose weight lórí ṣíà. Wèrè, you are so stupid. You are sitting down on the chair twenty four seven, you are losing weight.
Very stupid, very silly.
Ibo ló fẹ́ lose ẹ̀ sí? Báwo ni weight ti fẹ́ lose?
Èmi ò mọ.
Ẹsẹ̀ báyìí mọ́gidi mọ́gidi ní bí ẹrù wèrè. Olóṣì tó bá sọ ìbá ká ẹ lára dìde kó dúró lásán.
Ṣé nígbà tó bá lose weight lára, ṣé ó máa lose weight nídìí náà ni?
Useless human being. Èmi ò mọ, màámi, ọkọ rẹ̀ tiẹ̀ sú mi.
Àbí olòṣì, olórí burúkú, gbogbo ọ̀rá ti rọ́ sí lójú òbò, olórí ibú.
Danjuma,
Olòṣì.
Arìndìnẹ̀dá.
Àfàìmọ̀ gan tó jẹ́ pé nínú pampers yẹn gan, wọ́n yìí kọ́kọ́ fọwọ́ rọ́ gbogbo bí ibi ọ̀rá kun ẹ̀, wọ́n yìí kọ́kọ́ fọwọ́ rà sá sókè báyìí ni kán tó dé ọ̀nà kọ́nà àbí tán lọ lẹ́yìn ìgbà tó bá bọ́ pampers tán.
Wọ́n á kó sókè. Láyọ̀ àtàlàáfíà. Àní ẹ̀ tiẹ̀ understand mi. Màámi, nígbà tó ń pè nígbà tó ń ṣe Hakeem, Hakeem gan, Hakeem gan, nígbà tó ń ṣe Hakeem, tí oko bọ̀dá Hakeem bá wa lè eventually.
Olòṣì, olóòórùn.
Káwá àzún pé bọ̀dá Hakeem wá wọlé bóun tiẹ̀ fẹ́ wọlé tó ẹ̀, tó kó ti dìde. Ó wá kú bó ti fẹ́ tètè rí oko wọlé because wọ́n máa ní láti gbé ẹwọ́ bathroom kan tó. Ṣé o fẹ́ kọ́ kó infection ni? Ó stupid man. Ẹni tó ń dùn mí fún ni àǹtí Farida tí ò rò pé infection master lòún bá sọ̀rọ̀. Infection master lòún bá sọ̀rọ̀. Aláyé oró, aláyé tapa o. Ẹ mọ̀ pé mo ti lọ shop, mi ò rí.
Aláyé bí gúgúrú ṣàǹgíṣà.
Wọ́n ẹ̀ṣẹ̀ rí ni. Àmọ́ mi, ó máa ń dùn mí gan.
Ẹ ṣe gbogbo ẹ ṣe gbogbo lára náà.
Ó máa ń dùn mí gan tẹ́ máa ní Dorcas máa nà mí. Ẹ́ ṣé ẹ̀ ń ṣí eré ni?
Ẹ tiẹ̀ dúná, ẹ dúná,
Ẹ jẹ́ ká mú ẹ jẹ́ ká mú location.
Ẹ dúná, ẹ dúná sis.
Àní jẹ́ kí boss lady wá. Débi fúnra mi máa ń nà yín bí.
Ẹ dúná sis.
Pápásì dín ni máa fi lù yín.
Ẹ dúná sis, ẹ dúná.
Kí ni kí boss lady wá ṣe ń dáwà fẹ́ lù yín?
Ẹ dúná.
Tó bá bí yín da ẹyẹ àpàdé lójú ọlọ́mọ òtó. Ẹnì ṣó Nàìjíríà, ẹ má yẹ ká lura wá lóyìnbó. Ẹnì ṣó Nàìjíríà. Máa lù yín bí. Máa ń nà yín bí kẹ́ kú ni ẹni. Máa ń ànà sáré ni. Máa ń nà yín báyìí, wọ́n máa gbé ṣí àyín tẹ̀lé yín ni. Ẹ ti bàjẹ́ òṣì jù. Àwọn àgbàlagbà tó bá stupid bíi ti yín báyìí.
Àwọn èèyàn àwọn èèyàn àwọn èèyàn Àwọn èèyàn ò ní jẹ́ kó lù, wọn ò ní jẹ́ kó lù torí wọn ò ní
Wọ́n pààtì dín yín.
Àní nǹkan kan tó máa ń sọ tó máa ń pa mí lẹ́rìn òun ni ní kí ni ẹ fèmí àti Dorcas sílẹ̀.
Èmi á nà
Mo á wò pé kí ló fẹ́ sọ ju gbogbo orí ibú tó ń sọ lọ lórí show? Kí ló fẹ́ sọ ju gbogbo yẹn? Ẹ àmẹ́ni tó bí, ẹ máa gbọ́, àmẹ́ni ẹ dúná, àmẹ́ni tó bímọ fún, àmẹ́ni tó bímọ fún, àmẹ́ni pé ṣé ìyẹn lè bú?
Ẹni tó bímọ fún.
Ẹ
Màmá sì ń tẹ àǹtí Joyce mọ́lẹ̀ pé wá bó ṣe wà ébù tó yìí ò lè ṣe kinní iṣẹ́. Màmá ò sọ pé àǹtí Joyce ò lè sọ̀rọ̀. Wọ́n wò ó pé ha ó lè handle situation wèrè wèrè kan tí ò wà tó yẹ pé everything is not complete. Ó ti bara jẹ́, ó ti bòbò jẹ́. Wèrè yẹn tó yẹ pé tó bá mú báyìí, ó máa gbé akẹtẹ ẹ̀ báyìí ni ó máa sáré lọ ni. Wèrè yẹn wá sọ pé ẹ fẹ́ sí o, ẹ fẹ́mi àti Dorcas lẹ̀, èmi ni mo mọ̀ ọ́.
I am Alabike, how are you, sis?
I know how to handle her. Mo rò bó ń ṣí èrè.
Ẹ gbọ́, ẹ sísá Adé ń sọ̀rọ̀ kan sí pé ó sọ pé òun ò rí bàbá ọmọ.
Ẹ mo ní ṣojú nǹkan tó fẹ́ sọ ni ó ṣà ń wá bàbá ọmọ.
Bàbá àwọn ọmọ wo?
Èmi ẹ ti sọ pé ní yóò lọ́kọ, ẹ fi ilẹ̀ ẹ wo túlẹ̀ ń wá bàbá ọmọ ká.
Ṣé kìí ṣe bàbá ṣé kìí ṣe bàbá ọba ló ń wá? Ṣé
Ẹ
Ṣé bàbá ọmọ tí ẹ sọnù
bàbá ọba ló tún wá?
mo ti sọ fún ọmọ ní sperm donor ni, àbí ẹ̀yà ṣá.
ni?
Wèrè lélẹ́yìí o. Ṣé bó ní kùjé ló ti lóyún? Ó ń ṣí eré ní. Ṣé bó ní kùjé ló ti lóyún? Ó ń ṣí eré ní.
Àṣà lẹni tí bàbá ọmọ ẹ sọnù tó ń wá káàkiri
Yóò
Àbí o
tí ò rí.
notice pàmò yẹn jọ Haúsá ni.
àní sperm bank ni, ṣé yóò kí ń lọ gba sperm bank ni, sperm bank ni, àbí?
Wèrè lélẹ́yìí o.
Ó lọ sí Àwọn ọmọ tiẹ̀ tó ní bàbá ń bọ̀ làwọn bàbá wọn wà. Ń bọ̀ làwọn bàbá wọn wà.
Èmi ò máa mọ̀.
Táwọn bàbá wọn wà
Iṣẹ́ wèrè àwọn ẹlẹ́ni ti fẹ́rẹ́gẹ̀.
Àwọn olòṣì.
Wọn ò fẹ́ ṣiṣẹ́ dọjọ́ alẹ́. Àwọn pípù yẹn tó bá ń fáwọn lọ fẹ́ iṣẹ́ ọjọ́ alẹ́ ni, ẹrù ọjọ́ alẹ́ ni, umbrella ni tó bá dàsìkò ẹ̀rùn fún wọn.
In fact, umbrella ni o, tójò bá ti dá báyìí, ó ti dẹrù mọ́ wọn lọ́wọ́ nìyẹn.
Umbrella ni o, olòṣì. Ẹrù ni, ẹrù ni, wọ́n ní láti tètè kólẹ̀. Ẹrù ni o, wọn fẹ́ hà díẹ̀ mọ́ bùkátà. Aláyé oró, aláyé bàjẹ́, oníbàjẹ́ ẹ̀dá, olòṣì.
Olórí kéńké bíi kému ẹlẹ́wọ̀n.
A máa rìn kiri ní wèrè àfòmọ́.
Èwo tí ní kẹ́kọ̀ọ́
Bíbélì ti fi yín kọ́, ó ti fi yín kọ́, ó ti sọ pé ó ní kinní ní èèpo nínú àlìkámà.
Bẹ́ẹ̀ni.
Olòṣì. A máa fò kiri ní bí ẹyẹ ẹ̀gà. Gbogbo ibi tó bá ti ń jà nìkan lólórí burúkú ẹ̀ máa ń rí. Wèrè rí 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 orí kóra.
Ibẹ̀ ni ibẹ̀ ló ibẹ̀ ló máa pè sí. Ibẹ̀ ló máa pè sí.
Aláyé oró.
Olòṣì.
Ìwọ ló pè sọ́dọ̀. Ìwọ ló pè sọ́dọ̀.
Ó ti rò pin sórí wheelchair.
Olórí ibú yìí ló pè sọ́dọ̀, òun ló pè sọ́dọ̀ star girl. Olòṣì wá sọ̀rọ̀ ẹ̀ di godmother. Olófo, oníbàjẹ́, ó ṣẹnu pẹ́tẹpẹ́tẹ bí irú burúkú.
Ṣé mọ̀ pé mi ò tiẹ̀ follow gbogbo kinní wọn yẹn, mi ò follow ẹ̀.
Máa mi kò follow ẹ̀.
Ọlọ́run Mi ì follow ẹ̀.
Very useless human being.
Tí mo ṣẹnu jọ́ mẹ́ta yìí ni mo ṣẹ̀ wá wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan.
Ó ní yọ̀ǹda ẹ̀jẹ̀ lára pé wọ́n rush lọ sí hospital.
Can you imagine?
Olófo.
Ó ní kò sí tó kàn.
Ìwọ tó yẹ pé ìwọ tó yẹ kó wà lórí wheelchair. Kó máa kọ́ gbé ẹ sí home.
Àbí o Temi Johnson, can imagine.
Ìwọ tó yẹ kó ti wà ní home. Kó máa gbá abẹ́rẹ́ sí fún ẹ láàárọ̀.
Ó ní kò sí tó kàn.
Very wicked.
Kó máa fún ẹ ní ọ̀sán.
Nǹkan tó bí mi nínú gbogbo nǹkan tó ṣe nìyẹn pé ah wọ́n léèyàn pẹ̀jẹ̀ lára.
Béèrè lọ́wọ́ màámi. Ìwọ tó yẹ kó wà níbi tí màámi ti ń ṣiṣẹ́.
Ẹni tí ò gbádùn.
Màámi ò ṣe bóyá kí gẹ́ kí ó yẹ kí grandma yìí wà lọ́wọ́ lára àwọn client tẹ̀wọ́n máa handle.
Ó yẹ lára àwọn tí màá máa fún lábẹ́rẹ́ àtògùn. Ó lè fi ọmọ.
Very stupid woman. Ìwọ tó yẹ kó máa gba dosage àárọ̀, dosage ọ̀sán, dosage alẹ́, kó máa fi bọ́ǹsì lé. Olófo.
Ọmọ fi ṣíbí gbóúnjẹ sí lẹ́nu.
Olòṣì á ní I am preparing the sauce. Sauce mi máa ga jù wọ́n tó ń prepare sauce lọ. You are very stupid.
Olórí ibú
Èmi ò fi sọ̀rọ̀ o. Èmi ò ìsọ̀rọ̀ ogbó yàrá tí sọ́kọ́ ọmọ lásán bí I didn't say anything.
Èmi kò
Tí n bá ṣáná sí fóònù.
Èmi kò tí ì ṣe show. Èmi mi tí ì ṣe show.
Wàhálà ayé ayé àti abẹ ayé grandma abẹ máa tẹ̀ ní o. Wọ́n stupid now. Torí mi ò mọ̀ kan tó ń jó wọn lọ́wọ́ tí wọ́n fi jólẹ̀. Ẹ ti gbé ata ráìsì parí ni. Ẹ ń ṣi èrè.
Èmi kò tí ì ṣe show.
Ẹlẹ́ẹ̀ ti lọ gba ẹlẹ́ẹ̀ ti gba ṣọ́ọ̀bù.
Wàhálà mi tí ì ṣe show.
Olóṣì yín sì ń rí ẹ sì ń rí nǹkan tó ṣẹlẹ̀ lórí Facebook.
You can imagine.
Ah, ẹ stupid gan o. Ẹ wo ẹ stupid seriously.
Ó stupid gan, ó kọjá be careful.
Ẹ stupid gan, ẹ̀yin tó yẹ kẹ́ wà ní home. Tó yẹ kó wọ́n máa kí yín láàárọ̀, kó máa kí yín lọ́sàn-án. Kó máa kó yín jáde rọ̀lẹ́ kẹ́ máa take work.
Olórí burúkú ni.
Ó wá update. Ó wá update fún màmá.
Ẹ kì í sọ̀rọ̀.
Oníranù.
Ẹ̀yin tó yẹ kó máa take work pẹ̀lú ajá.
Yéèpà.
Ẹ ń ṣe eré ní.
Ó sínwín ni. Abe sínwín ni.
Ẹ̀yin tó yẹ kó máa fi tracker track yín kiri.
Ẹni torí ẹ̀ bàjẹ́. Ó lò sí.
Ẹ̀yin tó yẹ kó fi tracker sápò ẹ̀. Kó máa track yín kiri. Ẹ̀yin ló ń sọ̀rọ̀ lórí social media. Ẹ ń ṣe eré ní.
Olórí burúkú tó yẹ kí n máa bèrè lọ́wọ́ ẹ̀ pé, "Are you ready for your insulin? Are you ready for your medication?" Olóṣì. Let me know when you are ready. Olórí kórí ọmọ àlè. Do you want to go with them and play bingo? Olórí kórí.
Wọ́n lọ need malaria medication.
Ẹni ẹni tó yẹ kó máa tẹ̀lé káàkiri, kó máa mú ṣe work, kó máa mú lọ sí store.
Olórí kórí olóṣì.
Irú ẹ̀ náà wá ṣe bí èèyàn lórí social media, wá fi ẹ̀ ń grandma, fi ẹ̀ mọ́mì. Wèrè wo ló sọ ẹ́ di àbọ̀ ṣì èrè ní?
Inú ẹ̀ dùn.
Ìwọ tó yẹ kó fi tag sí lápò.
Ó ń sínwín ni. Ó yẹ kán fi tracker sí lẹ́sẹ̀.
Mr. TK.
Tó bá ti fẹ́ jáde,
Abe!
Mọ̀mí Aláyọ̀mẹ́ ẹ̀ tí ì sùn.
Àti Abe!
á lè ra ẹni.
Máa wọnú yín jáde o, èmi ò rán yín o, ẹ̀ ń ṣì èrè ni. Ta ló gúnyán fún yín tó ní kẹ́ lọ wá ṣọ́ọ̀ṣì sí?
Ó ń sínwín ni.
Ẹ ní fẹ́ gbádùn, mo rò bó rẹ́yìn sọpọlọ.
Ó sínwín ni.
Wèrè, irú yín tó yẹ kó máa ẹ̀yin tó yẹ kó máa take care, tẹ́ ń take care èèyàn láti Nàìjà. Máa ṣẹ́ ẹ máa ṣẹ́ kí ni? Hello baby. Ẹ tún ṣe owó disability yín, ẹ tún máa ná nàkúnà, ẹ fi rà pékeré. Orí yín ti bàjẹ́. Ẹ ń fowó disability rà pékeré.
Ẹni tó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé
Màámi, ẹni tó yẹ kẹ́ ẹ máa bèrè pé ṣó ti fẹ́ lóògùn àbí kò tí ì lò ó.
Ọlọ́run o.
Ah, wọ́n léèyàn ń ṣe kinní lábẹ́, wọ́n ní àmì wọ́n lẹ́jẹ̀ ń dá lára èèyàn olófo.
Yeah.
Network Ẹ̀hẹ̀, mo ti ń gbọ́ padà.
Òun sọ pé òun sọ pé ó pẹ́, òun sọ pé ó pẹ́ kó tẹ̀ kẹ́jẹ̀ tó ṣe kinní kan.
I tell you that ẹ wo minute tí mo gbọ́ dé.
The tí Dorcas bá ṣì ń gbé Tó bá sì ń gbé engineer, tó bá sì ń gbé Akeem, máa bá yé ìwọ tó yẹ kó máa béèrè pé, "Have you taken your medication this morning? Okay, walk down to the road."
Nǹkan tó máa ń sọ tó máa ń pa mí lẹ́rìn ni máa bá yé ẹ̀ jẹ́, máa mọ̀ pé kí ló ń bá jẹ́.
Máa bá yé ẹ̀jẹ̀. Ẹni tó ti bara jẹ́.
Á dẹ̀ máa lóhun abayé ẹ̀jẹ̀. Ẹni táyé ẹ̀ ti bàjẹ́ sórí iṣẹ́ àtò tún sọ pé òun abayé èèyàn jẹ́. Lórí tó lò.
Ah, thank God.
Ẹni táyé ẹ̀ ti bàjẹ́ sórí chair.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord.
Ayé ẹ̀ ti pín yẹ̀kẹ́, ayé ẹ̀ ti yẹ̀. Ayé ẹ̀ ti yẹ̀ sórí sórí àga.
Ẹ fẹ́ yẹ ayé àwọn tó kù tó wà labroad. Ẹ wá ní kó máa ṣẹ́ owó, kó máa ra kókò dídín.
Olórí kómò.
Olórí burúkú ni yín o.
Ẹ ṣé Ẹ tí ẹ gbọ́, ṣé irú tèmi, irú èmi sì máa wá pẹ̀lú gbogbo wàhálà, máa wá ra níbi tí àwọn Máa wá ra kókò díndín.
Màámi, ẹ máa ra kókò dídín. Màámi, ẹ máa ra plantain chips dídín.
Àṣà Àṣà ọ̀nà ọ̀hún. Àṣà.
Màámi, kí nìyẹn ò jọ yín lójú, kò dàbí nǹkan kan lójú yín.
Pé pé tí n bá dé Victory International African Store bíbá ẹ̀, ó yapa síbẹ̀ lóríṣiríṣi.
Ẹ máa rọ ní nylon.
Tí n bá dé Dreamcast lọ́dọ̀ wa bíbá ẹ̀, ó yapa lóríṣiríṣi.
Wèrè lèyí o.
Ó fẹ́ ráwọn oríṣiríṣi supplier tó ń supply wọn bíbá.
Wèrè wá ní kó máa ayábẹ̀ ti bàjẹ́.
Ew.
O fẹ́ tì torí kò fẹ́ bá èèyàn tó bú ìyá ẹ̀ jà. O fẹ́ bá ayé ẹni tó ní ọmọ mẹ́fà lọ́wọ́ jẹ́. O bá ilé ayé àtọ̀nù ẹ̀jẹ̀ tán bá ṣáà ti bí ìyá ẹ̀ dá. Ìwọ sọ pé ò ṣe mọ́, kó wá òbí ilé ayé ẹ̀ bí mo ṣe máa ẹ́ńtà ẹ̀. Wàhálà ẹ̀ máa ẹ́ńtà ní láìpù ẹni. Màá gbá ilé, màá gbá ihò bí ẹ̀ jáde ní straight. Wọ́n bí ẹ̀ dá. Ìjọ tá a bá ń gbé àwọn ọmọ yẹn jáde yunifásitì.
A máa wọlé sí ìyá ẹ lára.
Ìjọba bá gbọ́ àwọn ọmọ yẹn jáde yunifásitì, ìjọ yẹn ló tó bọ́. Kò ń ṣe mẹ́fà o, méje làwọn ọmọ yẹn o. Wọ́n ní kan náà tún wà tó jẹ́ pé wọ́n adopt. Méje wọn bí ẹ dá abè.
Ẹmọ tó Ẹmọ tó pa mí lẹ́rìn jù nínú show ẹ̀ yìí náà tí mo gbọ́.
Kò ló ṣe mọ́.
Ó ní, "Màmá, mo ṣì ń bọ̀ wá sọ́dọ̀ títí. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ sọ̀rọ̀ sí lẹ́yìn. Ìyá Alájẹ, Hakeem, Dorcas àti màmá.
Ní kíni?
Màmá ni màá sọ last."
Ẹ̀mí ni ẹ̀mí tí gbọ́délé.
Àìtí ìgbọ́ kankan. Bẹ́ẹ̀ minute 45 la ṣì wá. Ó sì dé minute.
Ẹ jẹ́ abọ́lẹ̀. Màámi, ẹ jẹ́ la máa fetí kọ̀rọ̀.
Irọ́.
Ẹ̀rọ ẹyẹ yẹn fèmí lẹ̀, mi ò tí ì sọ kankan o.
Ẹ gbé lọ sọ́dọ̀.
Èmi ò sọ̀rọ̀ o.
Ẹ gbé lọ sọ́dọ̀.
Gbogbo sọ̀rọ̀ báyìí nìsín, warming up ni o.
Ó ti pẹ́ tó ti rẹ́ engagement lórí page.
Wọn bí ẹ̀dá kó kú o, ó gbọ́dọ̀ lọ o.
Á ti rò náà pé ọ̀nà wo lòun fẹ́ gbé gbà? Ọgbọ́n wo lòun fẹ́ dá?
Wọ́n àǹtí Abẹ, grandma, wọn ò tí ì bí ìyá yín dákẹ́ dákẹ́.
Mọ́mí Ọmọlára àtúnṣe, how are you, ma?
Wọn ò tí ì bí yín dákẹ́ ẹ kú.
Ṣé wàá pa?
Ẹ máa kú kẹ̀, ẹ̀yin tó yẹ pé kókókó lára yín gbọ́dọ̀ lé.
Mọ́mí rẹ̀ mi nọ́mà.
Ẹ máa fi máa gbọ́ ọ̀rọ̀.
Ó kú tì.
Ó kú tì gidi ni yín.
Ọ̀rọ̀ àárò tí ẹ tí gbọ́rọ̀ lẹ́yìn kétí ẹ kọ́kọ́ di.
Ọ̀rọ̀ kójú ẹ ń ṣì Exactly.
Kétí ẹ di kójú ẹ fọ́ kálàáfíà wá dé sí ẹ. Ìwọ wàá lò ní wàá lò béèrè tó bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ máa gbọ́, ẹ gbọ́dọ̀ máa Exactly.
Yeah.
Wúwo olóṣù nígbà tó kì í ṣe pa Ọlọ́run. Ẹ̀yin lè forgive ẹ ní
Mọ́mí Dúpẹ́ Oṣé Ọlọ́run, love you, ma. You're welcome, ma.
Ó tiẹ̀ ti máa ó ti di gbogbo gbà ẹ̀.
As in,
Mi lè forgive ẹ̀. Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run.
Honestly, Temi Johnson, she will soon fight the lady. Wọ́n máa wòran.
As in,
Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run.
Àwọn ṣé a ti sọ pé Rufus Abbey gbọ́dọ̀ ó gbọ́dọ̀ kọ́lé fún Farida o, Mọ́mí Dúpẹ́, ó gbọ́dọ̀ kọ́lé fún Farida, wọn bí dá kó má kọ́.
PA ni.
Kọ́lé fún o.
Wọn kò ní kọ́ kí ni.
Ó kọ́lé fún o.
Wọn ò bí dá.
Ẹni wọn bí da kó má kọ́lé fún.
Wọn ò bí dá. Ó ti gba project, ó ti hàn tó fẹ́ dà.
Wọn tí bí ìyá ẹ̀. Wọ́n ò tí ì bí ẹ dá kẹ́ ẹ stop láti máa order pékeré láti abroad. Tó bá bí ẹ dá kó ṣe one off. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀, oṣooṣù, o gbọ́dọ̀ máa order ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóṣì aláyé oró. Nígbà tí ẹ máa play ẹ lọ. Tí bá túbọ̀
Ẹ máa play irọ́, mo fẹ́ lọ sùn. Ta ló fẹ́ play ẹ̀? Yẹ́yẹ́ wá sórí platform yìí. Ṣé wọ́n lọ play ẹ̀? Ẹ yà play ẹ̀ tó bá tó láti 6 to 12. I need to do one or two things. Then yeah, as we stopped at I think 40, 48 minutes. So let's see if I'm chance tomorrow, we can continue tomorrow. But if not, maybe Sister Omolola. Sister Omolola will continue from 48 minutes on her page. Mo ṣì ní kí rọra máa ṣe good girl ni o. Àgbà Sister Omolola wá break table pé ẹ jọ̀ọ́, ẹ gbé good girl sọ́hùn. Àwọn àti Sister gbé body ló bú yín o. Àǹtí mi àmì Rufus gbé body. Mummy gbé body àti Sister Ọmọlọ́lá àwọn ló bú yín. Ọmọlọ́lá ti yà máa. Ọmọlọ́lá ti yà máa. Yéè Ọlọ́run o. Yéè Ọlọ́run ẹlẹ́dàá mi lè rẹ́rìn. Yeah, tomorrow. Yeah, this is what we do, please. Ẹ jẹ́ ká máa lọ ilé ká lọ sùn.
Everybody ní láti sùn. Tó bá ti dọ̀la, I'll try and chat Sister Molola. If she will be the one, if she's the one to take the show from 48 minutes, then I'll update on my wall. Then we'll go to our wall to enjoy the remaining of the remaining. If not, I'll be the one to handle it. But whichever sha, over dollar, I'll party. I hope you enjoyed the little show. This is a donation for you. We don't do fracas, okay? This is 2026. Where kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan téèyàn bá lóun ń wá, ó bá kọlẹ̀kùn, á ṣílẹ̀kùn fún. They come inside and sit down. Come and enjoy the show. Enjoy yourself. Do you get? Ẹ̀yin lè máa continue. That's just it. Ṣe pé jẹ́jẹ́ lóníkálukú ṣe nǹkan lórí social media. But I just feel, Rufus Abe, you need to hit your stress. Clear your mind. It's not worth it. You see, first lady ò tí ṣe show. Ṣe rí pé bọ́dí àtọmọlọ́lá. Wọ́n bá descend. Tó bá descend lé lórí. Wọ́n fẹ́ lá. Wọ́n á ní kí ló dé tó ṣe yìí fún? Kí ló ṣe yìí fún ni o? It's not worth it, jàre ẹ̀yin èèyàn. But so far so good, ṣá. She has been able to let us know pé she is the godmother fún Farida. Now she and Farida dey talk 2-4. So to those people saying Farida is not talking to bloggers, mo lérò pé ti fetí ara yín gbọ́. Godmother ti sọ pé òun àti ẹ̀ pàdípàdí àwọn ń sọ̀rọ̀ dáadáa. But it's a pity. I don't know why she snatched the project from Stargirl. I really do not understand. I really do not understand. Because let's give great credit to Stargirl. She started this awareness. And then boom, àfi bá ṣe ń gbọ́ àwọn méjì ní main supporter, removing Stargirl out of it, which is not nice. Rufus Abe, it is not, not nice. Okay, maybe tomorrow then we'll start from 48 minutes on my page. I'll tell Sister Molola so that we can anchor it together. We'll do that, okay? So tomorrow, ẹ jẹ́ ká pàdé lọ́la. Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á sùn re. Please don't forget to go for checkup. It's very important. All right. And if you're on the plus side, ẹ rọra ṣe stress o. Ànírógun heart attack lójijì. Àdẹ̀nírógun ìjà blood pressure. Then diabetes, please. Ensure you check your blood sugar. All right. Ọlọ́run á wà pẹ̀lú wa. Sincere apologies to you. Ẹ má bínú, mo máa need láti cut it. Time ti lọ. I need to do one or two things, all right? Thank you. So please do not forget GEC Cosmetics, okay? For your skincare products and also for your fabrics. Aṣọ ẹbí fabrics, wedding, whatever get together you want to do and you want to pick 5, 10, 20, 50 people, contact GEC Fabrics, okay? Skincare, contact GEC Cosmetics, all right? So God bless you. I see you tomorrow. Good night. Bye-bye.